Ànábì wa olówó Èkó MS Baba salala alewa salam, kíkẹ́ àtọ́là kó máa bá yín àtàwọn àti ìdílé yín. Òun ló wá ń sọ, ẹ mọ̀ pé àwọn àyà yẹn ń gbà yẹn tó jẹ́ pé tó bá ń kà báyìí, wọ́n á máa ní ó yá o, a fẹ́ sòkú, ó yá, ẹ jẹ́ akakúlò aláwò, a fẹ́ pẹran, ẹ a máa pẹran o. Ibì míì gan tó ti ń ṣe wedding bíi Quran 33:53, ibi tànàbì ti ń sọ pé wọn kìíní tó bá fẹ́ wá jẹun léwu, wọ́n lè ka níbi tó ti ń ṣe wedding. Ìgbà tó jẹ́ pé ẹ̀ mọ tó ń sọ Arabic ló fi ń sọ, gbogbo yín ẹ máa tẹ́wọ́, ẹ máa ṣe àmì yasulu láì àbí báwọn náà ṣe máa ń sọ. Ẹni tó ń ṣe Muslim gan, òun náà tún máa fọwọ́, tún máa ṣàmì because ó believe pé àwọn ń gbàdúrà. Bọ̀ irú ẹ̀ ò wáyé mọ́ báyìí sí. Tó bá ṣe ń sọ̀rọ̀ kan nínú Kùránì, níbo ló ti kà á? Níbo láyàwó ni? Thank God, MS bàbá wọn máa ń bá wa ṣe àwọn short short video kan táwọn àfáà kan máa bọ́ta ẹ, tó bá kí kinní kan méje, tó bá ṣe kinní kan, at the end of the day, gbà tó wá máa kà tó wà ń bẹ̀ síta, kò mú kò mọ́pọlọ dání. Wàá sọ pé òun kálukú lọ aláwọ̀ fún òkú ẹ, bàbá ẹ tó ń sọ pé òun respect, gbogbo ohun tó ń sọ ò tiẹ̀ jọmọ́rọ̀ òkú, kò tiẹ̀ jọmọ́ pa òkú tó kù yìí o, kó bá wa dẹlẹ̀ fún, kò sírú ẹ̀, àfi lè tán bá sọ ń Yorùbá nìkan. So wọ́n dẹ̀ tí and these people, they have been feeding on our ignorance, on people's ignorance for long. So òun lẹ ṣe rí i pé òun ó ń jẹ́ ó ń ta wọ́n lára, àti pé tẹ bá rí i pé àwọn tó ń jáde wá sọ̀rọ̀ yìí, àwọn young young àfà tó jẹ́ pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ ṣe tán, wọ́n fẹ́ máa cash out. Wọ́n wá rí i pé à ṣé ìgbà tẹ́mi fẹ́ máa cash out lẹ wá fẹ́ gbọ́n? Ṣé ń get mi, ìyá mi? Ẹ mọ̀ pé ó dàbí pé kẹ́ ti máa ṣe kán ti máa ṣe nǹkan, kọ́wọn èèyàn ti máa mú jẹ, kó wá dìgbà tó bá dorí tiyín, kọ́wọn èèyàn wá kọ́ wá fẹ́ cancel nǹkan yẹn, mọ̀ pé ó máa dùn yín pa à wọ́n ti ń ṣe nǹkan yìí láti jọ ìnà, ó ṣe jẹ́ gbà tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe lẹ wá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. So nísìnyí, àwọn young young àfà tán ṣẹ̀ jáde tán fẹ́ máa jókòó àfà, ó wá ń dàbí pé à time láti káwa náà jẹ àwọn bíi àwọn àgbààfà, àwọn táwọn náà ti jẹ lọ, torí tẹ bá rọwọn àgbààfà yẹn, wọn ò ní bọ́ọ̀tà wá debate bí kan wò pé àwa ti kúkú jẹ níta ní jẹ, wọn ti míì ti kọ́lé nu wọn, èmi ti ṣe 30 years, èmi ti ṣe 20 years. Bọ́ ẹ̀rọ wọn tán ṣe ìbẹ̀rẹ̀ yìí ló ń ká lára, torí bẹ́ẹ̀ lọ́n ṣe sọ pé ẹ MS kọ́ wá bá wọn debate, kó wá defend. Báwo lẹ ṣe sọ pé kọ́mọ Yorùbá wá máa defend ìlú ẹ̀, tí ó ní kó wá máa ṣe ọmọ, kó ní kó wá jẹ́ ọmọ Yorùbá, tí ó sọ fọ́mọ Ìgbò pé ó dandan ni kó wá máa ṣẹ̀ṣẹ̀ ṣe àbí kó wá jẹ́ Yorùbá? You are Yorùbá like me, then I don't need to force pé kó wá ṣe nǹkan kan náà. Ìwọ ló gbé nǹkan tí another thing wá, so ní tó gbé wá yẹn, mo ní right láti béèrè lọ́wọ́ yẹn pé báwo ni nǹkan yìí ṣe jẹ́. Tó bá ń polówó nǹkan fún mi, mo ní láti béèrè specification pé ok, kí ni àwọn nǹkan yìí, kí ni tó wà ń bẹ̀, àti pé in future báwo ló máa ṣe benefit wa. So n tí à ń sọ nìyẹn tọ́wọ́n ń rò pé bóyá kínní ẹ̀yin lẹ́gbẹ́sìn wa, ẹ wá sọ àǹfààní tó máa ta máa jẹ́ ń bẹ̀ fún wa. Kò sí dáhùn kankan tí bàbá wa MS fẹ́ dá anybody lóhùn pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tó bá fẹ́ béèrè nípa ilẹ̀ Yorùbá, lọ sí ìdílé ẹ, lọ máa question lórí ẹbí yín pé why tó ń ṣe nǹkan báyìí. Bọ́ ní tó gbé ń tẹ́ gbé wá tó jẹ́ Islam yẹn, ẹ gbọ́dọ̀ wá ṣàlàyé fún wa bó ṣe jẹ́ pé a gbọ́dọ̀ gbà á, bó ṣe jẹ́ pé ó wúlò fún wa, tó jẹ́ pé ó wúlò fún wa nílẹ̀ Yorùbá, tá a fi lè sọ pé yes, kíní yìí ò ká wá pa àṣà àti ìṣe tiwa tì, ká wá sọ pé ti Lárúbáwá ló kàn. Because tẹ́lẹ̀ mi máa ń wò pé bóyá àwọn òwe yẹn ni àwọn bàbá wa ṣe rí ọmọlúwàbí, bọ̀ ìgbà tí mo wá jókòó, mo wò pa béèyàn bá tiẹ̀ máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là ń wò. Àwọn wèrè táwọn tó ń sọ pé àwọn lọ́kọ́ wa ń wà tó da yìí, ibi tó ń ti gbẹ́sìn wá, wáì tí ìwà yẹn, wáì tí ìwé yìí kò ti jẹ́ kán jẹ́yàn gidi, wáì tó jẹ́ pé pẹ̀lú pé ọ̀dọ̀ wọn ló ti wá gan, ọ̀dọ̀ wọn ìwà wọn ló burú jù. Àti Christianity náà, ẹ lè dárúkọ Jésù lásán ní kí lorúkọ ẹ ní Israel, wọ́n máa mọ́ ènìyàn ní tó bá lóun lọ ń preach ń ta. But mo wá realize pé gbogbo ìwà gidi tá à ń wù tó jẹ́ pé anywhere in the world tọmọ Yorùbá bá wà, ẹ̀ kí ń gbọ́ pé ó ń jà àbí wọ́n ń fa wàhálà ń bẹ̀. Mo wá rí i pé àwọn forefathers wa tá à ń tẹnu àbùkù ìlú yìí, àwọn náà ti pilẹ̀ sílẹ̀. In fact, ẹ̀sìn ń dé ló wá ba gbogbo nǹkan jẹ́ mọ́ wọn lára. So àáfàá tó bá wò pé bóyá òun fẹ́ wá ṣe kinní kan, kó wá defend ẹ̀sìn ẹ̀. Wọn ò dẹ̀ ní débì báyìí sìn, ẹ máa rí wọn, wọn ò ní débi. Ọ̀gá wọn wà ń bí, ọkọ̀ ìyá wọn.
Ọkọ Muhammed, ọkọ Allah wà ń bí, wọn ò ní débí. Wọ́n gbà tán gbọ́n. Tó bá jẹ́ mi náà ńkọ́, màá wá disgrace ara mi. Látijọ́ yìí ń sìn àti bóyá for like 4 or one week ń sìn ẹ, Sheikh Ọ̀yànṣì ló ń fún àwọn àfáà jẹ everyday o. Àwọn MS àti olówó Èkó, wọn ò tí ì sọ nǹkan kan o. Ńgbà tẹ́ ẹ̀ tí lè win ní Sheikh lásán, Sheikh Manyashi obìnrin, ẹ̀ tí lè win ẹ̀ nínú kẹjọ sọ̀rọ̀, ẹ̀yin lẹ wá fẹ́ win ní odidi odidi ànábì wa. Ìkọjá àyè burúkú. Àdúrà mi ni pé debate tó ń sọ pé on the 30 yẹn, kọ́lọ̀ ń jẹ́ ọ bọ́ sí i. Àwọn people yìí á máa sunkún o, customer á lọ o. Eléyìí tó sọ pé òun òbòròró tó ń lo cream yẹn, eléyìí tó ń lo cream yẹn, ńgbà tó bá yẹ pé bóyá tẹ́lẹ̀ ó ti ń réyàn bíi 500, ó ń réyàn bíi 200 tó ń lọ Mẹ́kà, ńgbà tó ń bá wọ 30 àbí 25, ibẹ̀ ló ti máa mọ̀ pé nǹkan bá òun. Ẹ wo, á kàn wọ́n lára. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ ṣé gan.
Thank you. Ta ló fẹ́ sọ̀rọ̀? Àbí ṣé ká continue? Ta ló ní nǹkan tó fẹ́ sọ? Ìwọ tó bá dẹ̀ fẹ́ defend nǹkan tí mò ń sọ yìí náà, ó lè wá sókè o. Bóyá mo tẹ̀lé ti torí ẹ̀ gan kíní mi, mo fẹ́ padà sínú ẹ̀sìn Islam. Mo lè torí ẹ̀ kí n sọ pé o mo fẹ́ pẹ̀lú ẹ̀rí tó dájú pé òkè mo fẹ́ padà sínú ẹ̀sìn Islam. Wọn ò ní bọ́tà.
Ẹ kálẹ́.
Àfi èpè yìí náà ni, èpè ní
Ẹ kálẹ́.
Èpè yìí wọ́n mọ̀ ṣẹ́. Ẹ kálẹ́, Alexandra.
Yes sir. Yes ma, ẹ kúṣẹ́ látàárọ̀.
Ẹ káàbọ̀. Ẹ ṣé.
Èmi kàn fẹ́ béèrè question kan ni o.
Okay.
Mo dẹ̀ fẹ́ kí ẹ tàn mọ́lẹ̀ sí i. Ọlọ́run ní kúrú làákàyè yín.
Àmín.
Kí ló dé tí àwọn bàbá wa ò jáde defend ẹ̀sìn burúkú yìí? Because mò ń wo wípé kò yẹ kí á tiẹ̀ lè bá ń titi wa. Ká láwọn bàbá yẹn jáde ńgbà yẹn, wọ́n ti against ẹ̀ wípé ẹ̀sìn yìí ẹ̀sìn burúkú ni. Cause mo rántí pé wọ́n máa ń pè ní ẹ̀sìn ìmọ̀le. Meanwhile pé ìmọ̀ tó le. So question tí mi fẹ́ béèrè ni, why táwọn bàbá wa wọn ò ṣe àwọn nǹkan táwa ṣe yìí, tí wọn ò jáde sí wọn lẹ́nu tán báwa ṣe ń jáde tán pé ẹ̀sìn yìí ẹ gbé kúrò ńlẹ̀ Yorùbá? Kò sáwọn ò kí ń ka gbogbo àwọn nǹkan tí àwọn MS bàbá olówó Èkó gbogbo ẹ̀, ṣé àwọn ò kí ń rí kà ní? Àti wípé kí ló dé táwọn àáfàá yìí ò kí ń ka gbogbo àwọn nǹkan yìí síta, tó ṣe pé ibi tí ò bá nítumọ̀ nínú ẹ̀ náà máa ń kà?
Wọn ò ní rí customer mọ́.
So question tí mo fẹ́ béèrè nìyẹn.
Iléeṣẹ́ wọn pọ̀jù dé ni.
Mummy Gold, question tí mo fẹ́ béèrè nìyẹn.
Okay. Ẹ káàbọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí kẹ́ ní complain? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, yes ní comment section. Tẹ́ ṣe wà yìí, tẹ́ bá ní complain tó ṣe yí pé fake ẹ̀ òun lẹ̀ ń produce nǹkan bí ń sìn báyìí, malt, ẹ̀yin wá ń produce fake malt, tó dẹ̀ ṣe yí pé bẹ́ẹ̀ ṣe ń produce ẹ̀ yẹn, ẹ lówó, ẹ ní ipò, ẹ lẹ́sẹ̀, ẹ dẹ̀ ní ẹ ní access sí NAFDAC, wọ́n dẹ̀ stamp yín. Àwọn tó wá ń jẹ́ original, wọ́n wá rí wípé ah, fake yìí ó mà ti fẹ́ gbalé gbọ̀nà mọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀ pé ẹ̀dẹ̀ lẹ́sẹ̀, ẹ ti rìn, ẹ ti mọ̀yàn nínú pé ẹ̀ ń produce fake, ẹ ti understand. But torí pé nígbà náà lọ́hùn-ún, àwọn tó ń produce original, àwọn yìí ò mọ̀ wípé alákòóbá kan ó lè wá tá sọ wípé òun produce fake, àwọn rẹpẹ̀tì. Ẹ máa logic tí mo fi ẹ máa gbádùn ẹ o.
Yes ma, mo understand.
Pé Ó èèyàn kan lè padà wá tó máa produce fake, àwọn yẹn jókòó, wọn sọ kankan, but ẹ̀yin tẹ́ wá ń produce fake yìí, I mean, ẹ̀yin ti gbọ̀nà gboko. Ṣé wá rí ìgbà tí àwọn original ìtàn fẹ́ wá gbọ̀nà mọ́ yín lọ́wọ́, táwọn èèyàn ti mọ̀ wípé "Ah, ìmúkúmu ni bọ̀bọ́ yìí ń tà fún wa o," but torí pé ẹ mọ̀yàn, torí pé ẹ ní ẹ mọ̀ Ẹ̀yin náà ní ẹ ní jáde pé ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Ṣé ẹ understand? Ṣé ẹ ní jáde bẹ́ẹ̀?
Máa jáde.
Bó ṣe rí nìyẹn.
Thanks so much. Thanks so much.
Bó ṣe rí nìyẹn.
Arówójọbẹ̀, ẹ̀ka lẹ́mú kí gbogbo lé.
Àti pé ṣe wá rí nígbà tá à ń sọ yìí.
Arówójọbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé Sheikh Oyansh mú kí gbogbo lé.
Ẹ jẹ́ kó send, ẹ kẹ́nìyẹn send request. Kí lorúkọ wọn? Kí lorúkọ ẹnìyẹn? Olówó Èkó.
Oyansh Sheikh.
Ẹ jọ̀ọ́, kẹ́nìyẹn comment, má gbẹ́ nìyẹn. Tẹ́nìyẹn bá comment, má tà má gbẹ́ nìyẹn. Àwọn èèyàn ti send request. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ drop mi báyẹn. Mo ti understand àwọn nǹkan tẹ́ ń sọ báyẹn. So kẹ́lómi náà tún lè sọ̀rọ̀ sàmà. Thanks so much. I really appreciate you.
Bọ̀ ẹ gbádùn nǹkan, ẹ gbádùn nǹkan tí mo sọ fún yín, àbí?
Exactly, ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi.
Òun ni pé bó ṣe wà gbogbo nìyẹn dà pé onílé ti dé láti gbalé ẹ̀.
Thanks so much.
Àwa ọmọ Yorùbá dáadáa, ẹ jẹ́ ká gbalé wa lọ. Bó ṣe rí nìyẹn.
I understand. Then mo fẹ́ add eléyìí sí i.
Thank you.
Ṣẹ́rí, ó máa tó stage kan táwọn ẹrú yìí máa fẹ́ máa bá wa jà physical. Honestly speaking, ṣe cause ojú àwọn èèyàn ti ń là. Gbogbo irọ́ tí wọ́n ń pa yìí, àṣírí ti tú. Honestly speaking, ẹ máa rí nísìnyìí pé wọ́n máa fẹ́ sọ ọ́ di ìjà, bí ìjà ẹ̀sìn àbí nǹkan kan. So káwa Káwa ọmọ Yorùbá nílé lóko, káwa náà padà sílé.
Ó ti dìjà náà tẹ́lẹ̀.
Nǹkan tó bá tá a bá mọ̀ pé ó ní agbára nú táwa náà lè ṣe, káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Òun ni mo ní kí n add ma. Thanks so much.
Thank you. You are welcome. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Shake your hands. Ẹ kalẹ̀, ṣé dáadáa lẹ wà? Thank you.
Máa rá àwọn platform by, especially tó bá ti di àwọn Yorùbá people mi, because ó show pé a ti ń jí, a ti ń jí. Ẹ̀sìn tó mú wá fún wa, ẹ̀sìn jagunjagun, ẹ̀sìn gbàyàwó lọ́wọ́ ọmọ, ẹ̀sìn lùyàwó rẹ̀, ẹ̀sìn bọ́mọdé sùn, ẹ̀sìn kẹkẹrúkẹ má bàa sùn, àfẹ́ nílẹ̀ wa. A ti ń sọ, àdèmà sọ, we want humanity la fẹ́, àfẹ́ division. Inú Mr. Ojo, ẹ jọ̀ọ́, ṣàṣẹ lè bá wa mute, echo yẹn ń disturb. Ó dùn, ó dùn, mo wá taste ẹ̀, ó wá ń sáwà. Ẹ̀yin dẹ̀ sì fẹ́ maintain pé ó dùn. Nǹkan tó ń ṣe nìyẹn. So gbogbo sheik, gbogbo alpha, ìyàwó yín ti dé, customer wọn ni mí, gbogbo wọn báyìí, customer wọn ni mí. So mo ń invite, mo ń challenge every single one of them. Tó bá jẹ́ 1,000 army lẹ́ máa gbé wá, ẹ gbé wá. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nǹkan tó wà nínú ìwé, ẹ jẹ́ á wo nǹkan tí Allah ń bá wa sọ. Ṣé tìfẹ́ ni? Ṣé ti hatred ni? Ẹ jẹ́ á figure it out. And mi mama wọ́n ṣe léni tànà bí àti sahaba ẹ̀ ò ṣe ṣọ́gbógun, wọ́n jogun, ṣọ́kọ́ ẹrú, wọ́n kó ẹrú. Ẹ wo bó ṣe kidnap àwọn girls yẹn. So àwọn ló ń àwọn gangan ló ń tẹ̀lé ànábì, àwọn ni true Muslim ṣe get.
Ẹ jẹ́ ká tap. Ẹ jẹ́ ká tap.
So a fẹ́ ìwà ìdọ̀tí nínú ilẹ̀ wa. Thank you, mama. Màá dá kẹ́kẹ́ lómi sọ̀rọ̀ for now.
Yeah. God bless you. Ẹ̀yin, wọ́n ti máa gbógun tì yín gan o. Shake your yansh. Wọ́n ti máa gbógun tì yín gan o.
The past 4 years going to 5 years, a lè handle wọn bá ṣe ń ṣe nìyẹn.
Wow. So ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló lọ́rọ̀ tó fẹ́ sọ?
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ̀.
Yes ma, ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ mi?
Network yín wà òkè.
Ok, although north lèmi dàgbà sí, mo dẹ̀ lò at least 30 years ní north. So gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń jáde tí gbogbo àwọn èèyàn ń sọ, tòótọ́ ni. And tẹ́lẹ̀tẹ́lẹ̀, there was a time tí mo lọ sí orí page MS Baba tí mo sọ̀rọ̀, but later Ẹ bóyá nítorí pé ibi tí mo dàgbà sí or something, mo wá gbé page mi gan sí private, gbogbo àwọn kìíní yẹn bọ́. Mo kàn wá jí lọ́jọ́ kan pé ọjọ́ wo náà ni a fẹ́ gba ilẹ̀ Yorùbá yìí?
Ọjọ́ wo náà ni a fẹ́ gba ilẹ̀ Yorùbá yìí? Ọjọ́ wo náà ni ìbẹ̀rù yẹn náà fẹ́ dé? Because tí máa ń sọ Sharia part one, part two àti Miss World tí wọ́n jà ń Kaduna, àtogun kan tí wọ́n tún jà ń Kaduna, Zango Kataf, mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jà, kò sílẹ̀ tí mi ò ti bá wọn partake ń bẹ̀. But one thing tí mo kàn fẹ́ sọ ni wípé àwọn Muslim yìí tó wà nílẹ̀ Yorùbá, wọ́n kàn ń cover irọ́ ni, nítorí pé kò sí Sharia nílẹ̀ Yorùbá. Tí jihad bá ṣẹlẹ̀ lọ́la, I am saying it categorically that 99% of the Muslim in ilẹ̀ Yorùbá ni wọ́n á partake in kìíní yẹn. They might not partake physically because àwọn tó wà nílẹ̀ Haúsá náà, àwọn míì lára wọn, wọn kì í partake physically, but wọ́n lè sọ pé, ah, ìwọ tó bá gbé orí pastor kan wá, bóyá 50,000, ìwọ tó bá gbé orí Christian kan wá, 10,000. So they support it with their property and with their money, ọ̀dọ́ ẹ̀ níbí wọn physically ń bẹ̀. So ọjọ́ wo ṣé irú kìíní ta fẹ́ kó wá sílẹ̀ Yorùbá nìyẹn? Because I grew up, I speak the language fluently, I speak Hausa fluently because I was born and brought up in the north. But ìgbà yẹn táwa wà ń bẹ, àwa ò mọ gbogbo àwọn kinní yẹn. Ìsìnlọkàn mi ẹ̀ṣẹ̀ wa ń sọ pé ilẹ̀ ni, ilẹ̀ ni, because táwa wà nígbà tí gbogbo gbàtà wà ń Kaduna yẹn gan, wọ́n á máa sọ fún wa pé ku fita ku jẹ́ ku yi jihadi, ẹ jẹ́ Christian o, ẹ jẹ́ Muslim o, kò sí nǹkan tó kàn wọ́n as long as àwa find ara wa láàrin wọn gbà yẹn. So we were Christian in their midst, but they were using us against, because ìlú yẹn divide ni. Tẹ́yìn tẹ́ bá jẹ́ Christian, tẹ́ bá wà láàrin wọn gbà yẹn, wọ́n á lò yín kẹ́ face àwọn ọmọ ìyá yín. Ẹ̀yin náà kó síwájú, àwa náà máa ń kó síwájú gbà yẹn, so that táwọn yẹn bá pa yín, good, tí wọ́n bá dẹ̀ pa yín náà. So but ṣe mọ̀, so a lot of things, ṣé gbogbo nǹkan tá a fẹ́ kó wá sílẹ̀ Yorùbá nìyẹn? And the main thing they are using against us is the fear factors. Mo sọ pé ọjọ́ tí mo sọ̀rọ̀ lásán, I have to go and private, mo lọ gbé account mi sí private. So I was just scared that, ah, this is what I've been 30 years I've been with these people, I know how they operate, I know their system of operating, but the main thing is fear. Tí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tí a bá lè kúrò nínú fear yẹn. Mo kàn wá dìde pé ọjọ́ wo mo fẹ́ ṣe dà. Then I went back and put my account in, mo ṣẹ̀ wá lọ open account mi ni pé, ah, ọjọ́ wo la fẹ́, tí gbogbo wa bá ń bẹ̀rù, tá a bá ń bẹ̀rù, ọjọ́ wo gan la fẹ́ gbalẹ̀ wa padà? Because these people, their aim, I can say aim is to claim that land. Ilẹ̀ Yorùbá kò dẹ̀ sílẹ̀ ní the whole world. Although I've travelled wide and this, ní the whole world, kò sílẹ̀ tó dàbí ilẹ̀ Yorùbá. Kò sí ilẹ̀ tó dàbí ilẹ̀ Yorùbá ní the whole world. And àwọn náà máa ń sọ, even àwọn Haúsá gan tó wà láàrin wa, ó mo fi máa ń sọ fáwọn èèyàn pé kì í ṣe pé àfẹ́ máa ṣe oore, but àwọn àlùmọ́njìrì, àwọn Haúsá tí wọ́n máa ń tọrọ owó nílẹ̀ wa, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe fẹ́ máa fún wọn ní owó. Ẹ jẹ́ ká rọra máa fún wọn ní owó because à ń ṣera wa ni. Kọ́lọ́ má jẹ́ kí anything ṣẹlẹ̀, kọ́lọ́ má jẹ́ kí anything ṣẹlẹ̀ lọ́la. They are going to use all those children against us. And in the north, they call them Almajiri Allah. Almajiri Allah means the foot soldiers of Allah. Òun náà máa ń pè wọ́n ní the north. And wọ́n dẹ̀ tún máa ń ṣe kinní kan ní north, although kò tí wọlé Yorùbá. Àwọn ọmọ ilé kéwú, let me say 85% of ọmọ ilé kéwú tó wà ní Kaduna, they are from Kano, Sokoto. Then gbogbo àwọn tó wà ní Sokoto náà, they are from Kaduna. Wọ́n máa ń jẹ́ káwọn ọmọ yẹn dájú tó yẹ pé wọn kì í fẹ́ fi wọ́n sí ibi tí parent wọn bá wà. Àwọn ọmọ Kaduna lè lọ kéwú ní Kano, àwọn ọmọ Kano á lọ kéwú ní Sokoto, àwọn ọmọ Sokoto á wá kéwú ní Kaduna, so that àwọn ọmọ yẹn á dájú, wọ́n á dájú gidi. And now when I ìgbà tí mo délé, tí mo ráwọn the rate táwọn ọmọ yẹn fi ń tọrọ owó ńlẹ̀ Yorùbá, we think we are doing them good. We think, ah, a fẹ́ràn àlejò, a fẹ́ràn àlejò, à ń fún wọn lówó, à ń fún wọn lówó. But mo believe pé tí a bá stop láti máa fáwọn ọmọ yẹn lówó, they will all go back to where they come from. Kọ́lọ́ máa kẹ́ni tí ìṣẹ̀lẹ̀ lọ́la, they will use these children against us. That is number one. Then number two, most of the àwọn Yorùbá tó wà nílẹ̀ Yorùbá wa, nígbà tí wọ́n ń ja ogun ní Kaduna, àìmọye àwọn Muslims tó yẹ pé àwọn Muslim gan pa because they believe that they are not the real Muslims. So kọ́lọ́ máa yẹ kí ẹni tí ṣẹlẹ̀ nílẹ̀ wa, tí wọ́n bá kọ́kọ́ lò yín ná, Pé ok, ẹ kọ́kọ́ lóyìn kẹ́ ẹ gbógun ti àwọn tẹ́ fẹ́ gbógun tì, then they will now come back on you people. It's something I've witnessed. I stay there. Tó bá yẹ pé anybody wà ló níbí tó bá gbá Hausa, ẹ lè gbé wá sókè. I speak Hausa fluently and I know what I am talking about. 30 good years ni mo lò ní Kaduna. Kò sí, there is no lungu. So ìgbà kan tí wọ́n pààyàn, because mo ti wà lórí àwọn group kan, ṣẹ́wọ̀n kébi tí mo dàgbà sí ni, so mo dẹ̀ ti wà lórí àwọn WhatsApp group kan tó yẹ pé at least mo wà ní almost four WhatsApp group pẹ̀lú àwọn Hausa, pẹ̀lú gbogbo wọn. There was even one tí secondary school mi, èmi ni president wọn up till now. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n pààyàn kan, wọ́n ṣe kinní kan, wọ́n máa ń discuss ẹ̀ ń bẹ̀, but there are some discussions tó wà ń bẹ̀ yẹn tó yẹ pé this is what Allah said, this is what Allah said, and we are doing what Allah said. Àwọn ìyá wọn á máa sọ fún wọn pé ku fita ku je ku yi jihadi. Àwọn ìyá máa lé àwọn ọmọ síta pé ẹ jáde kẹ́ lọ ja jihad, ẹ jáde kẹ́ lọ ja jihad. All the whole land, àti ìlú òyìnbó àti everywhere, wọ́n ní ó belongs to Allah, that one day, one day they will claim the land for Allah. And when they are talking about that, èmi kàn máa ń dákẹ́ ni, but I know what I'm talking about. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọ́n bá wa sọ́nsìn a sọ pé kinní kan tí wọ́n bá jà tán nílẹ̀ Haúsá, tí gbogbo wa bá jáde, tá bá ríra, the only thing tá bá ń béèrè lọ́wọ́ wa ni pé, "Ah, ọ̀gbẹ́ni, èèyàn mélòó náà pa lọ́dọ̀ yín? Family ẹ̀ mélòó náà pa? Kinní kan mélòó náà pa?" Ṣé gbogbo nǹkan táwa fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ wa nìyẹn? So Ọlọ́run ní jẹ́ ká rógun o. I have seen almost four good something tó yẹ pé tí wọ́n bá ń bá wa sọ́nsìn.
Ojú gbogbo wa ti là gan o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, thank you very much, mo appreciate.
Ojú gbogbo wa ti là o.
Ẹ ṣé mà.
Kò wá sí kan nínú wọn tó lè sọ wípé pick me up, kóun wá defend gbogbo nǹkan tá à ń sọ.
Ẹ ṣé. Ẹ ṣé
Ojú ti là, ojú ti là. Easy alpha, ojú ti là. Thank you, my brother. Ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Mama, ṣé mo lè sáré ka àyà yìí ká tó tẹ̀síwájú? Because èmi like kí n máa show ẹ̀rí, because bá ṣe ń sọ̀rọ̀, èèyàn lè sọ pé ah, subjective experience yín ni, opinion yín ni. So ìgbà míì ó yẹ ká máa show ibi tá a ti ń get information yẹn from. Èmi dẹ̀ fẹ́ sáré show just this one àyà, máa jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. This is Quran chapter 9 verse 111, Surah Al-Tawbah, ayah 111. Ó ní pé Allah has indeed purchased from the believers their lives and their wealth in exchange for paradise. Ṣé gbọ́? Allah ti purchase, ó ti ra ayé yín àti wealth yín tẹ́ máa fi exchange àlùjọ́nà. Nǹkan tí Allah fẹ́ fi ṣe àmọ́. Ó ní pé they fight in the cause of Allah. Wọ́n máa ń jà nítorí Allah. And they kpai or are kpaid. So wọ́n gbọ́dọ̀ pààyàn torí Allah. Àwọn náà wọ́n ní láti wà willing láti lay ayé wọn, life down for Allah. Ṣé ti gbọ́? Ó ní pé this is a promise binding on him in the Torah, the Gospel and the Quran. And whose promise is truer than Allah? So rejoice in the exchange. Ṣé gbọ́? Exchange, which means pé ẹni tó bá join Muslim, bẹ́ẹ̀ ṣe ń take shahada yín lénìí, ẹ ti ń ṣe business transaction nìyẹn. Kí là ń trade in this instance? Ẹ̀yin ń trade ayé yín àti wealth yín fún exchange fún Jannah. It's a exchange. So àwọn tó ń join Islam tó rò pé àwọn ti join ní kíní, ẹgbẹ́ òkùnkùn gbà lẹ join completely. Ìdí tí mo ṣe pé lẹ́gbẹ́ òkùnkùn ni wípé nínú Islam náà, wọ́n ní pé tẹ́ bá ti fẹ́ fi ẹ̀sìn yẹn lẹ̀, ànábì ní kó pa yín ni.
Tó ṣe kí ni?
Ṣé ẹgbẹ́ òkùnkùn kọ́?
Ní ìgbọ́.
Thank you, my sister. Thank you, my sister.
Ṣé kìí ṣe tó ń tẹ̀lé wọn wá bíbá ẹ̀ tó wá ń ṣiṣẹ́ yẹn, dúdú yẹn tó máa ń tẹ̀lé kókó
Oyin ẹwà tí ẹ ti wà on live, ẹ bá wa mute àti ń gbọ́ conversation yín, sir.
Ṣùgbọ́n
Okay.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín, sister.
Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń sọ nìyẹn. So tẹ́ bá dẹ̀ wo another ayah, ó ní pé fighting has been made obligatory on every believer. Ìsìn ló yẹ kẹ́ máa jà because number wọn ti ń rise. Allah sọ nínú Quran, ó ní pé do not seek for peace when you have the upper hand. Báná bí dẹ̀ ṣe gbélé ayé ẹ̀ nìyẹn. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Islam, in 10 years, Muhammad had less than 100 followers. Ibẹ̀ yẹn lè máa ti rí àwọn verse from ṣé Mecca bí Medina tó ń sọ lakum din lakum yash, your religion to me, my religion to you. Ìgbà tí àmì ànábì grow, àwọn message yẹn wá ń bọ̀: fight those who don't believe in Allah. So gbogbo kíní wa important. Ó máa ń sọ pé àwọn mùsùlùmí wọ́n ń study asbab an-nuzul, wọ́n ń study Quran, wọ́n ń study tafasir.
Bó ṣé wọn ò rí ṣé wọn ò rí gbogbo kinní yìí ni?
Wọ́n ń study ni. Wọ́n ń study ni.
Yeah.
Because imagine 10 years, less than 100 followers ló ní.
Ah.
So kí ló change? Because he wanted to be somebody so badly, but kò ṣiṣẹ́ fún.
Gbàgán.
But ìgbà míì tẹ́ bá lo force, tipátipá, I must have my way. Nǹkan tànà bí ṣe nìyí. Tẹ́ bá rí gbogbo ogun, 80 different wars ló jà ìwọ nìkan. Hey, sálàlá wàlẹ́ wàsálàm.
Kálẹ̀.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap, please, ẹ jẹ́ ká tap.
Ẹ kálẹ̀ o.
Hello.
Ẹ kálẹ́ o.
Kálẹ́ o, ẹ kú ètò.
Ẹ kálẹ́.
Ẹ ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Àwa náà à ń gbìyànjú níwọ̀nba tí a lè bá wọn kọ̀ọ̀kan sọ.
Ẹ sọ̀rọ̀ sókè dáadé.
Ó kàn jẹ́ pé ṣe rí ẹ̀sìn yẹn. Òkè mo ní ẹ̀sìn yẹn kì í ṣe ẹ̀sìn tí torí pé inú ẹ̀ ni wọ́n bírú wa ẹ̀ náà sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa ti kú òǹbẹ tipẹ́tipẹ́ nítorí pé a ò mọ kéwú. Yàtọ̀ sí pé wọ́n rán wa lọ lé kéwú, a jókòó sílé kéwú. So a ti wò pé kò sí nǹkan kan tá a fẹ́ rí gbà ń bẹ. Kò jẹ́ kí irú èmi kí n fi gbogbo taratara ṣe the so called ṣe Islam la máa pè àbí báwo ni. Now gbogbo wa lè rí i pé kọ́lọ́ má jẹ́ ká ṣẹ̀sìn, ẹ̀sìn ni wọ́n ń ṣe, torí pé tá a bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kì í ṣe nǹkan téèyàn lè fi yangàn. Ẹ ṣe bísí ńlá, ẹ pààyàn, inú yẹn á dẹ̀ máa dùn. But ó kàn ó ń ṣe mí láàánú pé most of ìlú wa ni wọ́n ti wọlé sí wa lára jù, especially Ọ̀ṣun, Ìlọrin. In fact, majority ìlú yẹn ni wọ́n ti wọlé sí. So kọ́lọ́n kó ṣàánú wa. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Yorùbá máa bọ́.
Àmín.
Ohun tá a nídìí náà ni ìfọwọ́sowọ́pọ̀.
Àmín, ẹ ṣeun gan sà.
Ẹni
Ẹ ṣeun gan sà. Àmín. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ṣé mo lè Ṣé mo lè bí yín question kan?
Hello.
Oh, sorry, Dami, go ahead.
No problem.
Sorry.
Yeah, thank you so much. Mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún mi láti tún sọ̀rọ̀ lẹ́yìn. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi, mo fẹ́ divert díẹ̀ kúrò nínú ọ̀rọ̀ tá à ń sọ. But the same ọ̀rọ̀ náà la jọ ń sọ o. But mo kàn fẹ́ make suggestion, mo dẹ̀ tún fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àwa tí a sí ní Nàìjíríà, tí a sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. But a láwọn èèyàn sílé tá a lè bá sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ lè gbọ́ràn sí wa lẹ́nu. A ní láti educate àwọn èèyàn gan o, because this thing ó ti go deep, so deep in Nigeria, that so called religion. Tí a bá dẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé a kàn ń sọ lórí afẹ́fẹ́ lásán báyìí, àwọn míì wà tó jẹ́ pé wọn ò ní access sí internet. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ní access sí internet but wọn ò sí lórí TikTok or Facebook. And then ẹlòmíì wà tó jẹ́ pé kò mọ channel yìí tá a ti ń share information. This knowledge that we are sharing together is so deep tó jẹ́ pé a ní láti ní time fún àwọn èèyàn wa, because Ọlọ́run ní jẹ́ kí ìran wa kó parun. Generation yìí and what we are doing now, I will call it a revolution. Revolution is going on now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó rẹ̀ wá. I need to call my parents and explain things to them. And then I make sure they understand. Àti ọdún tẹ̀ tí ń sin àwọn ère tẹ̀ ń sìn yìí ní Lárúbáwá àti tẹ̀ ń sìn ní Israel yìí, Kí ló tí ì ṣe fún yín ní Nàìjíríà? Development wo ló ti bá Nàìjíríà? Àdúrà tẹ̀ ń gbà ní camp, ní Redeem Camp every year, ní NASFAT every year, kí ni positive impact ẹ̀ ní country yẹn tó ń jẹ́ Nàìjíríà? Ṣé ẹ rí ẹ̀sìn méjèèjì yẹn ló ń fa Nàìjíríà lọ sẹ́yìn o. And tí Nàìjíríà bá ṣe continue pẹ̀lú those two religion, especially àwa Yorùbá, a lè lọ síwájú o, àkàntánra wa ni. Let us explain to them, ká jẹ́jẹ́ kí kinní yìí sink sí brain wọn. Mo rí àwọn newspaper kan ní 1982, 1983, crossover night tí Kúmúyì ṣe, tí Adébóyè ṣe. Ẹ máa wo àwọn years yẹn, wọ́n á prophesy, wọ́n á ní ọdún tó ń bọ̀, Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀, Nàìjíríà dáa, economy wa dáa, industry wa. That's over 40, 35 years, 50 years ago. Up to this moment, a ṣì wà lójú kan náà. Ṣé etí Ọlọ́run tí wọ́n bá sọ̀rọ̀ di ni? Ṣé kò gbọ́ràn mọ́ ni? Àbígbà téèyàn bá báyàn sọ̀rọ̀ fún 50 years, 60 years, up to this moment, tẹ́niyẹn ò dẹ̀ dá yín lóhùn, ṣé kẹ̀ ẹ kò yẹ kẹ́ ẹ pa ẹni yẹn tì, kẹ́ ẹ lọ bá ẹlòmíì? So àwọn explanation yẹn la ní láti, as in, a ní láti educate a lot of people nípa religion yẹn, pé wọ́n kàn wá tàn wá jẹ ni, wọ́n kàn wá fi ẹ̀sìn yẹn kó wa lẹ́rú ni. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo àwa tá a wà ní dasa ẹ̀, tá a wà l'abroad, tá a lè educate àwọn èèyàn, tá a lè explain things fún wọn in details. Àwa náà tí ojú wa ti rí níbi bíbá, a ti mọ̀ pé àwọn táwa bá ń bíbá ẹ̀gún wọn ṣẹ̀sìn kankan, wọn à pe Ọlọ́run kankan, wọn à pe Jésù kankan. À ń rí wọn everyday, iṣẹ́ ni wọ́n ń ṣe. Bí MS Bàbá ṣe máa ń sọ pé iṣẹ́ ni oògùn ìṣẹ́, ẹni tí ò bá ṣiṣẹ́, ẹni ìyá ṣiṣẹ́. Gbogbo àwọn àáfàá akéwùtọrọ jẹ yẹn tí wọn ò níṣẹ́ kankan dání, kí wọ́n lọ máa kọ́ṣẹ́. Èyí tí ò bá lọ lè lọ school mọ́ inú wọn, kó lọ kọ́ṣẹ́. Tó bá kọ́ṣẹ́, ibẹ̀ láti máa jẹ. Kò ń ṣe pé wọ́n máa retí pé kẹ́ni kò kú, kẹ́ni kò sílé káwọn tó jẹun. Lẹ̀tàn yẹn fi pọ̀ ní Nàìjíríà because there is no work. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan tẹ́ gbé mi dìde. We just need to educate people. And then àwọn tá à ń fún lówó ní Nàìjíríà tí wọ́n á máa ṣàdúrà pé ẹ máa sọ fún wọn pé kò ń ṣàdúrà tí wọ́n ń ṣe làfi ń rówó o, à ń ṣiṣẹ́ ni o. Ìgbẹ́ni tí ò bá ṣiṣẹ́ bí ibà kò ní, kò sówó, kò ní owó kankan tó fẹ́ ní. À ń ṣiṣẹ́ ló jẹ́ ká máa fi owó ránṣẹ́ sí wọn. Ó ti eyín báyẹn. So àwọn tá à ń fowó ránṣẹ́ sí, ká máa ṣàlàyé fún wọn pé kò ń ṣe Ọlọ́run tí wọ́n ń sìn ní Nàìjíríà ló ń fún wa lówó o. So ẹ jẹ́ kí ìyẹn ó yé wọn. Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan.
Yeah. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Mo kí everybody, mo kí MS Baba, mo kí Olówó Èkó, mo kí gbogbo ilé, mo kí Allah's wife. Mo dẹ̀ kí host náà. Mo appreciate effort everybody. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ṣé rí àwọn people yìí, bí èmi ṣe observe wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, with the way àwọn videos tí mo rí tó ń ṣe, ó dà pé wọn ò réèyàn bá wọn sọ̀rọ̀ or bóyá wọn ò ń rorí kan tó wá online, because mo rí i ní ọjọ́ wo tí bọ̀bọ́ àáfàá kan tó ń pa ẹkún fẹ́ ṣe debate, tó ní ẹ tó bá yá láìpẹ́ yìí pé ó máa tó rẹ MS bàbá, ó máa tó ṣe kinní kan. Máa wò pé ah ah, sójú ẹ̀yin people yìí fọ́ ni. Tẹ́ bá sọ pé ó máa rẹ MS bàbá, fine. At a time MS lè má ní strength àti bá yín ṣe gbogbo nǹkan tó ń ṣe tẹ́ ẹ̀ ṣe mọ́, but ẹ wo àwọn èèyàn tó ti, àwọn soldiers tó ti jáde online, tójú wọn ti là. Ẹ wòye láti bíi 2 or 3 years nísìnyí, ẹ wòye àwọn èèyàn tó ti lè ní balls, tó ti ní guts láti lè jáde, láti lè confront irọ́ tẹ̀ ń pa. Ẹ wòye èèyàn yẹn. So tms bá jáde, then nǹkan tí wọn tí ò dẹ̀ yé wọn lélẹ̀, ó yẹ kán fi títí Ta ni Ọlọ́run kán fi kọ́gbọ́n, because the biggest mistake kan ṣe nílẹ̀ Yorùbá, òun ni nǹkan tó ṣe fún Ta lọ́lọ́run. From that chain, the chain moved down to àwa tá a wà ń bíbá yẹn sìn.
Ó lọ sórí àwọn MS Baba, ó lọ sórí àwọn olórí Èkó. Tó bá tún tó ṣe kan sí, àwọn movement kan á tún jáde tó máa tún le ju gbogbo eléyìí tó tún rí i lọ. So mistake tó ń ṣe nìyẹn. So kò dẹ̀ síbi tó fẹ́ sá sí as we speak. Kò síbi tó fẹ́ sá sí, no hiding place, because ojú every goddamn day lójú ńlá. Apart from the fact pé àwọn èèyàn ti ẹ̀ ń wọnú religion yín gan, àwọn èèyàn gan awakening yẹn ó ń bá àwọn èèyàn. Like 2 or 3 years ago ni mo kàn wo around mi, mo wo family and friends, mo ní, "Ẹ wá, gbogbo àwọn èèyàn máa sọ orúkọ ọmọ wọn, ò sọ àwọn èèyàn lórúkọ Yorùbá mọ̀, bí kẹ́ máa gbọ́ Sufian, Rofian, Faran. Ah, ah. Kí ló ṣe orúkọ wa?" Mo wá notice pé àwa tá a ṣe ń jẹ́ àwọn orúkọ kan bíi Ọláyínká, Ọlámilékan, Oyinkanṣọ́lá, àwọn orúkọ yẹn, àwọn bíi àwa kan tó bí níbi 80s, 90s, ṣẹ́rí láti bíi 2000, early 2000 wá sílẹ̀, bíi kẹ́ máa gbọ́ Farian, Surian, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo wò pé ah, mo sì ń sọ fọ́rẹ́ mi, mo ní à ó mà orúkọ wa mà ibi tẹ́mi ara ibi tẹ́mi ti ń sọ jí nìyẹn o, pé ó dà pé nǹkan kan ti ń ṣe wá o, because identity wa ti ń sọnù nìyẹn. So apart from the fact pé àwọn MS gan tiẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe, ojú àwọn èèyàn ńlá every goddamn day. Then ṣẹ́rí gbogbo àwọn program tó ń ṣe káàkiri yẹn, òun làwọn èèyàn fi ń, ibẹ̀ làwọn èèyàn ti ń pick errors wọn. That's why tẹ́mi ṣe máa ń like tó ń bá wá sókè, mo máa ń like kó máa gbọ́rọ̀ wọn, because nínú nǹkan tó ń sọ, ibẹ̀ ni gbogbo irọ́ wọn máa ti jáde. Kò sí báyìí fẹ́ ṣe, kò no hiding place. Wọ́n máa parọ́, because tó wọ́n bá fi irọ́ back ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn ò lè move. Now, ibi tẹ́ ti máa mọ̀ pé there is nothing like humanity in Islam or any religion ni pé nígbà tẹ́ tún fẹ́ bully MS, ẹ tún ní SS SS ni. Now ẹ máa gbọ́ o, tó bá yẹ pé humanity wà nù religion yẹn, ṣó yẹ kẹ́ ẹ máa fi SS búyàn? Ṣé kò sí Muslim tó jẹ́ SS? Ṣé kò sí ọmọ ọmọ Muslim tó ní àrùn SS lára? But to tell you how brutal that religion is, wọ́n lè fi anything fi bully ẹ. Àwọ̀ ẹ̀ ẹlẹ́hà ni gbà tán rí pé yẹn ò work, wọ́n tún ní SS ni. Gbà tó tún yá, wọ́n tún ló ń sá fún debate. Kí ló dé tó kí lẹ ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Kò dẹ̀ ṣe gbé. Even kms má ṣe fídíò ní a week, a month, àwọn soldiers tó ti wà lórí íńtánẹ́ẹ̀tì lásán, ẹ ẹ̀ lè withstand wọn. Tó bá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì sí, tó bá kọ̀ lọ ń sọ jargons jáde, àwọn èèyàn máa jáde sí ẹ orí comment section ẹ gan ò ní sinmi. So àwọn kinní yìí, èmi ò tiẹ̀ mi ọ̀rọ̀ tó ọ̀rọ̀ wọn ò jọ mí lójúmọ́. Dẹ̀ lórí pé a fẹ́ máa sọ fáwọn èèyàn pé ẹ kinní kan eléyìí tá à ń ṣe lásán, ó ń rìn. Before you know it, èèyàn tó sọ pé òun léèyàn ní Naija, before you know it, àbúrò á gbọ́ program yìí, á spread ẹ̀. Before you know it, everybody máa ó máa ó máa ó máa kan everybody lára. Slow and steady win the race. A dẹ̀ pé anybody, a pé anybody sí ilẹ̀ Yorùbá. Báwo lẹ́yìn máa sọ fún mi pé èmi ọmọ Yorùbá, kí èmi àti ọmọ Yorùbá ẹgbẹ́ mi kájọ máa debate àṣà àti ìṣe mi? Ṣó mọ́ ọpọlọ dání? If you want to know about your culture and tradition, go back home.
Làwọn people yìí. Ó ní wọ́n ti kú dànù.
Yeah, go back home and ask your father. Tí bàbá àti ìyá ẹ̀ ò bá ti lè sọ ń pa àṣà àti ìṣe wọn, get the fuck. Èmi kàn máa sọ àṣà àti ìṣe ẹ fún ẹ. It's just common sense. Tó bá dẹ̀ fẹ́ debate mi nípa àṣà àti ìṣe, tó bá sọ pé èmi àti mo fẹ́ bá mi sọ ilẹ̀ Lárúbáwá, bá mi mú ọmọ Lárúbáwá wá, kẹ́yìn sọ ìtàn Yorùbá mi fún, kó náà wá sọ̀tàn Lárúbáwá. Kò ń ṣe èmi àtọmọ Yorùbá. Common sense ni now. So ó ń yà mí lẹ́nu pé àwọn people ìbí àwọn ọ̀rẹ́yàn bá wọn sọ̀rọ̀ ni kò tiẹ̀ yé mi, but mo understand wọn. That's their tactics tó máa ń lò nìyẹn.
Ẹ jọ sir, ṣé mo lè sáré highlight Arab imperialism? Mo fẹ́ remind everyone ní pé when it comes to ẹ̀sìn Islam, Islam kì í ṣe religion alone, political movement ni. That's why kò ní sí peace until they get what they want, which is to establish a caliphate, Sharia lọ́fẹ̀ẹ́. That's the end goal. Ṣe get? Mo ní láti remind gbogbo yín pé gbogbo everything nípa Islam is Arab imperialism, soft colonization. Ó kọ́kọ́ ṣe colonization yẹn pẹ̀lú jagunjagun ní past, bó ṣe invade North Africa, tó spread Islam, tó kó àwọn ẹrú àtìmọ̀ yẹn tẹ́lẹ̀. Now, religion tó wá fi kalẹ̀ fún yín, Ìyẹn wá ń soft colonize brain yín. Ẹ sọ pé orúkọ Muslim mi rè, kò sí anything tó ń jẹ́ Muslim name, Arabic name ló ń pè, because àwọn orúkọ yẹn ti exist before Islam. For example, Abdullah, Anobi's father àbí uncle ẹni, ṣé father àbí uncle ẹni, mo ti gbàgbé.
Daddy ẹ̀ ni.
Anobi's uncle was Abdullah, which means slave of Allah.
Allah.
So this is colonization. Wọ́n sọ fún yín pé our Yoruba attire is haram. How dare you? Who the bumbleclub are you? That's why tí èmi máa ń ṣe debate mi, tí Arab Muslim bá ti wá, èmi ò ń bá wọn argue. Mo ní, Mr. Sallallahu alayhi wa sallam, ẹ jọ̀ọ́, ẹ̀sìn yín ni, èmi ò lè bá Arab argue because èdè wọn ló wà. Wọ́n ní tẹ́ bá ti fẹ́ ṣe sọ̀láàtì yín, ó gbọ́dọ̀ jẹ́ ní Lárúbáwá. Why? Why must it be like that? Why must you face Mecca? You are all the way in Africa. Gbogbo yín ẹ tọ́ ẹ ṣe kíbla, whatever tó ń pè, ẹ tán sí Saudi Arabia. Kí lẹ̀ ń bá òfin bẹ́ẹ̀?
Ṣìgìdì.
Okay o.
So nǹkan tèmi kàn ní kí n chip in nìyẹn. Ọlọ́pọlọ lílọ́ ló ń sì ń ṣe ẹ̀sìn, ọlọ́pọlọ lílọ́, both Christian and Islam, torí àwọn Christian míì náà, inú wọn máa ń dùn tó bá dẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ nípa Islam. Ẹni tó pọlọ ẹ ti lọ tí ò lè dá ronú, because and lack of exposure tún wà lára nǹkan tó ń affect many people. Tí àwọn èèyàn bá jáde, tó bá rí a lot of things, wọ́n máa mọ̀ pé a ní religion. Nígbà tí Trump tó ní wọ́n bomb àwọn Christian ní Nàìjíríà ní kínní, òun fẹ́ wá defend wọn. Venezuela tó jẹ́ majority of them are Christians, ó lọ jí president wọn gbé. Tó wáyé pé ní òótọ́ ó nífẹ̀ẹ́ Christian tòótọ́, ṣó yẹ kó lọ gbé president wọn? This is common sense. Politics and religion, ìbejì ni wọ́n, wọ́n jọ ń move together ni. Tọba àwọn elite of the world, nǹkan tó fi ń rule ilé ayé nìyẹn, politics àti religion, nǹkan méjì yẹn ni. It's just common sense. But Ọlọ́run á gbà wá, kò ní sú wa, kò ní rẹ̀ wá, ágùn ò ní gbà fún anybody.
Ẹ̀gbọ́n, ẹ má bínú o, ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ tán yẹn, ẹ̀yin tí ní làákàyè tí yín. The politics and religion, that's what they use to rule the world.
Ní sùúrù. Gábà tó wà ẹ ní sùúrù sà.
Ẹ kálẹ́ o, Olódùmarè á wà pẹ̀lú yín. Ẹ ṣeun, ẹ kú ètò. Ní àfikún nǹkan tí àwọn èèyàn tèmi ti ń sọ látẹ̀kùn, point tẹ́ni ẹ̀ sọ gọ́gọ́ lèmi fẹ́ sọ lé pé ẹ jọ̀ọ́, báwo ni ọmọ Yorùbá tó claim pé òun ní làákàyè máa máa pe ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ lórí ọ̀rọ̀ àràbò pé jẹ́ ká ṣe debate? I was so mad nígbà tí mo gbọ́ pé jẹ́ ká ṣe debate. Kí lẹ fẹ́ debate on? Ṣé wọ́n máa sọ pé wọ́n ka nǹkan jáde nínú Quran fún ẹ pé Ajíbólé, what's his name, Mohammed, ó bókùú sùn? Ṣó máa debunk ẹ ni? Ṣó máa ní Quran tí MS Bàbá Olówó Èkó tó ń kà ó yàtọ̀ sí Quran tí wọ́n ń kà ni? I want you people to know that this is the reason why nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí làwọn people yìí ti rí ní ọkàn pó máa ṣẹlẹ̀, tó ń ṣe sọ pé no to Western education. Are you me? Western education ni problem àwọn people, because wọ́n mọ̀ pé at the end of the day, tó bá ti lọ tú Quran ní Yorùbá, ní English, àṣírí Quran máa tú. So that's why tó jẹ́ pé they have been facing, fighting against Western education. That's one. Secondly, ẹ ti tú àṣírí àwọn èèyàn wọ̀nyí náà. Ẹ expect pé kọ́ńkọ́ tiẹ̀ wá kí ni wọ́n máa dùn. Gbogbo nǹkan tó ń sọ yẹn, they know pé nǹkan tó ń sọ yìí irọ́ ni, irọ́ pátápátá ló wà ń díẹ̀. Ẹni tó jẹ́ pé à ń kóyàn lọ Mẹ́kà lọ láòkúta ló fi ń jẹun, ẹ ti gba ìjẹ lẹ́nu ẹ̀ already. I can tell you this pé next Mecca àwọn ẹ máa rí bó ṣe máa reduce. Ẹ wo àwọn èèyàn mọ̀ tọ́ o. I won't lie to you people, many Muslims are here watching you. Many Muslims are here tó ń wo program yìí, tó ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Tẹ́ bá ti sọ báyìí, wọ́n máa ti lọ gbé Quran. I have a friend here, I swear to God, ó ti ń sọ pé èmi ni máa bóun ṣiṣẹ́ lọ́n 30 kí n jọ òun fẹ́ wo debate yẹn. Muslim ni o. Látọjọ́ tí mo ti introduce platform yìí sí, kò kírun mọ́.
Látọjọ́ tí mo ti introduce àìsù, mo fi Ọlọ́run ọba tó dá mi ṣe ẹlẹ́rìí.
Ó jápa. Kí ló ṣe?
Ó ti rí àwọn point. Ok, ó follow MS Baba gan ju èmi nísìn. Tí n bá wà níbi iṣẹ́, àti máa share mi ní àwọn short short video tó ń post. Á ní àlàyé tún wo eléyìí. Adé mi ń wo ìwọ ni kó máa wò ó, kó máa kẹ́kọ̀ọ́ ńbẹ. Ó lóun sọ fún ìyàwó òun kó má kírun mọ́ o, pé ẹ̀tàn jẹ ní gbogbo kinní yìí. Tí n bá débi iṣẹ́ lọ́la báyìí, tó bá máa kọ́kọ́ rí mi, ó ló máa sọ latest fún mi. Ó ti wá gbóná gan jèmi lọ. Yeah, àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ nídìí. Kì í ṣe gbogbo èèyàn ló ráyè láti wá sókè wá sọ̀rọ̀, but àwọn èèyàn wà underground tó ń kọ́ ẹ̀kọ́ gidi tójú wọn ń là. I will just urge you people. Nǹkan tó dẹ̀ tí wàá fọ́ ní jù ni pé SS Babalẹ̀ ló ń kọjú sí. Àwọn thousands ti wà ń sìn tó jẹ́ pé wọ́n ti mú tọ́ tọ́ dẹ̀ ń fáyà lọ. Tẹ́ bá tiẹ̀ rẹ́rìn ẹ̀gbẹ́ nǹkan tẹ̀ tiẹ̀ sí nǹkan tẹ́ lè fẹ́ MS Baba ṣe. Tó bá dẹ̀ wá happen pé MS Baba gba promotion, baba sí mi pé ó yá, ẹ̀yẹn máa jagun lọ, ẹ lè conquer àwọn tó kù mọ́. I think you understand. So àṣírí ti tú pé ìwé ìtàn lásán ni Quran. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ kú ètò.
Thank you.
Yeah.
Sáré ka one aya, máa dẹ̀ jẹ́ kí brother sọ̀rọ̀. So aya yìí ó wà very important sí nǹkan tí our brother wa sọ just now. Àwọn èèyàn ń kúrò nínú Islam. Tẹ́ bá lè gbé mi sórí big screen káàkà. A dẹ̀ sọ̀rọ̀ nípa èdè Lárúbáwá yẹn because message yẹn kò lè wà fún everybody. Ṣé get? Okay, only right. So this is Quran chapter 14, ayah number 4. Only we have not sent a messenger except in the language of his people to clarify the message. Ó ní àní rán ọ̀bí àti ìran òjíṣẹ́ kankan, Allah ló ń sọ̀rọ̀ mi báyìí. Àfi tí òjíṣẹ́ yẹn bá sọ èdè àwọn people tó máa clarify language wọn sí. Throughout yesterday, a bi àwọn Muslim ta ló ń rán sí ilẹ̀ Yorùbá, because according to Islam, 124,000 prophets àbí messengers were sent. But for some reason, story wọn bóyá 20 péré nìkan la mọ̀ nínú ẹ̀, wọn ò kọ gbogbo ẹ̀. So now, nínú àyà yìí, ó sọ pé Allah leaves whoever he wills to stray and he guides whoever he wills, and he is the Almighty and All-Wise. Allah sọ pé òun ló máa ń tẹ́yàn sọ́nà, òun ló dẹ̀ máa ń ṣìyàn lọ́nà.
Allah ni aṣinilọ́nà.
Thank you. So, I mean, olówó Èkó, kí leléyìí mean to you?
Ìyá ẹ jẹ́ kí dárí sọ̀rọ̀.
Èmi ò rí reason fún Jahannam and hellfire. Tó bá jẹ́ pé Allah ló ń ṣiṣẹ́ Shaitan, kí ni difference?
Ẹ òun náà ló ń ṣe both side, òun ni actor, òun náà ni both. Níbí ìbáyọ̀ sọ, ó lóun lòun máa fi yàn wọn, òun dẹ̀ lòun máa tún ṣìyàn lọ́nà. So ó dàpá ẹ ní ẹ lálejò kan, Mudaris.
Kálẹ́ o.
Ok, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o.
Ẹ Mr. Bọ́lá, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Mr. Mudaris, mic yín, Mr. Mudaris, mic yín wà muted.
Ìyá àwọn ti mute ẹ. Ẹ káalẹ́ o.
Ok, ẹ kalẹ́. Kí lẹ fẹ́ sọ?
Kò sí tó fẹ́ sọ̀rọ̀ ju pé kó tó di pé ẹ tún máa block mi àbí ẹ tún máa mute mi again.
Ọlọ́run ní jẹ́ ó pẹ́ kó tó yé gbogbo yín.
Mo kàn sáré sọ fún yín pé tẹ́ bá ti ka apá kan nínú Quran, ẹ máa ka apá mìíràn kẹ́ lè máa ní better understanding. Ó wà nínú Quran, ṣé ti rí nínú Quran rí tọ́lọ́run ti sọ pé ní mi àwọn wà nábì àfi kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé? Ṣó wà bí òsì?
Ẹ̀hún Mr. Mudaris, ẹ kalẹ́.
Ẹ kálẹ̀ o.
Ẹ kalẹ́. So ẹ̀hún ó lóun rán Muhammadu sí gbogbo ayé.
Ṣe gbọ́ béèrè mi, ṣe gbọ́ question mi yẹn?
Ẹ mo gbọ́, ẹ máa gbọ́. Ó lóun rán sí gbogbo ayé pẹ̀lú ìkẹ́ àti àánú. Ẹ jọ̀ọ́, ìkẹ́ àti àánú wo ni Muhammadu ṣe fún gbogbo ayé, ṣe lè sọ fún wa?
Ẹ ṣe.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ṣé kọ́kọ́ ti gbà pé ó wà ní Quran bẹ́ẹ̀ náà ká tó tẹ̀síwájú.
Ẹ̀ nǹkan tẹ́ sọ wà ní Quran, but tá a bá kà á délẹ̀, ó nílẹ̀ Mẹ́kà ló rán sí nínú tẹ̀sí ṣẹ́gẹ́t.
Alhamdulillah. Ẹ ṣe sùúrù. Ṣó wà ní Quran pé Ọlọ́run rán ànábì sí gbogbo ayé? Yes or no?
Ṣẹ́gbọ́n ló mo sọ nínú tẹ̀sí, ó ní nínú Mẹ́kà ló rán sí. Ms lè bá wa gbé jáde, aláwọ̀ ìfẹ́ bá wa gbé jáde.
Tó wà ní Quran pé Ọlọ́run rán sí gbogbo ayé? Yes or no? Tẹ́ bá sọ pé no ni, màá quote verse yẹn fún yẹn, ẹ̀ka yẹn ná. Kó ṣe ká máa manipulate. Ẹ fẹ́ sọ ọ́ di ìjà. Question ni yes or no. Àwọn èèyàn wà ń bí now, 517 people ló wà ń bí. Tó wà ní Quran pé Ọlọ́run rán ànábì sí gbogbo ayé? Yes or no? Yes, no. Tẹ́ bá ní no, máa fún yín verse. Kò ṣe ìlẹ̀kùn máa gbé rọ́ wá fún mi. Ṣé máa gbé tó bá wù yín wá fún mi? No.
Ọlọ́run jà ṣe.
So ó ní pé we have revealed it. Olówó Èkó, ẹ padà kẹ́ bá mi tú.
Ẹ̀wọ̀n aláwọ̀ ìfẹ́ eléyìí kọ́ ni wọ́n ń sọ, Quran 21:107.
Oh, 21:107. Okay, sorry.
Yeah. Ibi tó ti ní wọ́n rán pẹ̀lú àánú àti ìbùkún sí ayé. So tẹ bá ti kà é, gbé jáde pẹ̀lú tẹ̀sí ṣẹ́gẹ́t, a máa lè ka ẹ̀rí nǹkan tí tẹ̀sí yẹn sọ.
Fún mi ní second
Ilẹ̀ Mẹ́kà ni wọ́n rán bọ̀bọ́ yẹn sí, kò délẹ̀ Yorùbá.
Àwọn Quran fún mi.
Tẹ bá wà mẹ́ lè gbé tẹ̀sí yẹn jáde ká sáré kà á. Quran 21:107.
No, ẹ máa kọ́ lọ gbé verse yẹn jáde, Verse yẹn lẹ máa lọ gbé jáde, Quran là ń sọ.
Òun náà àgbẹ̀ náà la máa kà. Ṣèbẹ́ sọ lórí ni, ṣèbẹ́ mo pe nọ́mbà ẹ̀ kẹlẹ̀ mọ̀ pa mọ̀ nǹkan tẹ́ ń sọ. So tó gbé dé, àánú wo àti ìbùkún wo ni bọ̀bọ́ yìí wá ṣe rí?
A máa yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ kọ́kọ́ gbé wá ná. Tá bá yanjú yẹn tán, ṣe máa bọ́ sí àánú ẹ̀.
Ẹni tó gé orí ó gé orí obìnrin, ó pa ọkùnrin, ó pa ọmọdé, ó pa àgbà.
Bí a ṣe máa ṣe
Àánú wo ló ṣe?
Ẹsẹẹsẹ ẹlẹ́sẹẹsẹ náà ó wà nùdò oṣù ọ̀sẹ̀ òtúrá náà. Ẹ gbọ́ bí tí Ọ̀rúnmìlà yẹn ti pọ́ ọmọ ẹ̀ ni.
Aláàánú wo ni Muhammadu ṣe lásán ẹ tí ń
Ẹ dákẹ́ àsọ̀rọ̀ tí wàá ń
Ọ̀rúnmìlà pọ́ ọmọ ẹ̀, pọ́ ọmọ ẹ̀
sọ nǹkan.
bí ẹ dákẹ́.
dájọ́. Àá, ẹ má jọ pariwo pọ̀, ẹnìkan kan ní kó máa sọ̀rọ̀. Ó yẹ ká. We have sent you, O prophet, only as a mercy for the whole world. Ẹ tú sí Yorùbá.
Muhammadu sí gbogbo ayé o, kó fún wọn ní àánú àti ìbùkún. Àwa ń béèrè pé àánú àti ìbùkún Muhammadu ṣe.
Ṣáàtì wá. Ẹ ṣe ẹ ṣe
Ok,
Àwa ń béèrè.
báwọn sìn.
Ẹ má bínú, wọn bọ̀ Mudaris.
Ms bá ń gbé tẹ̀sí ẹ̀ jáde, kàkà tẹ̀sí ẹ̀ fáwọn
Olówó Èkó, irú èmi ń sìn tó bá fún mi láwọn verse yìí, nǹkan téèyàn máa ń kọ́kọ́ bi wọ́n náà ni pé kí verse yìí, kí Muhammadu tó sọ ọ̀rọ̀ yìí, torí Muhammadu ló sọ̀rọ̀ yìí, kò kì í ṣàlà. Everybody mọ̀ pé Muhammadu Allah.
Irọ́ irọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Hold on, hold on, please hold on.
Ẹ mẹ́ evidence wà pé Muhammad ló sọ.
Okay. Okay, ẹ ká ṣe báyìí.
Mo dárí ṣe jẹ́ kó ṣe tán náà, ẹ má ẹ má ẹ má.
Ká ṣe báyìí kó lè make sense. Mr. Mudaris, give me just one verse from the Quran tó jẹ́ pé Allah fúnra rẹ̀ ló sọ, to make it easier. Just one verse.
Gbogbo ọ̀rọ̀ tó wà ní Quran pátá, Ọlọ́run ló report ẹ̀. No verse tó wà ń bẹ̀.
Ṣé nígbà tí wọ́n máa tí Muhammadu máa sọ̀rọ̀ yẹn, ṣé Allah yọjú ni àbí Muhammadu sọ pé Jubril sọ pé Allah sọ pé?
Irọ́ o. Ẹ jẹ́ kí n ẹ òyìn wà ní Quran, ṣé kí n mú yẹn wá?
No, kò ní ìdí pé ẹ mú wá ní Quran. Nǹkan tí mò ń bí yín, this is common sense question.
Mi nǹkan fẹ́ máa sọ̀rọ̀ lásán, fẹ́ máa fún yín evidence ni.
Ṣé Àmọ́ torí pé reasoning yín ẹ sì gbé sínú ìwé ni, ìbéèrè tí mò ń bí yẹn ò tí ì dáhùn. Àwọn verses ní hold on, hold on, hold on.
Answer ni pé ẹ béèrè pé
Àwọn nǹkan tó wà nù Quran tá à ń ká yìí, ṣé Allah yọjú látòkè àbó yọjú látẹ̀gbẹ́ ó wá sọ̀rọ̀, "Ẹ̀yin ènìyàn, mo ti rán Muhammadu kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé," àbí Muhammadu ló sọ wípé
Ó send voice note, voice note ló send.
Ọlọ́run mọ̀jà ara rìn fẹsẹ̀.
Àbí Muhammadu ló sọ wípé òun gba revelation látọ̀dọ̀ Jubril?
Ní musulman de wa bọ̀ nọka.
Ta lẹni ẹ bá wa mí sẹni tó ń sọ̀rọ̀ yìí?
Èwo leléyìí jàre?
So Mr. Mudaris, ó yá, ẹ dá mi lóhùn question mi, ẹ jọ̀ọ́, toró níbi tí mò ń lọ tí mo fi ń béèrè question yẹn.
Ó yá, mo ti unmute báyìí kí n sọ answer lélẹ̀. Allah ló send ọ̀rọ̀ sanabi wa Muhammad kánàbí tó dé. Gbogbo àwọn òjíṣẹ́ tó ti wá before tẹ́lẹ̀ lọ́ ti sọ fún pánàbí ń bọ̀.
Ẹ calm.
Get it?
Oh God, ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù.
So ẹ wá gbọ́, ẹ ṣe sùúrù náà.
Ẹ ò dá mi lóhùn question mi.
Kí lẹ question yín?
Kí ni nǹkan tá à ń béèrè? Kí ni nǹkan tẹ́ ń sọ?
Kí ni question yín?
Ìbéèrè mi ni wípé àwọn ọ̀rọ̀ inú Kúránì yìí, ṣé Allah fúnra ara ẹ̀, ṣé ẹnu Allah gangan gangan ló ti jábọ́ àbí ẹnu Muhammadu ló ti jábọ́?
Ẹ gbọ́, ọ̀rọ̀ tó wà nínú Quran, reported speech Ọlọ́run ni.
Ẹnu ta ló ti jábọ́?
Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ló sọ, kò sí pé ó jábọ́.
Ẹnu ta ló ti jábọ́?
Ọlọ́run sọ. Ọ̀rọ̀ ò jábọ́ lọ́dọ̀ ẹnìkankan. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ ni Allah ló sọ ọ̀rọ̀ yìí.
Ẹnu ta ni ọ̀rọ̀ yẹn ti
Kò sí jábọ́ ń bẹ̀.
Ṣé Muhammadu ni Allah ni àbí báwo?
Allah ló sọ̀rọ̀.
Torí Muhammadu ló ń report.
Allah yàtọ̀. Allah ní Ọlọ́run tó dá gbogbo ayé. Evidence wà ní Quran one verse two.
A ò tí ì bá yín sọ̀rọ̀. Ah, nígbà ẹ̀yin people yìí, the problem is you guys cannot think outside the box. Now ẹ̀yin sọ wípé Allah ló dáyé torí pé wọ́n kọ sínú Quran wípé Allah ló dáyé. Now èmi náà dẹ̀ ní ìwé kan bí tó sọ fún mi pé Bankuba ló dáyé torí pé wọ́n kọ sínú ìwé yẹn pé Bankuba ló dáyé. Now ìwé
Ẹ jọ̀ọ́, ẹ má ti lọ fà á, mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ó ní wọ́n rán pẹ̀lú àánú sí gbogbo ayé. Ẹ jẹ́ ká kà á pé Mẹ́kà ni wọ́n rán sí one two.
Ẹ kàn ń gbá gbogbo ẹ̀ káàkiri ẹ mójú kan.
Bọ̀bọ́ yóò ṣe àánú fún ayé.
Ms bàbá, ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ẹ má jẹ́ kó máa kọ́ da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn.
Ṣe pa àwọn èèyàn, ẹ jẹ́ ká kà á jáde. Ṣẹ́gbọ́, ẹ má waste time pẹ̀lẹ́ ni bí wọ́n ṣe rán sí Mẹ́kà ká gbé jáde.
Ẹ jẹ́ kó jẹ́ pé nìkan ló ń sọ̀rọ̀. Tó bá pẹ́ nìkan ló fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ẹ bá kó 1,000 kò jẹ́ anything.
Bó ṣe pa bó ṣe pa àwọn èèyàn, pa obìnrin, pa
It's okay, it's okay. Máa gbé tafsir verse yìí jáde. So Mr. Mudaris, ṣe mọ sábàbù nuzul verse yìí, nǹkan tó ṣẹlẹ̀ tí Muhammad fi sọ̀rọ̀ yìí?
From Allah, from Baguba.
Ṣe mọ sábàbù nuzul verse yìí tí Muhammad fi sọ̀rọ̀ yìí?
Tẹ́ mọ ṣé yín tí mò ń bi yín léèrè ń sìn. Báwo ni Bankuba ṣe tún dé sábàbù nùzúlù?
You have not. Okay.
Harris, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní láti calm down kẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà.
Ẹ kí n gbé sábà ẹ kí n gbé ẹ kí n gbé tafsir verse.
Mẹ́ta ò lè máa sọ̀rọ̀ àti go now.
Ẹ yẹ bọ ẹ calm down, kí mi ìfẹ́ mi ìfẹ́ overtalk but ẹ bọ ẹ calm down, ẹ ti wà excited jù, like ẹ relax, ẹ jẹ́ kó sọ̀rọ̀ kó bí yín kẹ́yìn náà dẹ̀ rebuttal.
Ṣé mò ń fún yín pressure ní ẹnìkan ní kó sọ̀rọ̀?
Ẹ ní sùúrù náà. Ah, ó ti wà rowdy jù, ẹ jọ̀ọ́.
Why? Ṣé network ni? Everywhere silent.
Wọ́n mú reference wá ní. Ẹ jọ̀ọ́ guys, ẹ bá wa power tap, ó yẹ ká ti dé 1 million like by now.
Ẹ̀yin lẹ́ni ẹ̀yin lẹ́ni kí n dákẹ́ fún wọn, mi ò dákẹ́ fún wọn, báyìí ó máa ṣẹlẹ̀.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
So ẹnìkan pé ẹnì kó máa sọ̀rọ̀ pé kéèyàn mẹ́ta márùn-ún máa sọ̀rọ̀ at a time, kò bí pé èèyàn ẹ̀rù ń báyàn ni. Each time bá ti wá náà lè máa ń pariwo èèyàn mẹ́ta pọ̀ at a time.
Ọ̀rọ̀ yín, mo kàn ní kẹ́ calm down ni, ṣe rí pé mo kàn ń wòran látẹ̀kọ̀ ni, so ẹ má try láti exaggerate situation. Ẹ̀yin lẹ́ ń interrupt, ẹ jẹ́ kí ms baba sọ̀rọ̀ tán, ẹ ní sùúrù.
Mo ti gbé tafsir verse yẹn sí tó dẹ̀ explain sábàbù nuzul verse yìí, that event tó ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀rọ̀ kalẹ̀ tí Muhammad fi sọ̀rọ̀ yẹn. So mo rí pé Yeah, ẹ lè bá wa kà òṣèlú olówó èkó wà ń bẹ̀, wọ́n sáré tù
Kà.
Ẹ mọ́ bóyá.
ú bọ̀.
Okay, only this is Maududi, by the way. Only this verse 107 can also be translated as
Ẹ̀wọ̀n ayé àwọn Kùránì yìí wọ́n lè tú sí
"We have sent you only as a blessing for the people of the world."
Wọ́n ti rán ìwọ Muhammadu kó jẹ́ ìbùkún fún àwọn èèyàn ayé yìí o.
In both cases, it will mean that the appointment of the Holy Prophet is indeed a blessing and mercy of Allah to the whole world.
Ní gbogbo ọ̀nà pé wọ́n yan ìwọ Muhammadu kó jẹ́ ìbùkún àti àánú látọ̀dọ̀ Allah sí gbogbo ayé.
This is because he aroused the neglectful world from its heedlessness and gave it the knowledge of criterion.
Eléyìí ni pé wọ́n gbé dìde kó lè bá àwọn tí wọ́n ṣe ìgbọràn tí wọ́n kọtí ikún sí ìmọ̀
Truth and falsehood,
nípa òótọ́ àti irọ́,
and warned it very clearly of both ways of salvation.
Ó dẹ̀ ṣe ìkìlọ̀ fún wọn nípa ọ̀nà ìyè.
The fact has been stated here
Wọ́n ti nípa ọ̀nà ìyè àti ọ̀nà ìparun. Òótọ́ yìí ti fẹsẹ̀ múlẹ̀ níbí báyìí pé
to tell the disbelievers of Mecca that they were quite wrong
ẹ̀yin ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, kó sọ fún àwọn èèyàn ará Mẹ́kà pé wọ́n ṣìnà. Ibẹ̀ yẹn ti yanjú, àwọn ará Mẹ́kà ló ń bá wí.
Ti lọ ẹ̀ tí ẹ̀ gẹ̀ẹ́tì rárá, ẹ̀kan máa ń interpret ẹ̀.
Ẹ gbà mí. Ẹ bá fẹ́ ká máa lálẹ́ máa lọ ọ̀bọ̀, àwọn ará Mẹ́kà ló ń bá wí láti yanjú ibẹ̀ yẹn.
Ó wà níbẹ̀. Ìgbà tó ń kábọ̀ lókè tán ní gbogbo ayé ló ràn sí ẹ̀ emphasize lórí ẹ̀ why àbòsí
Tí tó bá fẹ́ ṣe nǹkan nílẹ̀ Yorùbá, tí bá ní ní ọ̀la, gbogbo ayé ẹ máa gbọ́ o, ilẹ̀ Yorùbá a máa dá dúró, a máa kúrò ní Nàìjíríà. Ṣé mò ń bá Japan sọ̀rọ̀ ni?
Irọ́ o, tẹ́ bá kọ sí Yorùbá nìyẹn o, ọ̀tọ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ méjèèjì.
Gbogbo ayé ni mo. Ṣé gbogbo ayé ń sọ Lárúbáwá ni?
Ẹ má máa jiyàn ṣe jiyàn
Ẹni tó dá gbogbo ayé ló ń report yẹn. Ẹ máa gbọ́, ẹni tó dá gbogbo ayé ló ń report pé wọ́n rán yàn sí gbogbo ayé.
So aláwọ̀ ìfẹ́ jẹ́ àkàlọ́, ẹ jẹ́ àkàlọ́ tẹ́lẹ̀ bá fẹ́ gbọ́, ẹ jẹ́ àkàlọ́, let's go.
Ẹ̀yin emphasize lórí ẹ wá débi Mẹ́kà, ẹ wá emphasize àbòsí nìyẹn náà.
Gba yóò sọ lárúbáwá ẹ mútu ẹ mútu. Aláwọ̀ ìfẹ́, let's go.
Thank you. Oni, the fact has been stated here to tell the disbelievers of Mecca
Wọ́n ti fòótọ́ ìmúlẹ̀ kó lè sọ fún àwọn aláìnígbàgbọ́ tó wà nílùú Mẹ́kà. Case closed, ẹ jẹ́ àlọ́.
that they were quite wrong in their estimate of the Holy Prophet,
Pé wọ́n ṣìnà pé nípa bí wọ́n ṣe ń rí Muhammadu o.
that he was an affliction and distress for them.
Ìyẹn pé nípa bó ṣe ń ṣe làálàá púpọ̀ fún wọn.
Ah, wọ́n complain nípa. Wọ́n ní, this man has sown seeds of discards among our clans
Wọ́n ní Muhammadu ti ń ṣe dàrúdàpọ̀, ó ti ń da àárín ẹbí àti ará rú nílùú Mẹ́kà, ó ti ń da àárín wọn rú, ó ti kọ̀yìn bàbá sọ́mọ.
and
Can you imagine?
and separated close relatives from each other.
Ṣé ń gbọ́?
Sallallahu alaihi wasallam.
Muhammadu ti ń kó bàbá àtọmọ, ó ti dájàlẹ̀ láàrin wọn, gbogbo ẹbí tí ń bára wọn jà, ọkọ ti kọ̀yàwó lẹ̀, Muhammadu ti da àárín wọn rú.
They have been told here,
Wọ́n wá ń sọ fún wọn pé,
O foolish people,
ẹ̀yin òpònú ayírádà, ẹ̀yin aláìnílàákàyè, ẹ̀yin tí ẹ gbọ́n, táyé yín ti bàjẹ́, ẹ̀yin ọmọ Lárúbáwá, ìran Muhammadu.
You are wrong. So Allah wa correct one, but only you are wrong to presume that is an affliction for you.
Ẹ ti ṣìnà, ẹ ti ṣì gbé nǹkan tó bí àyà yìí nìyẹn, ẹ ti ṣìnà, ẹ ti ṣì gbé.
But he is in reality a blessing and mercy of Allah.
Nǹkan tó bí àyà yìí nìyẹn. Allah wá ń sọ fún wọn pé àánú àti ìbùkún ni Muhammadu fún yín látọ̀dọ̀ òun.
That is, I do not know the time and the form of the punishment of Allah.
Wọn ò mọ àkókò àti irú ìyà tí tó máa wá fún wọn látọ̀dọ̀ Allah.
For your rejection of the message.
Nípa bẹ́ẹ̀ ṣe ń kọ ọ̀rọ̀ Islam tí mò ń bá yín sọ, ṣẹ́gbọ́n aráàlú Mẹ́kà ló ń bá wí, ẹ máa gbọ́ o.
This refers to their secret schemes, plots, and whispering campaign.
Ṣé ń gbọ́? Eléyìí ni gbogbo nǹkan kọ tó ṣẹlẹ̀ bí Muhammadu ṣe ń ṣe tó ń wọ́de Islam káàkiri,
which has been mentioned in verse 3.
tí wọ́n ti sọ nípa àyà ẹlẹ́kẹta.
There too, the Prophet had said,
Níbẹ̀ Muhammadu wí pé,
My Lord has the knowledge of everything that is said in the heavens or the earth,
ó ní Allah ní ìmọ̀ nípa gbogbo nǹkan tó wà ní ayé àti ọ̀run.
for he is all hearing, all knowing.
Òun ló gbọ́, òun dẹ̀ ló mọ̀ jù.
This was to warn them that they, I can't see the last part, they would be taken to task for those things.
Eléyìí ni ìkìlọ̀ tí ó wá ṣe fún wọn.
So it means pé wọ́n ti ń suspect Ànábì kálá tó jump in.
Ẹ jẹ́ tẹ bá wọn àyà yìí, wọ́n ń bá ìjà ìgbà tó ń sọ̀rọ̀ Islam.
Allah's wife. Nǹkan tó fa
Irọ́ o,
Wọ́n ń bá jà,
hold on, hold
ìtumọ̀ ẹ̀kọ́
wọ́n wá sọ fún wọn pé Allah rán gbogbo ayé tó fi nìyẹn.
on, Mr. Mudaris, Allah's wife. Nǹkan tó fa revelation yẹn gangan ni pé àwọn ará Mẹ́kà yẹn, wọ́n ń wò pé, ah, olórí burúkú ni Muhammadu yìí, ó ń da àárín wọn rú.
Wọn ò gbàgbọ́, wọ́n ń bá jà lórí burúkú ìdí bàbá sọ́mọ.
Wọ́n ti ẹ̀yin náà wọ àwọn verses tó mú wá bí pé ìwọ tó bá ti ṣe Islam, ẹ má bá ṣe tọ́jú ẹ pé wọ́n ti ń live in harmony tẹ́lẹ̀. So ìgbà tí Muhammadu bẹ̀rẹ̀ sí preach Islam yẹn, ó ń da àárín wọn rú, ó ń kọ ẹ̀yìn wọn síra wọn. So ìgbà tí mo tí
Ah,
Ms tẹ bá wo obìnrin tí wọ́n ti sọ pé ẹ̀hún verse 3, Quran 3:28 ló ń sọ ń bẹ̀ yẹn tó ti ní pé ẹ má bá wọn ṣe.
Now ní ní ẹ nígbà tí nígbà tí gbogbo wọn wá rí pé ó ń kọ ẹ̀yìn wọn wá.
Ẹ fúnra yín sọ.
Hold on, Mr. Mudaris, please. When I'm talking, you keep quiet, please. Keep quiet. So gbogbo wọn rí wípé ó ti ń kọ ẹ̀yìn wọn síra wọn, gbogbo wọn wá ti ń sọ̀rọ̀ pé àwọ̀ yìí, bọ̀bọ́ yìí kàn wá báyé wa jẹ́ ni. Gbogbo ọ̀rọ̀ yẹn ni Muhammadu gbọ́, ni Muhammadu fi sọ pé, à, irọ́ o, wọ́n rán mi kí n jẹ́ ìkẹ́ fún gbogbo ayé ni o. That word, that verse, everything in the Quran came out from Muhammad's mouth. Òun ló sọ wípé Allah sọ pé Jibril mú revelation kan wá. Kò sí Allah kankan tó bá anybody sọ̀rọ̀ kankan. It is all calm.
Ṣé mo lè sọ̀rọ̀?
Torí ẹ̀ mo ṣe ń bi ẹni ilé ẹ̀kan yẹn wípé this verse you are telling us, ǹjẹ́ ibì kan wà nù Quran tá Allah ti sọ̀rọ̀ fúnra ara ẹ̀? Kò sí.
Ẹ ṣe.
Now tẹ́ ẹ bá hold on, mo ṣe ń
Ṣé kí n fèsì lórí ẹ̀?
Ms ms ẹ jọ Ms ẹ máa sọ̀rọ̀ lọ, ms ẹ kàn tẹ bá ṣe ń sọ̀rọ̀, ẹ gbé ibi tí Muhammadu ti pa obìnrin kan tó dẹ̀ ń bẹ́ àwọn èèyàn ẹ̀ lórí nípa àánú àti ìbùkún
sọ̀rọ̀, mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe ń sọ̀rọ̀, Mr. Mudaris.
Sọ̀rọ̀ àbí ẹ̀yin nìkan fẹ́ máa dá sọ̀rọ̀?
ẹ ṣe Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, Mr. Mudaris, ẹ máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá lọ wo next verse aya yìí, kẹ́ẹ̀kan lè mọ̀ pé àwọn ará Mẹ́kà ló ń bá wí. Ibi kéèyàn kan sọ pé, ah, gbogbo ayé ẹ gbà mí o. So gbogbo ayé tó ń gbogbo ayé ẹ gbà mí tó sọ yẹn, ṣé ó ń pe àwọn tó kù ní? Ṣé báwọn èèyàn ẹ ló ń bá sọ̀rọ̀?
This is common sense, but torí pé àwọn people yìí, wọn ò lè dárò orí ibẹ̀ wọn gan ni problem yẹn ti dé fún wọn. Wọn kàn sí bá sọ pé máa jẹ́, máa jẹ́ náà ni, gbogbo ayé, gbogbo ayé náà ni. Meanwhile, ó wà nínú Bible lọ́dọ̀ àwọn Christian náà pé wọ́n rán Jesus sí gbogbo ayé, àmọ́ wọn ò gbàgbọ́. Now, torí pé wọ́n wá tún kọ́ sínú Quran wípé kí n jẹ́ ìkẹ́ fún gbogbo ayé, wọ́n gbà yẹn gbọ́. So irọ́ lásán. Tẹ́ bá wá lọ wo next verse va àyà yìí, ẹ wá rí pé àwọn ọmọ Arab ló ń bá wí. Ó wá ń sọ fún wọn bẹ́ẹ̀ yìí pé kí n sọ fún yín wípé your God is one, because to the Arabs they have many gods, about 360 gods ni wọ́n ní, and Allah ó jẹ́ kan láàrin wọn. Deity náà ni Allah, ṣìgìdì ni, ó jẹ́ kan láàrin àwọn ṣìgìdì yẹn. So gbogbo kíní táwọn ní, tẹ́ bá wá bí àwọn mùsùlùmí, ó já ẹ fún wa ní àánú márùn tí Muhammadu mú wá sáyé, ibẹ̀ ni wàhálà máa dé. Kò sáànú kankan tó ṣe. A máa gbé àdìsí kan jáde ńsìn níbi tí Muhammadu ti ń pa èèyàn bíi 900 ló pa, ẹni tẹ́ sọ pé ó mú àánú wá sí gbogbo ayé. So ó lè gbóhùn sókè báyìí, kí n sáré mú Kí n sáré mú wá.
Ah, bàbá ẹ̀ pààyàn gan.
Ó pààyàn, ó pààyàn tó fi kú ni now.
Ọ̀gá.
Sọ̀rọ̀ nǹkan alẹ́ máa tó jẹ́ kí n sọ̀rọ̀ abẹ́kẹ̀fẹ́ fọ̀rọ̀ gbogbo ẹ̀ mọ́lẹ̀ káwọn èèyàn lè pẹ́ rọ̀rọ̀ sọ.
Kí ló ṣe virus?
Tẹ bá ti fẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Bẹ́ẹ̀ tẹ́ ń sọ yẹn kò ń sọ̀rọ̀ mímọ̀ rárá, ọ̀rọ̀ ìmọ̀ kan gbà ní.
Ń kà á náà, ṣùgbọ́n ló wà lórí screen.
Àwọn kan irọ́ irọ́ ètò ìsọ
Ẹ lè ẹ then ẹ lè sọ pé Maududi lẹ máa ń bá sọ̀rọ̀ then.
Ẹ mú sùúrù, ẹ kí n sọ tèmi náà, ẹ̀yin kọ́ lẹ̀ ń bá mi sọ̀rọ̀. One, the other time ẹ sọ pé ní Jésù sọ pé wọ́n rùn sí gbogbo ayé, irọ́ lẹ pa. Ní tó wà ní Báíbù nípa kò rán mi bí kì í ṣe sí àwọn àgùntàn Ísírẹ́lì tí wọ́n sọnù. Ẹ wo irọ́ tẹ pa, àgùntàn Ísírẹ́lì, ẹ sọ pé gbogbo ayé lọ́lọ́run Jésù.
Ẹ má worry, a lè mú verse a lè mú verse mi wá tó sọ pé wọ́n rán sí gbogbo ayé.
Ẹ fi yẹn lẹ̀, ẹ jẹ́ kí n yanjú ẹ̀ lẹ́yọ kankan, ẹ má interrupt mi.
Ẹ má worry.
Ẹ bá ti rí pé èèyàn ti fẹ́ èèyàn ti fẹ́
Go ahead.
Wọ́n máa ka kínní Yorùbá, ó máa ń surprise àwọn people yìí o.
èèyàn ti fẹ́ fẹ̀yìn lélẹ̀, èèyàn máa interrupt ẹ. Jésù sọ pé ní a kò rán mi bí kì í ṣe sí àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù. Ẹ fi yẹn lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn ò kọ́ ẹ kọ́kọ́ fail níbi ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, irọ́ lẹ pa. Jésù kọ́ rán sí gbogbo ayé.
Filẹ̀ Jésù sọ ń bomi náà pé wọ́n rán sí gbogbo ayé, so ẹ má máa parọ́.
Ànábì sọ, ànábì máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ wá sọ lẹ́ẹ̀kan pé ní ànábì ló ń sọ̀rọ̀. Ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamin, a kò rán ẹ. Òun ló ń sọ̀rọ̀, ló wá ń repeat ara ẹ̀ pé ní a kò rán ẹ. Common sense, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ yẹn á sọ pé ní a kò wọn kò rán mi o, pé yẹn máa sọ nìyẹn. But tí wọ́n pé yẹn ò lè think outside the box, kò ní mọ̀ pé ní wọ́n report speech ni a kò rán ẹ, ẹlòmíì ló ń sọ̀rọ̀ yẹn nípa ànábì. Wa ma arsalnaka, a kò rán ẹ. Tó yẹ pé náà ló fẹ́ sọ̀rọ̀ ní wọn rán mi ló máa sọ.
Mi mi ò sọ mi ò sọ mi ò sọ pé ní yìí.
Common sense ni common sense tí ẹ bá lọ school, common sense.
Hold on, Mr. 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 Mudaris, Mr.
I was not sent ló máa sọ.
Mudaris, Mr.
Ẹ farabalẹ̀, jẹ́ kí n sọ tèmi náà, ẹ ti sọ ti yín.
Mudaris, Mr. Mudaris, hold on. Question tí mo sì béèrè, you have not answered. A kò rán ẹ.
Mò ń bọ̀ ńbẹ̀ ṣe bẹ́ẹ̀ ti dẹ́bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ fẹ́ kí n àánú yẹn lẹ́yìn kí n mú wá.
Hold on. Jẹ́ ń délẹ̀ náà.
Nǹkan fẹ́ dìbọn kí irọ́ tẹ pa kí n tó lọ sí àánú yẹn.
Ẹ má worry, wá debunk ẹ, wá debunk ẹ. Ìbéèrè tí mo sì ń béèrè, mo sì dúró lórí ẹ̀, òun ni pé àti akòrán ẹ àti akòrán mi, gbogbo àwọn messages yìí, ẹnu ta ló ti jáde? That has been the question.
Òun náà mò ń sọ fún yín lélẹ́yìí. Ọlọ́run fẹ́ rányàn sáwọn èèyàn, ṣé màláìkà ni ó máa sọ̀rọ̀ fáwọn èèyàn tí yóò ń ṣànábì ni? Ọlọ́run gbé gbogbo àwọn ànábì tó ti ṣíwájú ànábì wá, àwọn náà lọ́run rìpọ́tù ọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. But ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀, ọ̀dọ̀ ta ló ti ń bọ̀? Ọ̀dọ̀ Ọlọ́run ni ta fẹ́ lò nìyẹn.
Ok, bí mo ṣe wà yín sìn, bí èmi náà ṣe ń sọ̀rọ̀ yín sìn, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ tó ń gbọ́ mi báyìí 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 presently, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí,
Òun lẹ̀ ń lò fún mi tí n bá lówó fún yín, ṣé kò ní bí yín nú?
Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀ báyìí báyìí báyìí.
Ẹ máa kọ́ fún wa lẹ́fídẹ́ǹsì pé ẹ jáná bí náà.
Kí ni evidence pé Muhammadu jánábì? Ṣe bí èèyàn bíi tiwa ni?
Ẹ ṣeun jàre. Evidence tó jáná bí yẹn kọ́kọ́ fún mi tẹ́yìn fi jẹ́ náà, ẹ má bèèrè tẹ̀lé.
Èèyàn bíi tiwa lànàbì náà, ṣe bó wà nù Kúránì náà pé èèyàn bíi tiwa ni yín.
Àwọn ọmọ evidence tó fi jáná bí. Tẹ́yìn bá jáná bí, ẹ sọ evidence tọ́lọ́run fún yín tá fi mọ̀ pé ànábì tá fi mọ̀ pé ànábì ni wá.
Evidence tí mo fi jánábì ni pé evidence tí Muhammadu náà fi jánábì kò ní anything tó ṣe.
Ẹ evidence tọ́lọ́run tí mo mọ̀ fi jáná bí ni kò lè ṣe ń táwò lè ṣe, ẹ sọ tẹ́ lè ṣe tí mo lè ṣe.
Nǹkan ẹni kò sí evidence kankan tí Muhammadu fi jánábì, torí Muhammadu jalè, Muhammadu pààyàn, Muhammadu gbókùsùn.
Ah, ó wà ẹ̀yin náà lẹ sọ pé evidence tó fi yàwó ẹ ti takora yín.
Èèyàn bíi tiwa báyìí náà lànàbì.
Evidence tánà fi jáná bí, ẹ ti wá ní kò sí evidence, common sense now.
Èèyàn bíi tiwa lànà èèyàn bíi tiwa lànàbì náà.
Ẹ ní kò sí evidence tó fi jáná bí, ẹ ló lẹ́ evidence, ẹ ti ń takora yín náà, ẹ wọ́n ṣe ń kẹsẹ̀ bẹ́sẹ̀.
Kò sí evidence náà nínú Kúránì. Ó sọ wípé èèyàn bíi tiwa lòun.
Ẹ ń kẹsẹ̀ bẹ́sẹ̀ báyẹn, ẹ sọ pé ní evidence fi jáná bí evidence tánà fi jáná bí.
Ó dàpẹ́ ni yóò sẹ́ni yóò ẹni yìí kàn ń sọ̀rọ̀.
Ẹ wọ́n bẹ́ yín kẹsẹ̀ bẹ́sẹ̀.
Ó dàn náà, ah.
Ṣé ká jùlẹ̀ ní kí wọ́n bá tiẹ̀ lọ?
Nínú Kúránì, Muhammadu sọ wípé èèyàn bíi tiwa lòun.
Ẹ máa mute mi lásán bí ẹ jọ mí lẹ̀ ṣe máa yọ mí tí má ti fẹ́fẹ́ yín lélẹ̀ lẹ́ máa yọ mí, ó normal.
Irọ́ wọn kò sẹ́ni kan tó fẹ́, kò sẹ́ni kan tó ẹjọ́.
Ẹ ṣe máa yọ mí náà tí má fẹ́ yín lélẹ̀ máa padà yọ mí.
Brother, brother, ẹ mute ẹjọ́. Nínú Quran, Muhammadu sọ ń bẹ̀ wípé èèyàn bíi tiwa lòun.
Ẹ ní mute mi kẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀?
Ṣùgbọ́n ó padà fi kún. Ẹ lọ mú wá mú verse yẹn, mú verse yẹn wá.
Ah, ó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀?
Ẹ gbé verse yẹn wá, kẹ wá kà tán completely.
Ìbéèrè tá a béèrè nìyẹn.
Kò sọ bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀ lásán báyìí kan lóye, kò sọ lásán. Ó léèyàn bíi tí abáranjẹ bíi tí ń ní mí, ṣùgbọ́n wọ́n máa ń sọ wá àyíkalẹ̀ fún mi.
Ms Ms A ní ẹṣọ́ àdìsí bó ṣe pààyàn.
Ẹgbẹ́ wà yìí tí ń náà wá.
Mo ti fẹ́ mu wá, mo ti fẹ́ mu wá lówó Èkó.
Ó sọ ìyàtọ̀ tó wà láàrin òun àtàwa.
Àánú àánú tó ṣe náà nìyẹn, jẹ́ ká wà àánú ẹ̀. Tó dé ta bá rí ẹni tó mọ àánú tí Muhammadu ṣe fáyé o àti ìbùkún tó ló mú wá yẹn, wọ́n lè sọ
Ah, mo ti sọ̀rọ̀ márùn-ún àánú tánà bí mo wá fáyé, mo ti sọ márùn-ún, mo ti sọ márùn-ún.
Ẹ ṣe òun dà òun dà.
Ó wà lórí báyọ̀ mi, ẹ lọ sórí péjì mi. Ẹgbẹ́ fẹ́ gbọ́ kó lọ sórí péjì mi, ti ṣe fídíò lórí ẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká gbọ́. Ẹ sọ fún wa, ẹ sọ fún wa.
Mo ti ṣe fídíò lórí ẹ, lọ sórí péjì mi, ẹ lọ wọ, ẹ lọ wọ́ọ̀chì ẹ̀. Mo ṣe nǹkan ṣe, mo ṣe máa wọ́ ìbáyìí náà, mo ṣe ń fẹ́ yín lélẹ̀ ni.
Ah, Ẹ̀yin ta ló fi Ẹ̀yin ta ló fi lélẹ̀.
Kí ni? Mo ti sọ̀rọ̀ márùn-ún.
Ms, ẹ má dẹni yẹn ló jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, ẹ kí nǹkan tẹ́ fẹ́ gbé jáde
Ṣọ́ṣẹ̀ máa ń já mi bọ́ ni, ẹ máa blọ́ọ̀kì mi, tẹ máa pariwo mọ́ mi, blọ́ọ̀kì mi, ṣe gbogbo ẹ̀. Mo ṣe ní ìlànà mi fẹ́ yín lélẹ̀.
Jọ, ẹ bá wa power tap o, lady, ẹni sùúrù, Mr. Mudaris, ladies and gents, ẹ jọ, we have seven ẹni sùúrù now, ẹ jẹ́ make quick announcement.
Àmì ìbàdí máa bú mi, shut up.
Kí ló ń ṣe yín gan-an? Calm your gbola down. Ah, ẹ jọ, ẹ bá wa power tap the screen, guys. There's too many people in here, the likes are too low, so ẹ bá wa power tap, ó máa ń protect the life. Àwọn èèyàn máa ń report as well, ṣe understand? So ẹ bá wa send gift to the host. Oh, so yẹ kẹ́ ẹ ṣe kí ló ń pè live goal, kẹ́ ẹ set a live goal. Ẹ dẹ̀ bá wa join ní heart me náà lókè, ó máa ń jẹ́ kẹ́ join team. Tẹ́ bá click on the host name lókè, ẹ rí heart me bẹ́ẹ̀.
Ẹ lè ní káfà kà, ẹ ní káfà kà ó ṣàlàyé fún wa.
Ok, ṣé ẹ kí n gbá Arabic sí?
Àánú tó mú wá lélẹ̀.
Sheikh Yayash, thank you. N ti fẹ́ kọ ìwé pa ń bíbà.
Ó yá, àfà.
Ọmọ, àwọn pípọ̀ ní láti learn. Ọlọ́pàá, what's up?
Kílẹ̀ wí.
Yá àfà, ẹ̀ka àdìtì eléyìí
Ẹ̀yin kọ́lẹ̀ máa ní ẹ̀yin tẹ́ ń kà náà lẹ, ẹ̀yin ti ka ti tẹ́lẹ̀, ẹ̀yin náà lè máa tún kà, lè máa tún lọ. Kálẹ̀ tí ní máa kà láti ìbẹ̀rẹ̀ mi náà ni máa kà. Pàtó jẹ́ pé ẹ̀yin lè ń ka ẹ̀yin náà lè máa kà, ẹ máa tú. Ẹ jẹ́ gbọ́dọ̀ gbé kóun screen yẹn máa kà báyìí kẹ́ máa tú náà. Ó yẹ máa kà kẹ́ máa tú. Bẹ́ẹ̀ ṣe gbé fún mi yẹn náà ni kẹ́ ṣe gbé fúnra yín náà kẹ́ máa kà kẹ́ máa tú bẹ́ẹ̀. Àṣírí tí wọ́n sá lọ síbi English, ẹni sá lọ kẹ̀.
Ó yá, ó yá, yá Mudaris, ó yá, máa kà.
Àwọn àdàlẹ̀ pèsè náà, ó yẹ máa kà á, ẹ máa kà á, mo fẹ́rẹ̀ tó máa kà á mọ́ yín.
Wọ́n aláyé behave yourself. Tá bóyá ká dẹ̀ já bọ́ọ̀lù dà.
False confidence ni ẹ mọ̀ nǹkan ẹ mọ̀ nǹkan nervousness ni kìíní ń show.
Ẹ lè já mi bọ́.
Ṣe rí reaction yìí, tẹ́ bá study psychology, he's very nervous because laughter yẹn ò wà genuine, tẹ́ bá notice. So wọ́n panic panic dáwà là ń pè lè panic panic dáwà, panic dáwà.
Mo ń fẹ́ yín lélẹ̀ ló ń ka yín lára, ẹ má fagídí sí i. Mo ń fẹ́ yín lélẹ̀ ni, mo ń fẹ́ yín lélẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Ẹ gbé padà síbi Arabic yẹn, bẹ́ẹ̀ ṣe gbé fún mi tẹ́lẹ̀.
Ṣé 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 kí ọ̀yàn bí
Pàtó di pé ẹ fẹ́ tu fúnra yín sí, ẹ wá gbé wá sí English. Ṣé ọ̀pá wàdà lèèyàn fi ń ṣe, èèyàn fi ń nímọ̀ ni?
ṣé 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 kí ọ̀yàn bí Bí ẹni yìí ṣe máa ń ṣe torí ẹ̀ jẹ́ pé mi ò kí
You study, you make research. Don't make research. Ẹ gbé padà sí Arabic gẹ́gẹ́ máa kà á kí n máa tún yín ṣe.
Ẹ̀rí bó ṣe ẹ̀rí bó
Ṣe bẹ́ẹ̀ sọ pé lè kí ó ní.
Dáwà Panic dáwà.
ṣe ẹ̀rí bó ṣe ń.
He's nervous. That's a nervous laughter.
What is nervous bẹ́ẹ̀? Ẹ̀ kí ló ń pè ní nervousness?
It's okay. Calm down, calm down, calm down.
Ṣé ẹ fẹ́ ka kínní àbí kàkà? Which one are you doing?
Back to the Arabic and start reading it. Let me see how
Tí n bá gbé sárábì kó mọ ọmọ ẹ̀yà jẹ́ pé ilẹ̀ máa kà á nìyẹn. The Arabic is there. I am not an Arab. You don't.
Ilé kí ó ní bíbá. You cannot read Arabic and you say this place is a kí ó
I am not an Ilé ìyá ilé kéwu ilẹ̀ Yorùbá ni bí ilé kéwu ilẹ̀ Yorùbá.
Bring it back to
So kò necessary ká kà ní Arabic, ilé kéwu ilẹ̀ Yorùbá. Àdìtì yìí sìn àwọn
Ọlọ́run jẹ́ àṣẹ.
Arabic. Let me teach you now.
ṣèyíkì àdìtì yìí àwọn ṣèyíkì yìí ò rí rí.
Let me teach you. Jẹ́ kí n kà á fún ẹ, gbé wá sí Arabic kí n kà á fún ẹ. Ṣebí ilé kí
Ẹ̀hẹ́n, so if you know you want to read, kò jẹ́ ká mọ̀.
Teach you since you cannot.
Ṣé mọ nǹkan, ẹni tó bá wà solid nínú argument wọn, wọ́n á jẹ́ kẹ́nìkejì sọ̀rọ̀ because wàá ti mọ nǹkan tó fẹ́ sọ. This man is very combative, very irritating, bí ọmọ bóyá àwọn nursery, àwọn year 5, year 4, year 6. Ẹ dẹ̀ focus, kẹ́ ní sùúrù, calm your gbogbo testosterone tẹ́ níyẹn. Ẹ máa lọ gym kẹ́ ẹ lọ máa exhaust some of that energy. Ẹ ní sùúrù now. Wọ́n láwọn ò sọ lárúbáwá, so tẹ́ bá fẹ́ lárúbáwá, ẹ̀yin lẹ máa kà á. Tẹ́ bá gbọ́ lárúbáwá, tẹ́ bá gbọ́ lárúbáwá, ẹ jẹ́ á ka English. Stop the show. This is a distraction. Semantic lẹ́ ń ṣe right now. Uh-uh. Ẹ jọ̀ọ́, ẹ kà á, tẹ́ bá dẹ̀ lè kà kẹ́ jábọ́.
Sọ Yorùbá Yorùbá ilé kí Yorùbá Yorùbá lè kẹ́ máa sọ, kò ń ṣòyìnbó tó yẹ pé ní ilé kí Yorùbá ló lè lóòótọ́.
Kí ló ah, irú àwọn èèyàn wo lélẹ̀ báyìí?
Ẹ̀ ń tanra yín lélẹ̀. Èyìnbó tẹ̀ ń sọ yẹn, ń tanra yín jẹ ni, ẹ̀ ń tanra yín jẹ ni, ẹ̀ ń tan àwọn Yorùbá jẹ, ẹ̀ ń sọ èbó ní ilé kí Yorùbá. Ilé kí ó lẹ pé ó yẹ kí
Ẹ jẹ́ kó kà á, ẹ jẹ́ ká ẹ
Ká sọ yìí jẹ́ ká
máa sọ
wò ó ní ẹ̀ka.
attend tó bá attend kó get out
Lárúbáwá àti máa sọ Yorùbá, ẹ tún sọ òyìnbó ń bẹ̀.
Wọ́n
kúrò níbí jọ.
Ẹ mọ tẹ́ ń ṣe.
ti fẹ́ kà á, ó yá, ó yẹ ẹ̀ka.
Tí ò bá rí kẹ́ já bọ́lẹ̀ kan bá tiẹ̀ lọ.
Ẹ mọ tẹ́ ń ṣe. Ẹ sọ tó bá dọjọ́ mi gbọ́, farabalẹ̀, tó bá dọjọ́ mi nílé kí ó Lárúbáwá àbí Yorùbá ló máa ń sọ gbogbo òyìnbó tẹ̀ ń sọ yẹn kò ń ṣàrẹ̀ àìmọ̀ téèyàn ń ṣe ni.
Ẹ ka kinní yìí náà.
Now listen, farabalẹ̀.
Ah, ah.
Hadathana Abdullah.
Wọ́n ti lock brain eléyìí, ẹ filẹ̀, wọ́n ti lock brain ẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀, wọ́n tí mo fẹ́ sọ yóò mọ́.
Èmi ni màá sọ fún ẹ. Tó bá ti má translate ẹ̀, tó bá fẹ́ translate, màá pa ẹ́ lẹ́nu mọ́. You cannot translate English here. Ilé ìkó Yorùbá lẹ.
Just read it, man. Hurry up.
Come on, keep short, man.
Olóde lélẹ̀ kò lè ka
Wọ́n fún ẹ ní time.
Your mum at home to keep shut.
kankan.
Keep short.
You keep shut. If you shut the fuck up, are you mad?
You don't have sense.
Who the hell do you think you're talking to?
Òyìnbó ṣì wo ló ń sọ?
Fẹ́ sá lọ ni, fẹ́ sá lọ ni, Fẹ́ sá lọ ni.
Ọfẹ́ sá ọfẹ́ sá lọ ni o. Ọfẹ́ sá lọ ni o.
Ó yá, ó yá, ẹ̀ka.
Not be you keep shut.
Èmi ìsá lọ rí, mo ń fẹ́ yín lélẹ̀ ló ń kẹ́.
Ẹ calm down pẹ̀lú brain bọ̀bọ̀ ẹ̀. Ṣé kò yẹn àṣẹ ní láti calm down pẹ̀lú brain bọ̀bọ̀ ẹ̀?
Sá lọ, sá lọ ni.
Host ṣe host ṣe yọ ni.
Ah, Mi ò, honestly, mi ò yọ o.
Tẹ́tìrì bó ti sá lọ, ó fẹ́ sá lọ ni náà. Mo sọ fẹ́ sá lọ ni.
This one serious, Mi ò yọ.
Ó fẹ́ sá lọ ni ó ṣe ń ṣe gbogbo kí tó ń ṣe.
Honestly, mi ò yọ.
So ẹ̀yin èèyàn wa, ẹ rí wípé kò lè sọ anything. Bọ̀bọ́ yẹn ó brain ẹ̀ empty gan. Gbogbo Quran verse, ẹnu Muhammadu ló ti jáde. Allah ò sọ̀rọ̀. Muhammadu ló ń sọ wípé òun gba revelation láti ọ̀dọ̀ Jubril. Jubril dẹ̀ gbà wá látọ̀dọ̀ Allah. In fact, òun gan ò mọ̀ pé, kò mọrúkọ ẹni tó mú revelation wá fún, kò mọrúkọ ẹ̀. Ìyàwó ẹ̀ ló ṣe ń sọ fún wípé Jubril ni. Tó gbó kinní yẹn, báwo lèèyàn kan ṣe máa kàn máa pa ọgbà àwọn èèyàn kan ń pààyàn kiri, ó kàn ń jalè, òun darí àwọn èèyàn rú. Ó wá rí pé àwọn èèyàn ti cast ẹ̀, ó wá ní àwọn ok, ó ní ó yá, ẹjọ́ ẹ bá wa gbé wọlé, ó ní wọ́n drop òun ní Ah, ẹjọ́ yẹ òun ni òun ló comment yẹn.
Mi ò drop ẹ̀ náà. Honestly, mi ò drop ẹ̀.
Please, please, ẹ bá wa gbé wọlé, ẹjọ́.
Moderator.
Bóyá moderator yín ni, bóyá ó yá òun, ẹ bá wa gbé wọlé kó kà kí ní ilẹ̀ ọkàn.
Ẹ lẹ́rìn àwa náà ṣe orí kunkun rí náà.
Kan wà, they are destined to be slaves. Wọ́n máa ṣe ẹrú tó máa fi kú ni. Irú ẹni tó ń sọ̀rọ̀ yìí sìn, ẹ rí i pé ìrònú ẹ̀ kò kọjá inú ìwé yẹn, kò lè ronú outside that book. Tẹ bá sọ̀rọ̀ kan fún wa, sọ pé yá, ó tún wà nínú ìwé yẹn pé kinní kan.
Drop mi tẹ́ tún máa parọ́. Ẹ drop mi, ẹ tún parọ́. Ah, ah, ṣé ara ṣẹṣẹ yín ló tún wà ní?
Ṣé ṣọ́ máa lè Yorùbá ní ẹni àbọ̀ Fúlàní?
Now, what is your problem now?
Ọmọ ọkọ Yorùbá lèmi ò fi ṣe èbó.
Kí ni
Ọmọ àlè Yorùbá ló ń sọ
Wáyé bóyá ọjọ́ ọmọ ọkọ kò ṣe wáyé tó ṣe apply
problem ẹ̀? Wọ́n ní kò kà ó dẹ̀ ń
Ẹjọ b dollar B dollar Scofield, ẹjọ ẹ
senses níbí báyìí.
Ọmọ àlè Yorùbá ló ń sọ òyìnbó yẹn.
fẹ́ ní ilẹ̀. Ẹjọ ẹ fẹ́ ní ilẹ̀. Mudaris, at least Mudaris mọ̀ pé page wa kọ́ lélẹ̀, ó dẹ̀ mọ̀ pé àwa kọ́ la drop ẹ̀ because à ń ṣe moderator lórí page yìí. So
Irọ́ lẹ pa, èmi mo wá drop ara mi. Irọ́ lẹ pa.
ẹ̀mí ò Báwo lèmi ṣe fẹ́ mọ̀ ìgbà tí ó sọ
Ẹ drop mi ni.
Gbogbo yẹn
fáwọn ò drop?
Ẹ wo, ẹ jẹ́ ká fi
Read
Ẹ ó dà kò ní dá fẹ́ tó
gbogbo
this thing.
bá drop mi, ẹ ṣàmì.
yẹn lẹ̀.
Kò ní dá fẹ́ tó
Ó yá, ó yá,
Ẹ jọ ẹ jẹ́ kí bọ̀bọ̀ yìí sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀.
bá drop mi, ó yá, ẹ ṣàmì. Ó yá, ẹ ṣàmì. Kò ní dá fẹ́ tó bá drop mi.
Látọ́ tó bá wá kà.
Ẹni tó bá drop mi ò ní bá kò ní rí bá ti ṣe, ẹ ṣàmì. Ó jẹ́ pa wọ́n gbà wọn lọ drop mi, ẹ ṣe ṣàmì. Mo ká ọmọ kan náà.
Òun náà wọ́n sì ni pé
Adásánà Abdullah.
Kí ni gbogbo eléyìí?
ẹ̀sìn tó ń ṣe.
Ẹ wo, ẹ jọ jẹ́ ká drop bọ̀bọ̀ yìí.
Abdullahi bá wa sọ̀rọ̀. Ẹ panu mọ́, jẹ́ kọ́ yín kéwé ẹ̀ mọ́ náà jẹ́ kí n kọ́ yín.
Ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ yìí, ṣó ó túmọ̀ sí pé ẹ̀sìn ẹ̀gbọ́n lẹ́sìn
Ọmọ ẹ̀ jẹ́ ká drop bọ̀bọ̀ yìí jàre.
For crying out loud, jẹ́ kọ́ yín.
B dollar ẹ B dollar, ẹ mute, ẹ jọ.
Adásánà Abdullah.
Ẹ filẹ̀, ẹ jọ, ẹ filẹ̀.
Abdullahi sọ fún wa, Ibn Muhammad, ọmọ Muhammad Anufeiliyu. Ẹ má pariwo, jẹ́ kọ́ yín, ẹ mọ́ kínní yìí náà. Ẹ mọ́. Ah, tíṣà fẹ́ kọ́ yín kan yẹ tó ń ṣagídí. Tọ́ ìbá dásánà Muhammad ibn Salama, Muhammad ọmọ Salama mọ̀dé ti gbà wá, a Muhammad ibn Ishaq, látọ̀dọ̀ Muhammad ọmọ Ishaq. Haddathana Muhammad ibn Ja'far ibn Zubair, wọ́n ní Muhammad mi tó mú náà tún jẹ́ ọmọ Ja'far ọmọ Zubair, òun náà tó sọ fún wa. An Urwata ibn Zubair, látọ̀dọ̀ Urwa ọmọ Zubair, an Aisha radiyallahu anha, látọ̀dọ̀ Aisha radiyallahu anha, qalat lam yuqtal min nisa'ihim ta'ni Bani Qurayza, lam yuqtal min nisa'ihim ta'ni Bani Qurayza, sí wọn pa ẹni kankan nínú àwọn obìnrin Banu Qurayza illa imra'ata innaha la'indi tuhaddisu tadhaku dhaharan wa batnan wa Rasulullah sallallahu alaihi wasallam yaqtulu rijalahum bis-suyuf. Yẹni pé àfobìnrin ẹyọ kan tí wọ́n pa ní tuhaddith, tí máa ń sọ̀rọ̀ ní eléyìí ní nǹkan tó máa ń sọ tẹ́pẹ́ tadhaku dhaharan wa batnan wa Rasulullah sallallahu alaihi wasallam yaqtulu rijalahum, lásìkò tó yẹ pé nàbí sallam ṣe kí ni, ó ń gbógun ti àwọn ọkùnrin wọn bisuyuf, pẹ̀lú ìdá. Iz atafa hatifun bismiha aina fulanatun, lẹ́nìkan bá dé ló wá ń béèrè orúkọ obìnrin yìí pé ń bo ní lágbájá, àwọn lágbájá wà. Kọ́lá àná, obìnrin sọ pé èmi lè kúrìtù wa máa ṣáànù kí ó sọ pé kí wá ní kí ni business tí ẹ ń bì báyìí. Ó ní hadasun ahdasu, ó ní wàá bú kan tí mo wù ní Àṣìṣe kan tí mo ṣe ni qalat fantalaqa biha. So lẹ́yìn náà obìnrin wá tẹ̀lé, faduribat unuquha, látara ẹni tó ṣe tí ò dá ní wọ́n bá gé lórí. Wa ma'ansa ajaban minha annaha tadhaku dhahran wa batnan wa qad alimat annaha tuqtal. Pàtó fi kó tó di pọ́pá ní ẹni pẹ̀ sí rẹ́rìn kéékèèkéékéékéé, ó sì ti mọ̀ pé ní òun padà pa òun ni. Naam, ẹgbẹ́ àdìsí yẹn lọ sísàlẹ̀.
Náà ibi tó dé ni tó.
Àgùntàn àgùntàn.
Ok, ẹ kí n.
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Ẹgbẹ́ gbé irọ́ ń tẹ́lẹ̀ kàmúkà fún yín yẹn.
Irọ́ Làlá ìrọ̀fà irọ́ irọ́ pọ̀ irọ́.
Ẹ gbọ́dọ̀ lẹ́yìn. Tí n bá fẹ́ ka báíbù máa kà fúnra mi nídìí kẹ́ni bọ̀dù bá mi kà.
Ah!
Òun ní ìnà ó ti tán náà, ṣó tún kù bẹ́ẹ̀.
Àkọ̀dá ẹ farabalẹ̀ ibi tá àdìsí parí sí kan Hukman Hasan Hasan Awul Albani, kí n túmọ̀ ẹ̀ nìyẹn, authentication ẹ̀ nìyẹn. Wọ́n kí ní ìdájọ́ ẹ̀ nípa hadith yẹn, hadith tó dáa ni, bàkó kí n ṣe authentic.
Táwọn èèyàn bá rí Gẹ̀ẹ́sì àdìsí ìkànnú ìpè àbádùrà àwọn àfiránṣẹ́ sáfà.
Ẹ̀yà.
Wọ́n ló ń gbógun tì wọ́n pẹ̀lú dà. Ṣé kí ọ̀yàn ṣe lè ka o English ti wà ń bẹ̀ o.
Bọ́dù ògèdèǹgbé gbógun gbé.
Okay. Only
Ọmọ àlè ló máa ka òyìnbó ń bí báyìí o, kò sọ òyìnbó ń bí o. Ọmọ àlè Yorùbá ló máa ka òyìnbó ń bí o.
Only wo shush man, shush, shush, shush.
Ọmọ àlè Yorùbá. Cannot shush me jàre.
Ẹ̀hún ẹ pa máìkì
Shush.
Gbàgbé ẹ̀.
arójọ ẹ bá
Ẹ wo ẹ wo ẹ
Sọ Yorùbá, tó bá lè sọ
mú ẹ
wo ẹ pa mic ajá yìí.
Yorùbá, ọmọ àlè ní ẹ́ tó bá lè sọ Yorùbá.
Ajá better ẹ̀gan, ajá máa ń obedient.
Ẹ bá mú ẹ.
Shush man, dirty little boy.
Ẹ bẹ́tẹ̀ ìwọ ọmọ ajá yìí, aṣẹ́wó, ọmọ aṣẹ́wó.
No woman. Ò ẹ rò pé yẹn bother mi ni.
Ẹ má jábọ́lẹ̀, ó fẹ́ sá lọ ni ẹ̀ ń bá wí.
Ọ rò pé ó bother mi ni. Mò ń dó daddy yín lálẹ́ àná, ń pè mí láṣàwó.
Lọ́dọ̀ èmi náà mo fún ẹ jẹ padà.
Ìbí àpò ìbí ìwọ ló kéwú.
Mo máa fún daddy yín ní 50% discount.
Tí ẹ̀sìn ẹ̀sìn mùsùlùmí ẹ bá jẹ́ ẹ̀sìn àlàáfíà lóòótọ́, tó jẹ́ pé wọ́n ní
Ẹ já ka hadith jọ. Ọ rò pé yẹn bother mi. Ẹ rò pé first time ni mo ti ń ṣe lé 4
Ms bàbá
ọmọ máa kú
years.
ìwọ tẹ́ pé ní ms
obìnrin
Wọn ò bí yín dá.
Please,
bàbá ló bẹ̀rẹ̀ sí.
Ẹ wo ẹ shush man, shush, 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 shush,
let me just drop in.
Fílẹ̀ arójọ ẹ fílẹ̀ ẹ fílẹ̀ kàn mú tu ẹ̀.
Ẹni ẹ mọ́ ka Yorùbá.
shush.
Let me drop in.
Ẹ má já wọn bọ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Let me drop in. Let me drop in.
Oh, ẹ má já wọn.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n
Ẹ má já wọn.
Ó fẹ́ sá lọ nítorí ìparí mẹ́ta
Mi mind ẹ ṣọ́rọ̀ pa wọn ni the first tó máa pè mí láṣáwó.
ẹ kí n drop ẹ.
Ẹ wo ẹni sùúrù, wọn ò ṣe pé ms baba láṣáwó, misogynistic ló ń pè tó bá ti róbìnrin ló máa ń ṣẹlẹ̀.
See, see, see. Let me tell you something.
Ẹ̀hẹ́n.
See, let me tell you something.
Oko wọn ti ń le lọ́wọ́, so wọ́n ti ń fantasize mi ni.
There are lots of ẹ máa gbọ́.
Ẹ wo ẹja ẹ gbé wọn wá ọ̀.
Take your hand. There are lots of people. Ẹ máa gbọ́. There are lots of people tó wà ń bí báyìí tó ṣe yí pé lecture yìí lásán wọ́n máa rethink. You don't know. Àbí ẹ mọ̀ nǹkan tí mo sọ? Wọ́n máa rethink wípé ṣé nǹkan tí ẹ mọ̀ pé sí àwọn tó bá lọ́pọlọ tó wà ń bí báyìí, àwọn náà máa rò ó wípé, "Ah, ẹ rí i pé bòbó yìí gan ń confuse pé kí lẹ̀ ń kà, ṣebí inú Alukuran náà ti ń ka kínní, bòbó yìí dẹ̀ ń sọ wípé irọ́ lẹ̀ ń pa, nǹkan tó wà ń bẹ̀ kọ́ nìyẹn, and ó dẹ̀ ń kà jáde." You people should think. Àwọn míì wà náà tó ṣe pé pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí, wọ́n ń ronú pé ṣé ò ṣe pé àwọn people yìí kí náà ń sọ. But from there wọ́n máa wò pé, ah ah, no, tó bá ṣe pé nǹkan táwọn ń kà yìí tó ń translate ẹ̀ bó ṣe rí lélẹ̀. Lot of people, you will see now. Ẹ má jẹ́ ká máa fún goat ní attention. Èèyàn ti di goat nìyẹn. Bá àwọn tó máa gbọ́ máa gbọ́ sí. Ó dàbí àná ni, ó dàbí àná lórí platform ẹ, mo ti ṣe pèlè ms rí pé kó ṣì bọ́lẹ̀, ọmọ wèrè lásán. I'm telling you. Gbogbo tèmi kan tí mo rò ó, tèmi náà lọ ẹ ló ṣe bọ́n mọ̀wé kà, wèrè tó sọ wípé kéèyàn má sọ, ó ní kéèyàn má sọ òyìnbó. Ṣé ìwọ lè fi òyìnbó pe Allahu Akbar? Ṣé o lè fi kírun? Ṣé o ṣe ọmọ àlè? Ṣé o lè fi kírun? No. Ṣé rí, ó láwọn nǹkan tó ṣe pé èèyàn ò ní láti máa rí. We don't need it, we don't need it, but iye wọn máa padà sí. That is it. Iye wọn máa padà sí, ó kàn lè pẹ́ ni, ó máa ṣí iye tàwa náà ṣí ni.
Gbé wọn wá padà, nǹkan tó fẹ́ nìyẹn. Ẹ jẹ́ kó wá answer hadith.
Ó máa padà sí.
Ẹ gbé wọn wá padà. Ẹ jẹ́ kó insult, kò bother mi. Bó ṣe ń ṣe for the past 4 years nìyẹn, máa ń get personal bẹ́ẹ̀ ni pé mo bá wọn sùn, so wọ́n ti ń pè mí láṣáwó.
Ṣe rí lórí platform mi, àwọn tó ti mọ platform mi, tó bá ti kan tèébú aláyé, gbé gbẹ́rù ìyá ẹ lọ, gbẹ́rù wèrè ẹ lọ ni. I don't do that níbí ìbàyí. Tó bá ti lè mú pé o fẹ́ come and learn, ibi tí ò bá ti yí ẹ, wá wá kọ́ ló gbọ́ tí ò yí ẹ, wá síbí ìbàyí, wá learn, jẹ́ kó enlight ẹ.
Aláwa ìfẹ́ orí aláwa.
Ibi tí platform yìí wà fún, But any small thing wọn see, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ bàbá ẹ̀. Ó kàn máa ń dùn mí pé irú wọn tó bá yá, wọn ò ní lè jáde, ojú máa máa tì wọ́n, wọ́n máa máa ṣe lábẹ́lẹ̀ pé ha, àwọn people yìí wọ́n dẹ̀ try, but wọn ò ní lè sọ mọ́. Ẹ get ó ṣe rí nìyẹn.
Nǹkan tó tiẹ̀ máa ń yà mí lẹ́nu fún gbogbo wọn ni pé
Ẹ bí dọ́là ẹjọ ẹ kàn ka hadith jẹjọ.
Okay.
Sáré ka hadith yìí. Sunan Abi Dawud 2761. Ó ní, no woman of Banu Qurayza was unalived except one.
Wọ́n ní kò sí obìnrin Banu Kùrẹ́ṣà kan tí wọ́n pa àyàfi ẹyọ kan.
Me, talking and laughing on her back and her belly.
Aisha lóbìnrin wà pẹ̀lú òun, ó dẹ̀ ń bá òun sọ̀rọ̀, ó dẹ̀ ń rẹ́rìn.
Messenger of Allah was unaliving her people with the swords.
Ó ní Muhammadu dẹ̀ mú idà, ó fi ń pa gbogbo àwọn aráàlú arábìnrin, ó ń bẹ́ wọn lórí lọ ṣáì ṣáì ṣáì. Àánú àti ìbùkún tí Allah fi ràn wá sáyé nìyẹn. Ó dẹ̀ ń bẹ́ orí wọn fà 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 fà, ó ń pa wọn lọ.
Suddenly, a man called her name.
Lójijì, arákùnrin kan bá pe obìnrin yẹn.
Where is so and so?
Lágbájá àti tàmẹ̀dù dà?
She said,
Ó wí pé,
I asked, "What is the matter with you?"
Wọ́n ní kí ló ń pa ẹ́ lẹ́rìn, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n ẹ̀, kí ló ń pa, kí ló ń múnú ẹ̀ dùn? Muhammadu ń sọ bẹ́ẹ̀ fobìnrin yẹn.
Wow. She said, "I did a new act."
Ó lóun kàn ṣe nǹkan tuntun ni, àmọ́ bó ṣe ń rẹ́rìn pẹ̀lú Aisha.
She said, the man took her and beheaded her.
Ṣẹ́rí, Muhammadu dẹ̀ gba orí lọ́wọ́ obìnrin yìí, ó bẹ́ bọ́lẹ̀ fíw.
I will not forget that she was laughing extremely, although she knew that she would be unalived.
Aisha lòun ò ní gbàgbé láyé tó máa fi kú. Bóbìnrin yẹn kò ṣẹ́ lórí bó kàn rẹ́rìn lásán, Muhammadu dẹ̀ bẹ́ orí ẹ̀. Ẹni tí wọ́n ló mú àánú àti ìbùkún wá sáyé nìyẹn. Ẹ ṣé.
Ó dà pé mi mọ̀ nǹkan tí science máa pè kíní yẹn. You know when you are facing unaliving, ó sọ pé ó ń rẹ́rìn even though ó mọ̀ pé ó máa pa ṣe get. So mi mọ̀ nǹkan tó ṣe, ó dà pé ó sọ pé "Oh, I did a new act." Mi mọ̀ nǹkan tí yẹn mean. But ó sọ pé like reaction wo la máa pè é, mi mọ̀ bóyá nervousness àbí ẹ ti accept ẹ bẹ́ẹ̀, mi mọ̀.
Nǹkan Nǹkan tí lady yẹn ṣe ìgbà tí àwọn Muhammadu fẹ́ lọ, tí wọ́n surround Banu Qurayza in 25 days ni àwọn Muhammadu lò. Wọ́n gbẹ́ trench round the Banu Qurayza yẹn, so wọn ò jẹ́ káwọn people yẹn jáde, wọn ò lè lọ, wọn ò lè lọ. Wọ́n ní kán gba Islam, àwọn yẹn náà wọn ò gba Islam. So kán gba Islam ló fa gbogbo ẹ̀. Wọ́n fún wọn ní three options: either they accept Islam, tàbí kí wọ́n bóyá wọ́n máa san jizya, so kò dẹ̀ sówó, tàbí kí wọ́n pa wọ́n. So ìgbà tí kò sóúnjẹ, ìgbà tó di pọ́n fẹ́ lọ, táwọn Muhammadu lọ, obìnrin yẹn ju òkúta látòkè, so òkúta yẹn hit ìkan náà àwọn sàábì Muhammadu. So reason tí wọ́n ṣe pa obìnrin yẹn nìyẹn. So wọn kì í pa àwọn mùsùlùmí, wọn kì í pa obìnrin, wọn kàn máa ń bá wọn sùn ní 25 days ló fi no. Àwọn people yẹn wọn ò jẹun, wọn ò róúnjẹ jẹ. Ìgbà tó yá, wọn wá surrender pé òkè, àwọn ti gbà. Wọ́n jẹ́ ó dẹ̀ mú gbogbo wọn, gbogbo àwọn ọkùnrin àtàwọn tó ti bàlágà wọn, Muhammadu dẹ̀ bẹ́ orí gbogbo wọn, like over 900 òun ni wọ́n pa ni Muhammadu bẹ́ orí wọn. Làwọn wèrè kan wá ń sọ wípé Muhammadu mú àánú wá sí gbogbo ayé. So àwọn people yẹn, wọn mi ò mọ reason, wọn ò kí ń kàwé, kò yé mi. Mr. Kwodu Wíyà, àfáà kan ti wọlé.
Àbọrúbọyọ.
Ah, àfáà la pè yín, ẹ káàbọ̀, àbọ̀yẹ̀bọ̀ yíṣẹ́.
Ẹ kú iṣẹ́ o.
Ẹgbẹ́ àwọn mùsùlùmí wọlé, àwọn mùsùlùmí wà sálẹ̀, wọ́n ti send request. Nǹkan ẹ̀yin mùsùlùmí tẹ̀ wá ń sálẹ̀, ìyá wa tó wà lókè yìí, wọ́n fẹ́ fi Islam lẹ̀ ni o. So opportunity ní fún yín kẹ́ wá ṣe dáwà o, ẹ wá ṣe dáwà fún wọn, ìdí tí wọ́n ṣe gbọdọ̀ fi Islam lẹ̀ o. Wọn ò rán Muhammadu sí wa, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn Lárúbáwá. In fact, wọn ò rán Muhammadu sí anybody, òun ló rán ra ẹ̀, olórí burúkú ni. Òun ni Jubril, òun ni Allah, òun tún ni Muhammadu, three in one. So kọjú bí àgbọ̀n sókè.
Mo kàn fẹ́ sáré contribute ni o. Okay.
Oh my damn God.
So àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé Ibrahim tí gbogbo wọn ń claim yẹn kò kí ń ṣe real character. Wọ́n copy story ẹ̀ láti Hindu. Tẹ́ bá Google Braham and Saraswati. Braham and Saraswati, same story. 100, ìgbà tó pé 100 years náà nìyẹn náà bímọ. You get? Láti Hindu ni wọ́n ti copy ẹ̀, copy and paste. So it's not a real character. That's number one. Then number two, tó bá ń sọ pé Jubril, Mikael, ẹ máa rí pé gbogbo àwọn angel yẹn, wọ́n máa end pẹ̀lú il, il ìyẹn fún Arabic. Ní Christianity, wọ́n máa end pẹ̀lú El, Michael, Nathaniel. Ẹ get? Gbogbo àwọn nǹkan tó ń end pẹ̀lú El yẹn, El yẹn orúkọ idol kan ni, ancient idol ni. Ẹ ti get? El, El, El. So Israel, orúkọ ancient idol ni. Ṣe get? So ancient idol yẹn, òun ló bí Yahweh. Ancient, tẹ́ bá google ancient Mesopotamian idol, ẹ máa rí gbogbo story yẹn. Ancient idol El yẹn ló bí Yahweh. So anytime tó bá ń sọ pé Gabriel, Michael, gbogbo El yẹn, Joel, ẹ̀hẹ́n, wọ́n ń refer sí ancient idol yẹn ni. That's number two. Number three ni pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní Islam lẹ́nu yìí, àti inú idol, ancient idol worship àwọn Arab ló ti ń ṣe. Gbogbo wọ́n ń tàwáàfù yẹn, wọ́n ti ń ṣe kó tó bí Ànábì. Wọ́n parọ́ nígbà tó ń sọ pé Abraham ló pa ẹran. Wọ́n ti ń pa ẹran fún òrìṣà wọn, ṣùgbọ́n wọ́n wá bóyá máa connect ẹ̀, ẹ get, mọ́ Islam ló yẹ sọ pé Abraham ló pa, because ní àwọn Muslim sọ pé Isaac, pé Ismail ni Abraham pa. Àwọn Christian sọ pé Isaac ni Abraham pa. Ṣe ti rí pé àwọn méjì kàn ń try láti claim, wọ́n fẹ́ claim that father of faith which is not even real in the first place. So the two religion is just fictional fiction ni táwọn people yìí tọ́dẹ̀ fẹ́ fi ba ayé àwa jẹ́ ń bíbá, just fiction. And the thirdly ni pé nǹkan tí wọ́n tẹ̀ wá ń gbé káàkiri yìí, kò sí power ń bẹ̀, kò ságbára ń bẹ̀. Téèyàn bá bọ Ṣàngó nísinsìnyí, Ṣàngó máa dáhùn. But tí àwọn táwọn kìíní, àwọn president àbí politician tó bá fi Bible búra, kò ní ṣe anything. Tó bá fi Quran búra, kò ní ṣe anything. So tó bá tiẹ̀ fẹ́ sọ pé ká tiẹ̀ prove ẹ̀ gan, nǹkan tó sì wà active òun ni àwọn òrìṣà wa. You to understand? So àwọn people yìí, wọ́n sí ní the same category pẹ̀lú wa, because àwa ti rí the real thing. We are handling the real thing, but they are handling fiction. You understand? So kí tún ni àlùàlá? Àlùàlá, àwọn sọ̀bíhùn ló ń ṣàlùàlá, àwọn sọ̀bíhùn ló ń ṣe baptism, àwọn sọ̀bíhùn ló ń kírun lẹ́ẹ̀márùn ní ojúmọ́. Gbogbo àwọn kinní ni ànábì copy látara àwọn sọ̀bíhùn. So there is nothing authentic about this religion, about all of them. Àti àtórí kinní gan ni, àtórí Judaism, kò wà authentic. Wọ́n kàn fi ń ṣe control ni. Kò jẹ́ bó ṣe jẹ́ àbúrò yẹn.
Ẹ ṣé gan, Mr. Kwaju. Bó ṣe jẹ́ náà nìyẹn. Sọ káwọn èèyàn kàn research gbogbo àwọn kinní yẹn ló ti wà tẹ́lẹ̀, wọ́n kàn wá fi Islam, wọ́n wá fi enslave wa ni.
Alright.
So ẹgbẹ́ àwọn àáfàá wọlé ṣe get.
Consent request.
Ẹ̀yin ní kẹ́ ẹ sọ fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé fẹ́ fi Islam lẹ̀ o, ọwọ́ wọn ló wà o, kán má sá o.
Wọ́n ń sá ni. Ẹ wọ́n ń sá ni now.
Wọ́n ń sá fún sheik ni, wọ́n ti rí sheik lókè.
Ah,
Yes.
Gbogbo ẹ ó ti dàpọ̀. Ah, ọmọ.
Nǹkan ló fà á ní àjàfà ni pé ìjà gan wà nínú Islam, torí pé àwọn kan wà nínú Islam tó yẹ pé ọ̀tọ̀ nìkan tó àwọn believe, ọ̀tọ̀ nìkan tó ẹ̀mí náà believe nínú wọn. Tó yẹ pé àwọn ẹ̀mí máa ní ìwé ìyẹ̀wò gbàgbọ́, Alukuran nìkan lọ́wọ́ believe, àwọn ò believe nínú hadith. Àwọn kan náà máa ń believe ni pé kò dẹ̀ sí bó ṣe lè máa tún Alukuran tí ò ní fi hadith, tí ò ṣe nípa nínú hadith ló ti máa understand the Alukuran tó fẹ́ tú. That is why kíní yẹn gan convince àwọn fúnra wọn. But mo kàn believe ni pé tó bá jẹ́ lóòótọ́ ni Allah wọn tó ní òun ló dá ayé, ló dá òun, ṣé Ọlọ́run ọba tí àwa believe ni pé Olúwa Ọlọ́run táwa believe nílẹ̀ Yorùbá, ṣé Ọlọ́run tiwa, ṣé ó ní ẹ̀yà ni tó jẹ́ pé ó máa sọ fún ẹ ní pé ok, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá nìkan lòun máa rọ̀jò sí, òun ò ní rọ̀jò sílẹ̀ Ìgbò, àbí ilẹ̀ Yorùbá nìkan lòun máa dá lọ́lá, òun ò ní dá àwọn China tó àwọn China lóhùn, tó máa ní kílé kí Yorùbá lọ pa China àbí kó má bá wọn ṣe. Ẹ mọ̀ kíní mo believe pé ká gbé síra wa ní pé Ọlọ́run Elédùmarè tó dá ayé àti ọ̀run, ó ti dá ayé yìí ná, ó ti dá gbogbo ẹ̀. Kò sí nǹkan tó kàn, kò sí nǹkan tó kàn Ọlọ́run Olúwa Elédùmarè nínú gbogbo ní pé bí a ẹ bí fẹ́ ṣe ìdájọ́, ẹ lè máa sọ ìdájọ́ ara yín. Ó dẹ̀ ti fún ní olórí ara yín náà ní olórí bẹ́ẹ̀ gbà ẹ ti yín olórí yẹn, òun olórí ló máa ń sọ òfin. Òfin Nàìjíríà sì kò papọ̀ mọ́ òfin Dubai. Nílẹ̀ Arab tá à ń sọ ìtọ́ ní Allah wà, ọmọ mùsùlùmí méjì ọmọ ìyá ni wọ́n. Ẹ sọ fún mi, ọmọ mùsùlùmí mélòó tó jẹ́ ọmọ Nàìjíríà tó lè lọ sí Arab tó lè fún ní ìwé gbèlú ní gòkè, for example, bí Boko Haram ṣe pa wọ́n làwùsà yẹn sì, bí Boko Haram ṣe wà, ẹbí wọn pa kó wá sá lọ síbẹ̀ nígbà Boko Haram pa á ní ẹjọ́ ẹgbàá wa o, ṣọ́ lè gbà wọ́n àbọ̀ lè fún wọn ní ìwé gbèlú bẹ́ẹ̀? Bọ̀tẹ́ máa sọ fún wọn sí, wọ́n lè ní àwọn Europe yẹn, ìlú kèfèrí ni, Amẹ́ríkà ìlú kèfèrí ni. Ìkan kèfèrí rẹ̀ ló ń dáàbò bo àwọn kí ló Kaaba tí gbogbo yín péjọ tí ẹ lọ ń bọ, tí gbogbo yín lọ ń tẹ ń kó millions of naira. Àwọn kèfèrí, àwọn Amẹ́ríkà yìí lọ́ ń sọ. Tí ó bá sí nǹkan lu Kaaba, kí ló ń sọ bẹ́ẹ̀? Tí ó bá sí ọ̀kan lu Kaaba yẹn, kí nìkan tó mú àwọn Saudi kọ́ máa ṣọ? Àti secondly, ẹ wo gbogbo àwọn Islamic country tó yí Saudi Arabia ká. Saudi Arabia ò accept wọn, wọn ò accept wọn, wọn ò lè wọ Saudi Arabia anyhow. Torí ẹ̀kọ́ náà kó ṣàánú wa ni àwọn people yìí, wọ́n ti fi kíní ìkọ́ tí wọ́n ti wọnú àwọn bàbá wa gan, torí pé àwọn bàbá wa dẹ̀ ni wọn kàn gbọ́ láwùbáwá, wọn ò lè kà nǹkan tó bá kà fún wọn, tó bá tún fún òun ló ń gbọ́.
Abidola.
Torí ẹ̀kọ́ náà kó ṣàánú gbogbo wa ni.
Thank you, sir.
Lọ́wọ́.
Mr. Adisa ti ń dúró látẹ̀kùn, ẹ má bínú, sir.
Ṣé wọ́n ti sùn?
Mr. Adisa. Máa ní láti press and save o. Ẹ kọ́kọ́ press microphone button, ẹ wá press save. A lè gbọ́ yín o.
Wọ́n ti sùn.
Nínú comment.
Ẹ bá wọn tan máì kan tàbí kẹ́ ẹ lárí wọn mọ́ kàbá. Wọ́n ti ṣí i. Mr.
Hello, sir, pẹ̀lú mi.
Adisa, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Mr.
Kálẹ̀ kó àtàrọ̀.
Adisa, ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Mo wà pẹ̀lú yín, mo ń gbọ́ yín.
Gbóhùn sókè, ṣé mùsùlùmí ni?
Mo wà pẹ̀lú yín, mo ń gbọ́ yín.
Mùsùlùmí ni?
Mùsùlùmí, Mùsùlùmí ni mí.
Ah, kí ló dé tẹ̀ ń tẹ̀lé apáyàn?
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè pé ṣé date yẹn ṣì wà valid? Kí lẹ wí?
Déètì wo ni ẹ?
Date tẹ mú, 30th of January.
Àwọn ló mú déètì, àwájẹ faramọ́ déètì, so venue nìkan fún wa àti ìmọ̀ venue. Àyẹ̀dí sọ venue tá a fẹ́, so kò sẹ́ni issue náà.
Ṣé wọ́n ti accept ẹ̀? Ṣé sójọ́ yẹn wà valid?
Àwọn náà ní kẹ́ lọ bá àwọn tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ní kẹ́ lọ bá wa rẹ́ lákọlá wà bí ìbọn tó bá ní ó yá léèní bó ṣe wà yà wà loaded bá ṣe wà yìí. Àfọ́kùgò ni wá, ó dúró tìkanra tìkanra.
Ṣé pé tó bá ti yá nísinsìnyí gan kó máa lọ bí?
Bẹ́ẹ̀ wọ́n jí wa lóru ká ti máa sùn kán jí wa báyìí pẹ́pẹ́pẹ́, ó ti yá o, ó ti yá nìyẹn, kò sí Allah ò lè redraw. Allah ti mọ̀ wọ́n tí wọ́n máa pa sán ni.
Oya tẹ́lẹ̀ Ọmọ Akin, ọmọ Mo wà Akin. Mo wà pẹ̀lú yín o. Mo wà pẹ̀lú yín. Ọlọ́wà fún wa gbọ́, ọlọ́wà kọ̀ gbọ́ àmọ́ ṣe wà ní ṣíṣe o.
Sọ ẹ bá wa gbẹ́ lómi wọ.
Wọn dẹ̀ wọ́n kàn ń type látẹ̀kàn ní ẹ̀ẹ́dẹ̀ wá sókè alpha. This time kẹ́ calm down, kẹ́ mú mi tútù. Alpha.
Oh God.
Bonola.
Ìyá mi, ṣe wà dáadáa?
Èèyàn kan ẹ sábọ̀d, ok.
Hi, how are you?
Àṣùbùnàlà.
Brother Yellow ti sọ̀rọ̀, ẹ já jẹ́ kí Brother Yellow sọ̀rọ̀. Wọ́n ti dúró látẹ̀kàn, ẹ jọ̀ọ́ ṣe mind host. Ẹ mọ́ọ̀dì yín ló sọ fún mi anyway kí n máa call them out so that wọ́n ní chance láti sọ̀rọ̀. Brother Yellow, is it Brother Yellow? Oh yeah, Brother Yellow.
Bóyá wọ́n ti sùn.
Ẹ yẹ kí n jẹ́ ìtọ́jú.
Emma, you gotta put something to hold it together.
Yeah, we need window.
Oh, I need got the windows here.
Abolaji, you're on the live, but we can hear you.
Hello.
Oh, hello, how are you?
Àṣùbù náà là ó.
Yeah.
Ṣáṣùbù náà là ó mọ̀ pé àwọn ti wà lókè báyìí.
Mo wà ń bẹ̀, mo wọ̀n mú gbọ́ yín.
Ah, ṣé wàá pa?
Ẹ̀wùjọ́ mẹ́ta.
Ẹ ṣeun. Ilé ń kọ́. Kí lẹ fẹ́ bá wa sọ?
Ah, mi ò mọ nǹkan tẹ́ ń sọ o.
Má mú un lọ. Ọwọ́.
Ok, brother mi, tí ẹ bá mọ nǹkan tí à ń sọ, ẹ fún wa ní dáadáa márùn tí ànábì ṣe. Ẹ ṣé gan.
Ẹ bá mọ̀ ẹ sọ.
I give you more purpose or more chicken.
Kwam, ṣé lè bá wa mute? Kwam. Kwam, you're on the live.
Yes, ma'am.
Ṣé lè bá wa mute? Ẹ jọ̀ọ́, ariwo yẹn pọ̀ background.
Ah, okay, ma try ma.
Ẹ ṣé. Alright.
Ẹ fún mi ní a minute.
Ok, bóyá mod kẹ́ bá wa mute wọn.
No. Má bá yín mú tuntun wá bínú màmú dá customer náà ni.
Ok. Ó yá, ṣé kò sí kan tí anybody lè sọ ni? Àṣùbù náà là ó.
Yeah, àǹtí.
Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Ah, mi ò mọ nǹkan tó ń sọ.
Wọ́n ní kẹ́ ẹ fún wa ní dáadáa nǹkan márùn-ún tí ànábì ṣe.
Sallallahu alaihi wasallam.
Ah. Eré wọn pọ́n rọlé. Mò ń gbọ́.
Ó pọ̀, mi ò mọ̀. Èmi ti sọ gan.
Ẹ mú ẹ
Èmi ti sọ tó ti pọ̀.
Ẹ tún ṣeré mi, ṣẹ̀ṣẹ̀ délé mi, newcomer lèmi.
Ta ló ń sọ̀rọ̀ yẹn gan-an?
Èmi dẹ̀ rò Ẹ́.
Arówójọbẹ̀ àbí?
Àṣebí mi ní èmi mò ń sọ̀rọ̀.
Ok.
Ẹ̀hẹ̀n. So mo wá fẹ́ mọ̀.
Ń gbọ́ yín.
Àṣẹ ìgbọ́ question tí mo tó sí yín ni.
Márùn-ún àbí?
Ẹ.
Bá a ṣe máa ń tábà.
Tẹ́ ẹ mọ̀ ń tábà.
Bá a ṣe máa ń wọlé ìlú.
Wọ́n jẹ́ bú yín, èmi ò fẹ́ bú yín o.
Ẹ bú mi.
Ẹ wá. Tẹ́ ẹ ṣe mọ̀ ń tábà.
Tá a bá fẹ́
Ẹ continue, ẹ continue, ẹ má bínú, ẹ continue. Ẹ yẹ kí n mute.
Tá a bá fẹ́ wọlé tí ìyàwó wa lóbìnrin, ká má wọlé ní ojúdi, ká wọlé ní ojú wa.
Okay.
Tá a bá ti rágbàlagbà, ká mọ̀ pọ́n wọn lé. Ó di mélòó?
Jùbílẹ̀ náà, ṣé ẹ dẹ̀ wá òkè báyìí? Ṣé mo ti mute ṣá?
Mi ò mọ ẹ̀yin lẹ́mẹ́ tó wà òkè, mi ò mọ bóyá.
Okay. Ẹ continue, ẹ continue.
Ó di mélòó báyìí?
Ó di four.
Ó di three.
Okay, ṣé three ni?
Ẹ̀.
Okay.
Ká mọ̀ pọ́n àwọn ìyàwó wọlé.
Okay.
Ká dẹ̀ mọ̀ pọ́n àwọn òbí wa lé. Khalas.
Ṣó tó bá kù sí náà, ẹ jẹ́ káwọn èèyàn kán kó yín jẹ. Tó bá kù sí náà.
Márùn-ún náà lẹ́pẹ́ ẹ má wọlé.
Mr. Hasbunallah, but aya tó wà nínú Quran náà sọ pé lè nà ìyàwó yín.
Ẹ àyà náà sọ pé ká pọ́n àwọn ìyàwó wa lé.
Okay.
Àwọn people yìí bad.
Okay.
So,
Mo ti bá wọn sọ̀rọ̀ rí, so mi ì mọ question tí màá bi wọ́n.
Sorry, ẹ má bínú pé mo rẹ́rìn, ẹ má bínú. Mi ò kàn ṣáà lè wò dẹ̀ náà ni, ẹ má bínú. So tí tó bá ṣe pé Allah sọ fún yín pé kẹ́ ẹ mọ fọ̀dí, ẹ ní fọ̀dí. Tẹ́ bá ti yàgbẹ́ tán, ẹ mọ̀ wọ ṣòkòtò ni.
Ẹ̀yẹ́ lè fi ewé nù dí.
Oh my God, àwọn people yìí, ẹ need.
Òkúta lànàbì ní kẹ́ ẹ lò, òkúta lọ́ ní kẹ́ ẹ lò, ṣe mọ̀ bẹ́ẹ̀ Hasbunallah.
Ẹ tẹ́yìn bá rómi ìsìnkú.
Òkúta mẹ́ta.
Shake your yash.
Tẹ́yìn bá rómi.
Ẹ wo.
You are finally up. Ẹ dẹ̀ bá fún àfa round of applause, wọ́n ti wá sókè. Wọ́n máa calm down lẹ́nìí.
What's up? What's up, my friend? Mi ì lẹ́jọ́ tí wá Mi ì lẹ́jọ́ tí wá fẹ́ bẹ̀rẹ̀ rò ìpàdé di on the 30 now.
I'm fine. How are you? On the 30, me, I'll be there. Oh, inshallah, I'll be there.
Ẹ kalẹ́ o, àpá
Àjọ àjọ máa wà bẹ́ẹ̀. Báwo ni market?
Ẹ get ready. Ẹ gbé gbogbo ẹ̀rí yín wá, gbogbo evidence yẹn, gbogbo 1,000 alpha ni mo fẹ́ ń bẹ̀.
Ní agbára.
Ẹ̀yin náà ẹ máa kó gbogbo evidence yín bọ̀ àtọ̀gá yín.
We are ready. We are ready. Fully equipped, baby. Weapon wa ti wà loaded. I need many, many bullets.
Yeah, now
Yes.
I got you. Má fọ̀, a máa pàdé.
Ìfọ́ tí a pa ẹ̀yìn àfa yìí, ẹ má wọrí.
No wahala.
Ìfọ́ tí ẹ kalẹ́ o.
Ọtí.
Àfa Hasbunallah, ṣé
Ẹ sọ fọ́gàá yín, ẹ sọ fọ́gàá yín kó má sá lọ o. Ẹ sọ fọ́gàá yín kó má sá lọ.
Ẹ á mọ̀ wá.
Islam ló kọ́ yín kẹ́ máa bọ̀wọ̀ fún òbí yín, Hasbunallah, àbí ṣé Muhammadu ló kọ́ yín yẹn?
Wọ́n ní Ẹ wọ́n ní báyẹn bọ̀wọ̀ sóbì di everywhere.
Ṣé Muhammadu ló kọ́ yín?
Ṣé bíbá o?
Islam Ṣé Muhammadu ló kọ́ yín pé kẹ́ máa bọ̀wọ̀ fún àwọn òbí yín?
Ṣé ká dọ̀bálẹ̀ àbí ká pa àwọn òbí wa lé?
Ìyẹ ẹ bọ̀wọ̀ fóbì, ṣé Muhammadu ló kọ́ ẹ̀yin?
Ta ló kọ́
Wọ́n ní báyẹn máa ń ṣe ní
Inú ṣe sí Muhammadu.
ta ló kọ́ wọ bá ṣe ń bọ̀wọ̀ fóbì? Ta ló kọ́ wọ?
Ẹ fi ẹ farabalẹ̀. Mo lè mo lè dáhùn.
Yorùbá ló kọ́ èmi. Normal basic ni, kò dìgbà tí Muhammadu bá tó kọ́ ẹ pé kò bọ̀wọ̀ fóbi ẹ, kó bọ̀wọ̀ fáwọn òbí ẹ.
Ẹ everywhere ní ọ̀rọ̀ ẹ̀sìn lá ọ̀rọ̀ ẹ̀sìn lásán kò sọ̀rọ̀ ni.
Islam kí Islam tó dé láti ń bọ̀wọ̀ fóbi, láti ń dọ̀bálẹ̀, lọkùnrin tí ń dọ̀bálẹ̀, lobìnrin tí ń kúnlẹ̀ fáwọn òbí.
Ó kulẹ̀ jẹ̀bi.
Àáfàá lámọ̀wé bá wọn sọ̀rọ̀.
Ìsìn ìsìn gan làwọn èèyàn làwọn ọmọ ò dọ̀bálẹ̀ fáwọn òbí wọn mọ́, tí ó sì respect mọ́, and na based on this Islam. Islam òfò yìí ni Islam òṣì yìí ni.
Ó jẹ̀bi,
Ẹ wò mi tiẹ̀ ní mi bá yín lọ́rọ̀.
ó jẹ̀bi, ó jẹ̀bi tẹ́lẹ̀.
Ẹ shake your yansh, ẹ kalẹ́ o.
Ó yẹ kó pọ́n òbí ẹ lé.
Shake your yansh. Ẹ wò ẹjọ́ náà, èmi mi ò báwọn àfáwà bíbá yìí, mi tẹ̀lé máa bá wọn.
Take your hands. Your brother wan go sleep.
Oyè èmi ní èmi ní request kan.
Ajé máa wá o.
I'll see you on the 30th, Alpha.
Èmi ní request kan, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń ṣe live, ẹ máa gbé mi sẹ́gbẹ̀ẹ́ kan. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbá ẹ wà very respectful, oyè yín bọ̀. Àwọn àáfàá kan ó láwọn èsì ọ̀rọ̀ kan tó máa ń give, tó máa ń deserve kọ́kọ́ gbé wọn ṣépè. Bí irú jẹ́ta ń bíbá yìí, tẹ́ ń béèrè lọ́wọ́ àáfàá kan pé ó dábọ̀rọ̀ ọ̀dọ́ ọmọ kékeré kò dọ́ ọmọ kékeré, táfà yẹn tó ní ẹ̀ ń pòun lè dọ́ ọmọ kékeré náà. Irú àáfàá yẹn bóyá sọ̀rọ̀ yẹn, ó yẹ kó kọ́kọ́ gbé ṣépè ní kọ́sì kátẹ̀ tó máa ká tó continue. Ó yẹ kó gbé ẹ ọ́n deserve èpè, orí wọn ti lọ, orí wọn ti lọ sẹ́yìn. Èpè gbájú ìgbàmú ló yẹ kó máa fi reset ẹ̀. Àfáà tí bá mú ọ̀nà wọn tí bá mú, máa ya ogbó tẹ̀sí báyìí, máa ya gbogbo láwà ní orí ẹ̀, a máa lọ papọ̀ ni.
Àti àṣìbúnà láò náà.
Ah, àtúntò elékẹ, ẹ má wọrí, gbogbo yín ó ti tó ilé ìtẹ́ ṣe ti torí gbogbo yín ti lọ sẹ́yìn.
Ṣe àṣìbúnà là.
Orí wọ́n ti fi wọ́n ti fi lárúbáwá lọ, wọ́n ti fi báwa ọpọlọ yín sẹ́yìn.
Kọ́ wa bá ṣe ń sọ̀rọ̀ tá a bá yàgbẹ́.
Ẹ máa tó mọ̀ Yorùbá wá dàbí ó wá dàbí èdè burúkú létí gbogbo yín. Ẹ láìkì Yorùbá mọ́, ẹ lórí wọ́n máa sọ Arabic bí ẹni pé achievement ni, achievement òfò, èdè elédè.
Ẹ jẹ́ ká power tap.
Ẹ wo, Ọlọ́run máa wà pẹ̀lú everybody. Ẹni tọ́lọ̀ bá la ojú ẹ̀, Ọlọ́run bá ṣe nù. Ẹni tọ́lọ̀ bá dẹ̀ la ojú ẹ̀, gbogbo wọn kọ́ kú sínú ẹ̀. Àwọn tó bá fẹ́ lọ sáàlì jẹun náà kan máa bá tiwọn lọ.
Ìsìjàbọ̀ àṣìbúnà là.
Kọ́ lọ máa dún bẹ́ẹ̀dì wọn.
Àṣìbúnà là.
Bùnà là kẹ ṣó mọ̀ tún màsbúnà là kó
Mo
Mo wà pẹ̀lú
àfa
fẹ́ béèrè question, mo
yín.
àsbúnà là ẹ sọ tún màsbúnà là tẹ ẹ̀kọ́ yẹn, kí ni tún màsbúnà
fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Àròjọ Àròjọ bẹ̀, mo wà pẹ̀lú yín.
là? Àfa àsbúnà là, ẹjọ́, kí ni tún màsbúnà là yẹn?
Ẹ jẹ́ n béèrè question mi lọ́wọ́ wọn.
Ẹ lọ Ẹ lọ gọ́gùn ẹ̀, ẹ má bínú.
Ẹ lọ gọ́gbù ẹ̀.
Àṣùbùnàlà, mo fẹ́ béèrè kinní kan.
Okay.
Ṣé mọ̀ pé ní ìgbà kan ẹ wà lára àwọn tó enlight mi pé téèyàn bá fi ẹ̀sìn Islam sílẹ̀, ó léwu, àbí?
Mo sì wà bẹ́ẹ̀ títí náà.
Bó ṣe wà ń bẹ̀dì sí náà nù.
Ẹ̀.
Wọ́n gbà yìí. Àwọn tó sì wà ń bẹ̀. Bọ̀ àṣùbùnàlà, bọ̀ kí wá ló fà á? Kí ló dé gangan? Kí ni reason tó ṣe pé téèyàn bá wá fi kalẹ̀, wàhálà wà ń bẹ̀? Kí ló fà á?
Kẹ́ni ẹ lọ kàdísì àti Quran.
No, mo ń béèrè ni. Bí irú èmi ti báyìí.
Èmi ò ní sọ fún yín ju sa ẹjọ́. Kẹ́ni ẹ lọ kàdísì àti Quran, kò ju báyìí lọ.
No, ṣe bẹ́ẹ̀ mi lèmi ń béèrè.
Èmi náà mò ń dá yín lóhùn.
Àṣìbùnàlà.
Yeah.
So ẹ lè fèsì sí i?
Kò ṣeé sì ju báyìí lọ.
Wàhálà, ẹgbẹ́ òkùnkùn ni kínní.
Okay.
Ẹ̀yin èèyàn, ṣe é rí báyìí? Ṣó tán àbí kò tán? Ṣó tán? Téèyàn, kí ló wà nú ẹ̀ téèyàn ò lè fi kalẹ̀? Ṣé ó pààyàn síbẹ̀ ni? Ṣé ẹ̀jẹ̀ náà fi ń welcome yàn sínú ẹ̀ ni? Oh my God, kí ni yìí ẹ̀sìn yìí? No, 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 no. Ọlọ́run á ṣí wa lójú.
It's simply because Anobi said so.
Go back.
Because Anobi ló pàṣẹ yẹn.
Ẹ kálẹ́. Ms Baba sálàrí wàsálà, olówó Èkó, ṣéèkì ọ̀yàn sálàrí wàsálà, ìkẹ́ àti ọlà kó mọ́ bá gbogbo yín.
Ṣé get? So Sallallahu alaihi wasallam.
Àwọn pípù.
Single boy, please, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on. Ẹ ṣéèkì ọ̀yàn, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, mò ń gbọ́ yín.
Mo ní ìdí tí punishment téèyàn bá kúrò nínú Islam ni pé kó pa is because of just simply Anobi. Ṣé get? Because Islam ó depend lórí number láti expand. Ṣé get? Expansion ní goal wọn, wọ́n fẹ́ spread. Wọ́n ní Islam will enter every household. Ṣé get? So bí pattern yẹn ṣe rí nìyẹn. So tá bá place irú threat bẹ́ẹ̀ yẹn, ó máa kò ní jẹ́ káwọn èèyàn fẹ́ kúrò as well. People will be scared. Ṣé get? Because of the repercussion and punishment. So everything about Islam fear based ni.
Ha, kíyàn bá kúrò ńbẹ̀, wàhálà ni.
Ẹ kálẹ́.
Oh my God. Oh my God.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, Mr. Ọláìdé.
Yes. Ẹ jọ, though ẹni tí máa kan tó rude by Biafra by ìgbà tó ti wà níbí ni mo ti ń send request. Mo kàn fẹ́ buttress àwọn point àwọn MS Baba àti olówó Èkó ni regarding ìgbà tí wọ́n sọ pé, ìgbà tí màá yẹn sọ pé Ànábì, pé Muhammad, pé gbogbo èèyàn ni wọ́n rán sí. Láti àwọn page, àwọn verse tó ti mú wá pé gbogbo èèyàn ló rán sí yẹn. I think it was after ìgbà tó kúrò ní Mecca tó lọ sí Medina. Ṣé you understand? Tó ìgbà tó wá dé Medina yẹn, ó meet àwọn Jewish people yẹn, ó meet àwọn Christians àti other people. So ìgbà tó rí báwọn yẹn ṣe ń ṣe nǹkan wọn, tó ti rí gbogbo àwọn òwe wọn, gbogbo àwọn tó ti meet wọn, tó ti di kíní, ibẹ̀ ló ti wá ń try. Ibẹ̀ ni story gbogbo narrative pé wọ́n rán òun wá sí kíní nìkan, ibẹ̀ ló ti wá ń change. Ṣé n get point mi ṣá?
Yes, sáwà pẹ̀lú yín.
Ibẹ̀ ibi ìgbà tó dé Medina, tó ti meet àwọn Christian, àwọn Jewish people, every other people, pé kíní, ibẹ̀ ló ti wá ń preach more about Islam wọn tó ń lọ káàkiri. So ibẹ̀ yẹn ló ti wá change narrative pé irọ́ o, láti Mecca, Ọlọ́run Allah tó sọ pé òun, Allah tó sọ pé òun rán òun wá, Àwọn èèyàn tiẹ̀ ló kọ́kọ́ rán wá sí. Ìgbà tó wá dé Medina tó meet other people, ló wá change narrative yẹn pé àwọn gbogbo aráyé ló rọrùn wá sí, ló rọrùn sí. I mean, does that make sense to anybody? So I think that was because from the information I gathered, that was what I gathered from the source. That it was when it got to Medina or stuff like that. Bíbẹ̀ ló ti wá ibẹ̀ ní narrative yẹn tí wá change pé okay, kì í ṣe pé ara Mecca nìkan ló rọrùn sí mọ́, wọ́n ti rọrùn sí gbogbo aráyé ń sìn. That is now the messenger to the world. It's not the messenger to only the Mecca again. So that was the whole summary. That's the whole contribution.
Just who's next? Single boy. Ó dà pé single boy fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Single boy, go ahead, please.
Yeah, ẹ ṣé jàre. Yeah, Mrs. Arówójọbẹ̀ tó ń béèrè question lọ́wọ́ àṣìbúlẹ̀ kan. Ẹ ti mọ̀ pé kò ní fẹ́ wọn ní fẹ́ dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe fẹ́. Because we all know these people. Àwọn fúnra wọn ti mọ òótọ́, but they are still hide under the book. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But nǹkan tó ń give èmi ní concern ni pé báwo ni story Pharaoh ṣe papọ̀ mọ́ ti àwọn Muslim yìí? Because nínú fídíò MS kan tí mo wọ̀ tí òun àti àlífà àgbà whatever tó ń sọ pé bí ìgbé ayé Pharaoh ṣe rí ní ìgbé ayé àwọn mọ̀lẹ́bí òun ṣe máa rí or whatever. So mo wá imagine pé how come, báwo ni Pharaoh ṣe papọ̀ mọ́ tọ̀dọ̀ àwọn púpì? Torí àárín yẹn ò yé mi o, àwọn Mr. Pharaoh. Ó jẹ́ nǹkan tó ń fún mi ní concern. Ah.
Mr. Yams.
Sheikh Yoyash, how you doing?
Yeah,
I'm very, very fine. I'm uncle.
It's fine, thank you.
Good, good, good. Olówó Èkó, MS Baba, tó wà ń bẹ̀. Àṣùbọ́nà láì,
Kalẹ̀.
Báwo ni o?
Ọjọ́ mẹ́ta, ṣé wà dáadáa?
Mo wà dáadáa o. Ó máa tójọ́ mẹ́ta.
Yàrá sà.
Ṣé ẹ ibi ìbàyí la wà lénìí ni Sheikh Yoyash? Okay. The panel is new to me anyway. I saw both three of you. Mo ní okay, kí ló ń ṣẹlẹ̀? Mo dẹ̀ rí pé
First time here as well, actually.
And I saw ẹ pé àṣebónà láì ní ó ń torment yín lọ́wọ́.
Wọn Asbonila. 100 lashes ní kẹ́ fún wọn.
Àṣebónà láì mi ò tiẹ̀ mọ ibi tásìbónà láì wà mọ́ ń sìn.
Irọ́, Muslim náà ni mí tẹ́lẹ̀, normal.
No, mi ò sọ pé, I mean, I know that one for a fact now.
Ah.
But àṣebónà láì mọ̀ pé nǹkan tí a gbé dání confam là ń sọ now.
Èmi ò takò anybody, so ẹni tó bá takò mí tí ò bá ti ní làákàyè, màá kàn fi ẹ.
But tí a bá ní constructive discussion, ìjà ò sí ń bẹ̀ náà.
Ẹ èèyàn mélòó lè understand so.
Nrí tí àwọn kan wá ń bú èbú lẹ́ẹ̀kan pé epo dẹ̀ di on the 30, on the 30. Púpọ̀ nínú wọn ò dẹ̀ ní yọ ní that on the 30 tó ń pariwo.
Èmi ò mọ̀ On the 30 dáhùn sọ pé kíní kan àbí kankan, àwa sáà wo fíìmù náà ni.
Supporter ní púpọ̀ nínú wọn o.
So, Ọlọ́run á sọ wájú àyẹn lọ.
Ok, ṣé wọ́n ti mú venue? Ok, àsìbólà láyò lè mọ nǹkan kan pọ̀ ní.
Èmi ò mo, no, àlífà gbà, èmi mọ̀ dáadáa, pàdé tèmi ni, so mo dẹ̀ mọ̀ ẹ junior tèmi ní èké o, so mi ò mọ̀ pa
Oh, junior ni.
Mi ò mọ̀ pa anybody.
Èmi ò ní máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀, èmi ò dẹ̀ mọ nǹkan tọ́jọ́ sọ.
Okay. Ó sì mo kí yín o, arówójọbẹ̀, ẹ má bínú pé I didn't acknowledge you, sorry. Please pardon my rudeness.
Ṣe rí Miss Àṣìbúnàlà, èmi mọ̀ nǹkan tó ń ṣe Àṣìbúnàlà, mo mọ̀ nǹkan tó ń ṣe wọ́n. Ṣàmọ́ pé àwọn náà confirm ẹ̀ wípé téèyàn bá kò nínú ẹ̀sìn yìí, wàhálà ni. Aláyé mi dẹ̀ ń bẹ̀rù kú ni, so mo understand, mo understand, ẹ má worry. Ó yé mi, ó yé mi. Sáfẹ́mi ẹ̀ ló láyé, ó yé mi.
Ọgbọ́n àṣùbùnà láì ṣé ó wá dáńgbà tí èèyàn bí yín pé téèyàn bá kúrò nínú ẹ̀sìn ìsìlámù yìí pé ó léwu. Wọ́n wá béèrè pé kí ló máa ṣẹlẹ̀, ẹ wá ní kí wọ́n lọ ka Quran àti
Bàbá, everybody ní Google wà fún. Téèyàn bá mọ Lárúbáwá, èèyàn dà mọ́ English àbí Yorùbá, kó lọ ṣàṣẹ fún ẹ so.
Ha, Àṣìbúnàlà, ẹ ní kú o, ẹ ní kú o. Láì ṣe pé ó fẹ́ fi ṣe yìí. Oh my God. Ah ah. Hey. MS, ṣé ẹ ti sùn ni? Olówó Èkó.
Wọ́n ti sùn maybe because it's almost 1 a.m.
Ta ló lọ́rọ̀ ta ló lọ́rọ̀ tó fẹ́ sọ?
Ẹ jẹ́ ń tiẹ̀ bí àṣùbùnà láì, àṣùbùnà láì ẹ Ádámù àti Éfà ìjẹ́ wà ń bẹ̀?
Mo ń gbọ́ yín.
Ẹ jọ, ìlú wo ni wọ́n dá wọn síná?
Mẹ́kà àti India náà.
Irọ́ ba ayé yín jẹ́.
Ọmọ wèrè làṣìbúnàlà.
Báwo Yomi ṣẹ̀ṣẹ̀ máa ṣe búnà láì ní?
Ok, taná dá sí Mọ́kà, taná dá sí India náà méjèèjì.
Ẹ lọ wàhálà ìtẹ̀ bá ṣe ṣàṣẹ máa rí.
Ṣe rí ẹ̀sìn yìí ẹ́ ó ti sú wọn, ó ti àmọ́ àti bọ́kùn bẹ́ẹ̀ gangan ni wàhálà. Àṣìbúnàlà, ẹ yọ lọ́jọ́ kan, kò sì sẹ́ni tí ó pa yín.
Sẹ́nu yàrá yín àbí?
Ah, gbogbo bí tó bá wù ẹ yọ tẹ́wọ́n sì fẹ́ kí n gbà yín sílé náà ni ẹ ní kú.
Ọ̀yà náà. Adúrú gbogbo òdi yín o.
Ẹ̀yin tún rídìí olídìí ń bẹ̀yìn àṣùbùnà láì.
Ah, ọ̀rẹ́ mi ni àròjọ rẹ̀.
Ìná ba ayé àwọn àfáà yìí jẹ́ ánàkómọláì.
Ṣe rí, ẹ jẹ́ ká àwàdà, ẹ jẹ́ ká pàwàdà tì. Ṣe rí àṣìbúnàlà, ó ti sú wọn. Ṣe rí, ó dàbí àwọn kan lẹ́ẹ̀kan tí mo ní kán fi bọ̀bọ̀ ọ̀dẹ̀ yẹn kalẹ̀ tó ń rant lẹ́ẹ̀kan yẹn. Irú wọn gangan gangan làṣìbúnàlà tó yẹ pé wọn ò mọ̀ bó ṣe fẹ́ ṣe mọ́.
Ẹ̀yà.
Àwọn náà mọ̀ bó ṣe fẹ́ pa nísìnyí báyìí. Ikú rèé tó gbà fọlọ́.
Àrùn rèé.
Èwo la fẹ́ múnú gbogbo ẹ̀ lọ́rọ̀? Torí tẹ bá fi kalẹ̀, ọ̀rọ̀ alákejì ni o. Ẹ mọ̀ forí tì, àmọ́ lọ́jọ́ kan ẹ̀yin náà, ah ah, no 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 no.
Mashallah.
Mashallah.
Ẹ jọ, ẹ bá wa drop MS bàbá tó lówó Èkó, ó dà pọ̀ ti sùn. Ṣé lè bá wa drop wọn?
Moderator.
MS Baba.
Ó dà pọ̀ ti sùn. You know it's almost 1 a.m. where they are.
Àṣìbúnàlà, ẹ má wọrí.
Especially MS Baba because camera yẹn wà open. Okay.
So kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ mọ́.
Ah, mo ní nǹkan tí mo fẹ́ sọ o. Excuse me. Mo kí gbogbo lé o. Ìyá mi arówó jọbẹ̀, sàlá àlè wà sàlámù yín o. Sheik Onyash, èwo lẹ ṣe o, bàbá mi Yọ̀mí.
Ọ̀rọ̀ sálà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ Hasbunallah yìí, a jẹ́ pé ẹ pọ̀ nìyẹn o. Hasbunallah ò ṣe Muslim.
Ẹ bẹ̀rù Allah.
Ẹ jẹ́ ká fi ẹlẹ̀. Ṣé ẹ mọ̀ mí ni àṣìbùnà láì? Ok, ẹ mọ̀ àkáǹtì lè.
Èmi ò mọ Àrò àgbákò wo lẹ sọ lẹ́nu.
Ẹ mọ̀ ẹ mọ̀ àkáǹtì lè.
Àròjọbẹ̀ ó dàárọ̀ o.
Ẹ ṣe sùúrù. Àṣìbùnà láì ṣe àṣìbùnà láì ṣe wọ́n ṣe mùsùlùmí.
Take your hands àǹtí mi ẹkùjọ́ mẹ́ta àròjọbẹ̀ ó dàárọ̀ o. Bọ̀dá Yomi ó dàárọ̀.
Ẹ bá tí lọ ẹ jẹ́ ẹ jẹ́ bá sọ̀rọ̀.
Gbogbo Take your yansh.
Bàbá èmi ń lọ lẹ́nu ẹ fi mí lẹ́lẹ̀ ẹ dákun ẹ jọ̀ọ́.
Bàbá mi Yomi, ṣé ẹ mọ̀ mí ni?
Jẹ́ ká lọ sùn. Ẹ jẹ́ ká lọ sùn.
Ẹ 30 everybody ó rí 30.
Àwọn tó àwọn tó ti gbọ́ ṣe rí àwọn tó ti gbọ́ talẹ̀ tí wọ́n á mú lò, definitely wọ́n á mú lò. Àwọn tí wọ́n á lọ research brain wọn, definitely wọ́n á ṣe bẹ́ẹ̀. Wọ́n á ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àṣìbúnàlà Ọlọ́run á bá wà
Yeah,
Àròjọbẹ̀ anyhow ẹ wo bàbá ẹ ṣé your hands Yomi everybody ó dàárọ̀.
pẹ̀lú. Everybody ó dàárọ̀.
Dàárọ̀ ẹ
Ó dàárọ̀.
Á jí láyọ̀ o.
But wọ́n mọ̀ pé mo fẹ́ tú àṣírí àwọn ni.
Kò ní ṣú wa, kò ní rẹ̀ wá.
Àmọ́ ìtọ́nà yìí sá lọ, wọ́n mọ̀ pé mo fẹ́ tú àṣírí àwọn ni. Àṣùgbọ́n láì ṣe Muslim. Wọ́n kàn due to the fact that wípé ọ̀nà àtijẹ àti mu ni wọ́n máa ń já wọn lọ fún ìjáde.
Ṣé rí àṣìbúnàlà?
But àwa àwa táwa mọ̀ wọ́n rèé, wọ́n ṣe Muslim.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí àṣìbúnàlà? Ọ̀rọ̀ àṣìbúnàlà yìí, ó dàbí ẹni tó ṣe pé èèyàn ò ní choice. Ẹni tí ò ní choice. Bẹ́ẹ̀ yẹn náà ṣe rí.
Hasbunullah is a woke person. He's a woke guy. So
Yeah, that reminds me, kó mo tẹ̀ fẹ́ sọ lẹ́ẹ̀kan mo ti wá sókè. Má bínú. Ẹnìkan dá mi lóhùn nínú comment section lẹ́ẹ̀kan pé Ruthie lórúkọ ẹni, ó ní pé ọmọ Fúlàní ni mí. Èmi odidi ọmọ ọba. Ẹ jẹ́ ká fìyẹn lé, èmi ṣe fún Fúlàní o, ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Kódà gan, ọmọ ilé Ifá ni mí. But that's not the case. Wọ́n béèrè pé kí ni reason tí ó ṣe jẹ́ pé èèyàn gbọ́dọ̀ kúrò ní Islam tẹ́ pé wọ́n fi máa pa èèyàn. Mo lọ sí Muslim school nígbà tí mo ṣì wà ní ilé. Mo lọ sí Ansarudeen Muslim College tó wà ní Òwòrò Ṣòkí, ẹni tó bá mọ̀ Òwòrò Ṣòkí dáadáa. So I attended Ansarudeen Muslim College. So wọ́n máa ń yan létí wa, yeah, wọ́n máa ń yan létí wa wípé ìdí tí èèyàn gbọ́dọ̀ fi Islam múlẹ̀. But later ní mi mọ program kan tí mo wà, excuse me. So the 1,000 was saying he was giving lecture as an afa mo mean by 1,000. So he was own give lecture.
Ṣé ẹ lè mute YRN, ẹ jọ̀ọ́, ariwo pọ̀ ní background yín. Ẹ carry on, ẹ sorry.
Yeah. So 1,000 then wọ́n make àwọn ṣe lecture ní real life lọ́jọ́ yẹn. Ẹnìkan wá make a statement yẹn pé kí ni reason pé àti fi Islam lẹ̀, àti gba Islam bí ogun bí ogun ni, àti filẹ̀ náà bí ìjà bí ìjà bí apá iná ni. Ẹni wá ní láti máa sọ wípé ìdí tẹ̀yìn fi gbọ́dọ̀ fi Islam lẹ̀, ó ní pé ìdí ni wípé nínú Islam oríṣiríṣi àṣírí wà ń bẹ. So pé ẹni tó bá ti lè fi Islam lẹ̀, ó fi sílẹ̀ láti ṣe kíni, láti lọ ṣe tánàdé àti láti tú àṣírí tó wà ní Islam. Ó lè jẹ́ pé tó bá ti sọ pé fẹ́ fi Islam lẹ̀ báyìí, kò yàtọ̀ sí fraternity àwọn èèyàn pọ̀dùpẹ̀. Ó fẹ́ lọ tú àṣírí wọn nìyẹn tó bá ti sọ pé ó fẹ́ fi confraternity sílẹ̀. So wọ́n ní láti fún ẹ ní compulsory rest. Ìmọ̀ mi fẹ́ ok ẹ̀ páì. So pípa nìkan náà ló kù. So that's one of the reasons why kó mo ti gbọ́ lẹ́nu stars mi rí o while I was in school. Ẹ̀ mo tún wá gbọ́ lẹ́nu 1,000 yẹn, àáfà yẹn lọ́jọ́ tó make submission yẹn. So most of the let me say that is one of the main reasons why tẹ́pẹ́ àti fi Islam lẹ̀ o the pro and most of people tẹ́lẹ̀ tó máa ń fi Islam lẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn tó bá àwọn tí àwọn bá ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló wà easier fún, because àwọn tó bá ti lè kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, kí lórúkọ ẹ̀, maximum security wà fún ẹ tó bá ti kúrò ní Nàìjíríà.
Ẹ jẹ́ ká tap.
So àwọn tó máa sábà ń wà easier fún nìyẹn.
Tí wọ́n pé nǹkan kan ṣe wọ́n, but once you are in that country, most especially ní north, but wà ní north, ò lè sọ pé wọ́n fi sílẹ̀.
Mi ti gba message rí lọ́wọ́ bọ̀bọ́ kan báyìí. Ó ní for the past bóyá 8 or 9 years òun ti fi Islam lẹ̀, but ó ní pé Kano lòun ń gbé, so ó ní by force by fire òun ṣì ní láti participate nínú Ramadan gbogbo ẹ̀. So kò easy, mo get it. It's like you are leading a double life, and mo dẹ̀ máa ń feel fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn because kì í ṣẹjọ́ wọn nígbà míì. Mo understand, especially ẹ̀sìn Islam, you have a lot to lose, not only threats from Allah, community within Islam. Mo notice there's a haram police, àwọn kan wọ́n máa ń watch ara wọn bí cult ṣe máa ń behave nìyẹn, behavioral control. Bó ṣe máa ń ṣe nìyẹn.
You're very right about that.
So there's a hawk, there's a community within the community within the community, so it's a lot to lose, family ties, siblings. So nígbà míì mi blame àwọn míì.
Tó bá tún wá gbé business sílẹ̀, tó bá tún wá gbé business sílẹ̀ tán, ti rí pé o ti kúrò ní Islam yẹn, none of them will patronize you anymore. They won't patronize you. Wọ́n ní patronize because wọ́n ti rí ẹ as
Arówó jọbẹ̀, ó mà tún jọ́ mẹ́ta, arówó jọbẹ̀.
kafirun. Ẹ ṣe so, ẹ hold on, sir. So wọ́n ti rí ẹ as kafirun and wọ́n dẹ̀ máa tag èèyàn. So the easiest way tó fi máa rí èèyàn gbámú, tó fi máa ṣe yànká fún yàn, òun nìkan tí ó máa kó. So it's even gan, mo máa ń sọ, mo sọ fún ọ̀rẹ́ mi kan recently, lórúkọ Muhammadu Taofik, mo sọ, mo ní wo, kó lọ ṣe ayé ó pì ẹ̀ ju Islam tó wáyé lọ, kó lọ ṣe yẹgẹ ó pì ẹ̀ ju ayé tó wáyé lọ. Aha, because tó bá ti lè sọ pé o kúrò ní àyè àwọn méjì tí mo dárúkọ yẹn, tó bá ti lè bọ́ sí another one, àwọn yẹn máa protect ẹ against àwọn tó kú lọ́dọ̀ wọn yẹn. So and it was like, so Islam is just bí nǹkan tí máa ń sọ, Islam is alien to the world and it's a parasite to our community. It's ó dàbí nǹkan tó mú wá láti fi fún wa ní ìdúró ìṣẹ́jú kan fún everybody, fẹ́ni tó bá ti gbà á. So that's just it. So that's one of the main reasons. Mo ti gbé lẹ́nu stars mi rí, mo ti gbé lẹ́nu 1,000 kan náà rí online pé main reason why ní ẹ̀tẹ́kùn tó bá lè fi Islam sílẹ̀, the next thing is to take you out. That's it. That's just it. That's just it. So o máa lọ tú àṣírí wọn. Àṣírí wà nù Islam, ẹnu ọ̀pọ̀lọpọ̀ ní òkan mọ̀. So Islam is full of àṣírí, àwọn nǹkan tí tó yẹ pé wọ́n ní pé tó bá ti bọ́ bọ́sẹ̀ bá tó pọ̀ ti kọ́ nípa ẹ̀, ẹ̀ o máa lọ máa sọ àṣírí àwọn fáwọn èèyàn. That's all. So that's the reason why.
Yeah,
By that definition, Islam is ẹgbẹ́ òkùnkùn. To be honest.
Ẹgbẹ́ ó kọjá ẹgbẹ́ òkùnkùn.
Kí ló wà ń bẹ̀ tá a fẹ́? Ah, ó ga ọ́.
Yeah, auntie,
Ó kọjá ẹgbẹ́ òkùnkùn.
Shake your yansh, sister. Mo ń sọ̀rọ̀ sálẹ̀ lẹ́ẹ̀kan, a jọ ń sọ̀rọ̀ tẹ ní kí ni mo mean by modern views. What I was saying then ni pé àwọn modern scholars wọn, because most of them wọ́n wà ní mindset Saudi lọ́ní. Tẹ bá notice àwọn Saudi, wọ́n ready láti bend anything. Wọ́n ready láti pe Rihanna, Chris Brown kó wá perform. They don't care as long as táwọn bá lè try káwọn ṣe ọ jẹ́ kí sí Ronaldo gbéyàwó ẹ̀ wọ Saudi náà, ẹni tí ó bá ṣe wedding, wọ́n dẹ̀ ti aláwọ̀ tí nítorí sí Ronaldo náà. So Saudi is ready to ẹ lè kóra ẹjọ́ Saudi kẹ́ni ẹ̀ ń ṣe NASFAT kan àbí kíní kan, 'cause the only God they have in Saudi is the US. The only God they have in Saudi is the US. So then about the religion itself, it is story tí wọ́n ti sọ so many times ni káwọn gan tó lálàá pa àwọn ọmọdé, like a book, and there's a book called Epic of Gilgamesh. Ibẹ̀ lẹ ti máa.
Oh my God. Why tó disconnect?
Mo get nǹkan tó ń sọ. Mo get nǹkan tó ń sọ. Mi mọ mi ṣé àwọn ló drop àbí ẹnìkan ló drop wọn, mi mọ̀.
No, bóyá network ló disconnect wọn.
Okay, I think it's the network. So, aunty, wọ́n ń pèwé kan ní Epic of Gilgamesh. Epic of Gilgamesh. Ibẹ̀ lẹ máa ti rí èèyàn kan tó gbóhùn supreme being kan tó ní kó kọ́ ọkọ̀ ojú omi nípò òun fẹ́ fomi payé rẹ́. That book is like roughly 5,000 years older than ìtàn Noah. Ó wá gbọ́n pé kóun kọ́ ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi yẹn wá jẹ́ box.
The Christian people máa argue pé story wọn ò make sense, ní pé báwo lè máa jẹ́ pé ọkọ̀ ojú omi máa jẹ́ box, time tí wave fi ń ṣẹlẹ̀ yẹn, àwọn èèyàn máa kú tán náà. But that is not the problem. The problem is that plagiarism ní gbogbo nǹkan bíi Islam, Christianity, the act of stealing somebody's stories, story ẹ̀, ìtàn àwọn èèyàn kan, wàá jí kó wàá wá máa change àwọn ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀. So gbogbo ìtàn Moses ní o, gbogbo kìíní ẹ̀, ìtàn tó ti sọ so many times. Wọ́n gbé ọmọ kan sórí omi, ó fi ọ̀pá, ó fi la omi, ó fi fáwọn èèyàn freedom. So many stories like that. Plagiarism ni Christianity, Islam, gbogbo out of even this Muhammad story gan was cook up for by this guy Ibn Nas, àbí kí ló kọ ọ̀bọ yẹn. All of a sudden ló kọ̀ jáde pẹ̀lú pé ọ̀rọ̀ Muhammad, and nobody is even talking about that guy anymore. So tẹ́ bá wo àwọn story Epic of Gilgamesh ẹ̀ rí tán, 8,000 years older than any fucking religion. Ìbẹ̀rẹ̀ tí máa rí tàn Noah, and ìyẹn gan ta tẹ̀ ní evidence gan fún ìtàn Noah, ta ní evidence fún pé nǹkan ló ní pé Abrahamic religion kan kọ́ ló ní, Islam kọ́ ló ní, Christian ló ní. Ìyẹn gan, nobody is even saying anything about it. Epic of Gilgamesh, I think the guys, ọmọ yẹn, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Wọ́n wá gbé ìkànnú wọn gbóhùn pé wọ́n ní kóun kọ́ ọkọ̀ ojú omi, kóun fẹ́ fomi payé rẹ́. Story like Great Flood, wọ́n bí ọmọ kan, ó jí dìde lọ́jọ́ kẹta, wọ́n sin, ó jí dìde, virgin birth. Ìtàn tó ti sọ even 5,000 years ó dà sí àwọn tá gbọ́n lẹ́nu wọn ní modern time yìí, àwọn tó sọ gangan, very long years ago ló ti sọ ìtàn yẹn. There's nothing. Letter J came out 500 years ago. You can't possibly have a child 2,000 years ago torúkọ ẹ̀ ń jẹ́ Jesus. We have the father of letter J, Toricino. Is it Torisano or Toricino? Òun ni father of letter J. Òun ẹni tó invent letter J. So if there's a boy named is if there's a bed, if there's a divine virgin birth torúkọ ọmọ ẹ̀ dẹ̀ ń jẹ́ Yeshua al-Meshiach, why can't you be calling him that name? So àwọn Romans, àwọn ló ní, àwọn Roman Greek, àwọn ló ní gbogbo cipher yẹn. Sol, they call it Sol Invictus. Christian believe pé àwọn ti di Christian, àwọn ò dẹ̀ lè máa worship Roman god mọ́, àwọn ò lè máa sin ọlọ́run òrùn mọ́. Wọ́n wá gbọ́jọ́ bí Jésù, wọ́n fi sí December 25. So is that the reason why tí ọjọ́ keje táwọn ará people yẹn máa lọ ń gbé ọrẹ fún sun god, is that the reason why tọjọ́ keje yẹn tún fi ń jẹ́ Sunday? Is that the reason why tẹ́ bá fún wa ní picture Jésù tóòrùn máa wà lẹ́yìn orí ẹ̀? So you now question all these things pé ṣé òòrùn yẹn náà people yẹn ṣe ń worship àbí Jesus? That's why you see a deep Jew man tí ó lè never gbọ̀rọ̀ Jésù sí ẹlẹ́nu, kò ní gbà. So these are just settings, settings that you can even read the footprint on the wall. Just lies, lies upon lies, story tó ti sọ so many times. Kí Christian máa jà sí story Noah ní pé tàwọn ló make sense, ọkọ̀ ojú omi ni tàwọn, tàwọn yẹn box ni, ní pé báwo ni box shape, ọkọ̀ ojú omi tó jẹ́ shape box ṣó make sense? Everybody ló ní tàn lú ẹ̀ náà. Èèyàn tó ti sọ tán tiẹ̀ about 5,000 years ago, tó bá fẹ́ máa bá jà sí, ok, ìwọ ló fẹ́ help ẹ̀, ìwọ ló fẹ́ bá sọ story ẹ̀ dáadáa, òun ò mọ̀ sọ ìtàn ilẹ̀ àwọn old Mesopotamia, àwọn is it orúkọ bàbá yẹn gùn by Nashutamia kinní kan, òun ló gbóhùn divine being kan nípò òun fẹ́ fi omi payé rẹ́. These things are things tó yẹ pé wọ́n sọ so many times. There is even this guy book, if you read, àmàràn torúkọ bọ́ yẹn sìn, that guy used to talk about Jesus the talisman. He talk about the guy once discussed the argument, Jesus the talisman, lé pé àwọn ààrí Jésù ní 12 years nínú Bible. Later àpadà ń rí nígbà tó ti fẹ́ pé 30 plus, nígbà tó ní kó gbé sápamọ́, kò lè lọ sí Egypt kó má ní knowledge. Tá bá tẹ̀ fẹ́ argue pé ó work desert ní pé ó gbélé ayé yìí, kò lè lọ sí school, kò lè lọ sí Egypt kó má lọ study, kó má lọ ní knowledge. That guy is just one guy ma tó dé láti ibi tí wọ́n ti wà knowledgeable, tó dẹ̀ wá sínú abúlé ẹ̀, tó tún wá ride wọn bẹ̀ pẹ̀lú little skill tó ti kọ́, pẹ̀lú little skill tó ti kọ́. There was this, even this book that even spoke about Jesus trying to talk to his disciple pé àwọn nǹkan tẹ́ kàn ń kà mọ́ mi yìí, these are just nǹkan tó ń kọ́ ní East, ní Tibet, ní Indian, àwọn lẹ́sìn tó ń kọ́ ọ̀kọ́ ẹ kọ́. Imagine kí n lọ sábúlé kan tí wọn mọ̀ nǹkan tó ń jẹ́ Eve, kí wá dá sínú omi fún wọn. Ẹ mọ táwọn aráàlú yẹn tí wọ́n ṣe máa dùn pé àwọn mu drink kan tó dùn táwọn ò rí rí.
Fún mi báyìí.
So all these things are just All the tẹ́ bá lọ kàwé yẹn, Jesus the Talisman, you will, Jesus the Talisman, in fact.
The same with Anobi, to be honest, because òun náà merchant ni, ó travel pẹ̀lú Khadija. The same thing ni ó collect ni. Yes.
So nǹkan tó ṣẹlẹ̀ sáwọn people wọn gan ni pé àwọn ò kó níbi tán wà. Ó lè jẹ́ sí wọn ò tọ́jú ilé wọn sìn, kó mi ṣẹlẹ̀, kó mi disturb ìlú wọn. Wọ́n ti blame omi tó disturb ìlú wọn ẹ̀, gbogbo ayé ló disturb. Báwo ni àwọn dẹrandẹran kan máa jókòó síbi kan wá sọ story, ó dẹ̀ fẹ́ force ẹ̀ lé wa lórí? Then nígbà tí mo wà ní kékeré, mi nǹkan kan fẹ́ gba gbogbo story yìí. Nǹkan tó jẹ́ ń gbà ni pé tí story yóò bá real, kí ló dé tó yẹ wá kárí ayé? Later ni mo wá get story àwọn Vikings. Àwọn Vikings, àwọn people yìí máa ń ná àwọn warriors. Àwọn warriors yẹn ló máa ń lò, àwọn jagunjagun. Àwọn jagunjagun yẹn ló máa ń lò, àwọn ló máa ń spread ìkíní yẹn. Crusader lẹ́ni tá a mọ̀ sí àfàdúrà jagun. There is nothing like àfàdúrà jagun back then. Àwọn crusaders yẹn, fighters ni wọ́n. Fighters, wọ́n máa ń gun ẹṣin, wọ́n máa ń lo, wọ́n máa ń jagun.
Yeah, ìgbà ìgbà Tèmi náà wà ní Bible school, we study about àwọn crusader. Ẹ má bínú kí n gbà mọ́ yín lẹ́nu. Ìgbà tí mo wà ní Bible school náà, we studied about it, but ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. That's why when bá ti wà ní any life, I used to recommend one guy's page to almost everybody. That guy is a historian. Bọ̀bọ́ yẹn jẹ́ Ebenezer Heru. That guy is an historian. He has all, even gan bọ̀bọ́ yẹn ló jẹ́ kí n mọ̀ wípé before Judaism, Christianity and Islam, ó ní pé about 15 religion ló ti preach nǹkan tí Judaism àti Christianity àti Islam.
It's over it's over It is over 15.
Is even over 15.
It's over 15.
Jẹ́ pé the same context.
Plagiarized work ní Islam àti Christianity àti Judaism. Plagiarized work ni. Kò sí nǹkan, there is nothing special about them. Nǹkan tó dẹ̀ ń ṣàwòyàn tí wọ́n ti tap out.
But the problem is our people doesn't want to learn. Àwọn èèyàn
No, no, brother, it's not even they don't want to learn.
Stay stagnant.
Freeman King, one thing you need to know is that a ní àwọn èèyàn méjì, àǹtí mi Sheikh Oyansh, a ní two sets of àwọn èèyàn: àwọn tí wọ́n sì ń sùn tí wọ́n ti jí, pẹ̀lú àwọn tí wọ́n ti jí lórí bẹ́ẹ̀dì tí wọ́n ti dìde. Àwọn tó wọ́n ti dìde lórí bẹ́ẹ̀dì ní àwọn tẹ́ máa rí convince jù. Ṣeré ni tó ń sùn yẹn, nǹkan oríṣiríṣi ló máa bàjá, cognitive dissonance. Ok, ẹ fẹ́ bọ́lẹ̀ l'Abẹ́òkúta, mọ́tò tí wàá gbé yín dé Ìbàdàn, ọ wá ń sọ fún yín pé Abẹ́òkúta ló yẹ kẹ́ ti bọ́lẹ̀, ẹ mọ̀ òròjú tó máa ṣe yín. So now, mental slavery, kí wọ́n kán de chain mọ́yán lẹ́sẹ̀ àtọwọ́, ó pè ju mental slavery lọ. Tí wọ́n bá code brain yẹn, tí wọ́n bá code ẹ. Most I met a guy in Greece, ó kọ́ mi ní kankan. From there mo bẹ̀rẹ̀ sí ní learn hypnotism. If you know what mind can do to you, ẹ lọ wo any religion lé ayé yìí, they can't function without them activating your mind. Tí orúkọ Jésù bá dùn, tí orúkọ Allah bá dùn, kí ló dé tẹ bá ń ṣàdúrà fún mi, kí ló dé tí mo lè máa mú gbó lọ? Kí ló dé tí mo lè máa fa sìgá lọ? Kí ló dé tí mo lè máa tẹ fóònù lọ? Tí Allah bá nágbára jù mí lọ, mi bá máa tẹ fóònù, tó bá ń forúkọ ẹ̀ ṣàdúrà fún mi, kò sí ọ̀rọ̀ tó stop ẹ̀ kádúrà mi máa gbà. Kò só tóbi jù mí lọ, ó wé jù mí lọ. Nǹkan tó nídìí lára yín tó fi nídìí yín kẹ́ serious, òun ni mind yín, because ọmọ kí mind wà powerful. Ó dàbí Freeman King, ó lọ síbi iṣẹ́, kò lọ síbi iṣẹ́, bóyá ó ti níbi tó ti máa ń gbóúnjẹ fún wọ́n á jẹ́ kó yé yín pé Freeman King, tó bá ti fẹ́ kùn lé, máa gbọ́wọ́, máa pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta. Tó bá pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta, wàá ró ẹ ò rí oúnjẹ jẹ. Tó bá pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta, wàá róúnjẹ jẹ. Of which kó tó sọ fún pé kẹ́ máa pàtẹ́wọ́ yẹn, ẹ máa róúnjẹ jẹ. Tí ẹ bá ti gbà wọ́n láàyè, tẹ́yìn náà lọ ń pàtẹ́wọ́, for you to bounce out kó lè nu cipher yẹn pé àtẹ́wọ́ ló ń jẹ́ kẹ́ máa róúnjẹ jẹ, ó máa wà very difficult. Yorùbá máa ń pè ní tẹ́ bá pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ. There's no big difference between irọ́ àti òótọ́. Tó bá parọ́ so many times, ó máa di òótọ́.
Ebenezer Iru, Ebenezer Iru. Okay, mo máa kọ sínú comment section sí.
So So irọ́ àtòótọ́, they are just wọ́n blend papọ̀ ni.
You continue.
Kò ń sí ẹ you to separate it, ó require principle tí yóò bá sọ ní pé tó bá kọwájú sí ẹ ta, tó bá kẹ́yìn sí ẹ ta, tó bá kù wọ nìkan dèrò rẹ̀ pa. Tí wọ́n bá béèrè Freeman King lọ́wọ́ mi àtolówó Èkó nípa àwọn kan, àwọn mùsùlùmí bọ̀, wọ́n fẹ́ ṣe wọ́n jàǹbá, tólówó Èkó bá wà nù yàrá mi, tí mo bá sọ pé wọ́n wà nù yàrá mi, ṣé máa blame mi ni? Ṣebí mo sòótọ́ ni? Ṣebí mo sòótọ́? Bọ̀ tí bá ní olówó Èkó sínú yàrá mi, tí bá ní kò sínú yàrá mi, inú olówó Èkó máa dùn, máa dúpẹ́ lọ́ọ̀ mi. Ṣe rí pé this thing are just neutral energy? To say the truth, to lie, they are neutral energy. To brainwash, they are neutral energy. Ibi tó fẹ́ lò sí ni. A knife in my hand can can kpai you. A knife in my hand can save you. Knife yẹn kọ́ ló jẹ̀bi. Ìbọn lọ́wọ́ mi ó lè pààyàn, ìbọn lọ́wọ́ mi dẹ̀ tún lè save yàn. We are just in control. We are responsible for any jack shit that happens to us. That is why ní Yorùbá concept, kò sódùfà kan tó sọ pé tí ò bá bóògùn, tí ò bá bọ Ṣàngó, ò lè rí ilé ayé gbé. Àwọn kan wà, ọdẹ ni wọ́n, tó ṣe ń lọ lọ́ṣẹ́ ń bọ̀ bẹ́ẹ̀ pé wọ́n sí kinní kankan, wọn ò ráyè. Ìjọ tó ń jẹ bá wà lọ́ máa wá bẹ́ẹ̀ wá bá yín jẹun. Kò dẹ̀ sódùfà kan tó back ẹ̀ up pé wàá kú ni tó bá ṣe. The traditional way is the only way that give you freedom, débi pé ó lè jẹ́ kí ìwọ gan lè dàbí òrìṣà fúnra rẹ̀. Any concept that is outside of your mind, it's a lie. Any concept of God that is outside one's mind, irọ́ ni. The concept of God is within. The concept of God is within. Then mo gbọ́ tó ṣe argument kan lánàá tó ń sọ̀rọ̀ nípa God gan deeply, tí wọ́n argue, ancestors náà wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí God, Allah ní kò ṣe this thing of argument. Title ni God. Tó bá preach God fún mi, màá nírú God wo ló ń sọ? Is it God the Yahweh or God the Allah? Go, we have over 400 gods. Tó bá ní Almighty God tó dálé ayé ni, argue with them, tell them pé God pọ̀ tó claim pé òun lòún dálé ayé, orúkọ ẹ̀ ni kò dá fún mi, kò jẹ́ ẹ mọ̀. I'm a god in my house, I'm a god in my camp. I'm a football coach. Mo nóbìnrin 30 something, mo nókùnrin 40 something. Èmi ni mo ń darí wọn, èmi ni mo ń bọ́ wọn. So tó bá fẹ́ pẹ̀lú God tèmi jẹ́, God the coach ló máa pè mí. Àwọn èèyàn talking about God the creator, wọ́n pọ̀ according to ibi tó bá ti wá ni. Olódùmarè wà táwọn Yorùbá people believe pé òun ni ẹni tó ṣẹ̀dá wa. Tí Israelite dẹ̀ believe pé Yahweh ni, àwọn Arabic dẹ̀ believe pé Allah ni. But nǹkan tá a kọ fi superior jù wọn ni wọ́n pé story wọn ò múnádóko fún Yahweh àbí Allah kó jẹ́ni tó ṣẹ̀dá mi. Mi lè máa jealous kí Yahweh náà máa jealous. Mo ní irú set obìnrin tí mo fẹ́ fẹ́, Yahweh náà ní irú set obìnrin tó like. Mo ní taste, Yahweh náà ní taste.
And their story is very, very, very scary, very, very scary. And I used to tell everybody, any religion tó bá ti lè mú fear wá fún ẹ, it's an error.
Their blood, they are just ẹ̀jẹ̀ ònùgbẹ́ ẹ̀jẹ̀ máa ń gbẹ wọ́n. Yeah, no. Take away fear from religion, you have zero. Take fear away from religion, you have zero. Fear is the tactics.
Fear of religion, Zero ni.
Fear is the game. The kò sí nǹkan tó special pa wọn. Tom and Jerry ní movie wọn. Tom and Jerry, ìjọ tí Jerry bá ti pa Tom, fíìmù ti tán. Ẹ lè expect kí Satan kú. Tí Satan bá kú, kò sí fíìmù mọ́ náà. Tí Satan bá ti kú, kò sí movie mọ́. So Satan ò gbúdọ̀ kú kí fíìmù yẹn lè máa lọ. Tí Satan bá ti kú, ṣé ẹ máa invite mi wá sí church kí wá gbàdúrà sí ogun bo ogun kí ni? Kí wá
Ogun ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ rí. Ah, ogun èṣù tí ó ṣẹ rí.
Yeah, you understand?
No amount of prayer.
So a prayer is even a wish. The form of prayer in English.
Jọ ṣe mọ̀ pé Ramadan ti fẹ́ dé, so Allah sọ pé during Ramadan ó máa lock Shaitan, ó máa release ẹ̀ after Ramadan.
Irọ́ ló ń jà lọ.
Ṣé yẹn make sense?
Ẹ ti gbàgbé Ramadan last year.
In fact, you will even see the human.
Ṣé Ramadan last àbí last 2 years ni ibà là wà táwa tí ń bọ̀ wọn tó ń ṣẹlẹ̀ Nàìjíríà.
You will see the human behind their writing.
Táwọn Boko Haram yẹn ló ń pa nínú Ramadan.
Auntie mi, you will see the human. Auntie mi, shake your hand. You will see humans, human writing behind the storylines. Ṣé ti rẹ́ jẹ́ ń sọ fún yín, nílẹ̀ Yorùbá, ó wà dìka jagun ká máa pààyàn. Òun ló fà á tá a fi create concept God tí kò support ìpànìyàn. Nílẹ̀ Lárúbáwá, ogun ló ń fi ọjọ́ lé ayé wọn jà at Israel. That is the reason why you see that their God is òrùngbẹ ẹ̀jẹ̀ máa ń gbẹ́. Tí Sheikh Ọ̀yànṣ bá ga, tó pupa, tó wà sexy, kò lè sọ pé ní tó dúdú tó kúrú òun ló dáa jù. You will influence your writing. Who you are will influence your writing. You need to understand that ẹ̀dá tó jẹ́ ló máa influence the storyline tó fẹ́ kọ. So òun ló fà á tó jẹ́ pé nǹkan bí òbò dídó, bí ikọ́ jagun kọ́ pààyàn tí Muhammed jẹ́, òun náà ní Allah support. Òun náà ní Allah support. Tẹ́ bá lọ rí Yorùbá, ó máa ń pẹ́ kẹ́ torí wọ́n pọ́n wọ́n jà, wọ́n fight back. That is why they don't have a God that fights. That is why they don't have a God that fights. Yorùbá kò sí nǹkan tó kàn wọ́n. A lecturer once taught me in Europe, ó sọ fi yé mi pé the problem tí Western people, the Yoruba people ní ni wípé they are too accommodative, they are too unaccommodate anything. Kóyìnbó délẹ̀ wọn lé ní yìí, wọ́n á ti sáré sọ pé Àbíkẹ́, Àjọkẹ́, wá lọ ra àmàlà fàlejò yìí o. Òyìnbó kì í ṣe bẹ́ẹ̀, most especially the Arab, wọn kì í ṣe bẹ́ẹ̀.
Popsi mi tiẹ̀ máa ń lé mi kúrò lórí bẹ́ẹ̀dì fàlejò ni.
Ṣé ti rí? Ṣẹ́yìn náà ti rí nsìn? Ó ti wọ́n ti ní kíní ẹ̀ jù.
Wọ́n sì máa ń lé mi bọ́lẹ̀. Ọjọ́ kan mo tẹ̀ ń sọ fún pé Àà, pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó.
Wọ́n tún lè fi ọmọ wọn. But self lílé ayé òyìnbó, self wà important. Gbogbo àtàwà lórí ìkànnì yìí, tó bá jẹ́ Freeman King nìkan ni dúdú, tí broda wa Harish jẹ́ òyìnbó, gbogbo àwọn tó kù náà wá jó òyìnbó, a máa wá ta ẹ máa lé Freeman King dànù. Reason why ní pé tó bá fún Harish lóyún, gbogbo ọmọ tá a máa bí, mulattoes la máa bí. A máa fi òyìnbó pàtàn, òyìnbó ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa ń protect ara wọn. Bẹ́ẹ̀ náà ni Arabians náà, àwọn Arabs náà ti máa Arab níwà yẹn, ó tiẹ̀ níwà yẹn gan. O ò lè trend, o ò lè grow láàrin wọn because of wọn mọ nǹkan tó ń pè ní self.
Even till now.
Sorry, Sorry, I heard some communities, some white communities, they don't allow their kids or their, well, women or their boys marry anything other from white races or white people.
Yes, brother, they don't want to go in extent.
Just like preserve, they want to preserve their race.
Wọn ò fẹ́ pàtàn.
They don't want to go into into extent.
Brother mi, á dáa fún yín. Brother mi, á dáa fún yín. We don't have that concept. We need to accept the truth. In Yoruba land, we don't have that concept. Tóyìnbó bá wọ ilẹ̀ Ìbàdàn ní 2,000 years ago, 1,000 years ago, àwọn ìyá wa ready láti fún wọn lájọkẹ́ kọfẹ́. Wọ́n ready láti fún ní Àjíkẹ́ kófẹ́ ní pé, ah, àlejò yìí ata ọlọ́rẹ. Fúlàní tẹ́rí yẹn ti wà nù oko wa tipẹ́tipẹ́ bí yàtọ̀ sí Ìlọrin, wọ́n ti wà nù oko wa ní even lọ́yọ̀ọ́ gan.
Ó wà ní orí social media, it's a big problem. Aróyìnbó, bóyá ó sọ pidgin àbí Yorùbá, "Oh, come and get your international passport, your Nigerian passport." Ẹ rí the black man pẹ̀lú òyìnbó, ẹ ti sáré ní òyìnbó yẹn, ẹ àyànfẹ́ wa kìnnìkan kìnnìkan. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wa o. They are not easily impressed as we are.
Now, this is it. One thing tí òyìnbó ní tó jẹ́ greatest weapon wọn, òun ni pé nothing will make them go down for you. Tí pípọ̀ jù yín bá fẹ́ jẹ́ kó lọlẹ̀, ẹ kò lè má ro òyìnbó tó ń sọ ní street. Ẹni tó lè ṣe, tó lè sọ, tó máa act ẹ̀ practically, òun ló máa fi síjọba yẹn, òun ló máa ṣiṣẹ́ burúkú yẹn, òun ló máa ṣe. Tó ṣe máa ń ṣe nìyẹn. Voice wọn yẹn, nǹkan tí wọ́n fẹ́ sọ síta, ìdí pé wọ́n fẹ́ prove wọn love fún wa, ẹni tó máa ṣe practically ló máa lò. And we need to understand the concept of self, self. It is very important. Kò mí ní pé nǹkan burúkú ni. You need to preserve, you need it. You can't be a
Tó bá jẹ́ pé ẹjọ́ àbínú sá, tó yẹ páyé gbà mí ni, mo fẹ́ invite ọ̀rẹ́ mi kan tó wà ní ìlú àwọn Àràbù yẹn kó wá sí live yìí, kó wá sọ̀rọ̀ tí ojú ẹ̀ rí. She used to tell me that nígbà kóun tó kúrò ní Africa pé ó máa ń wò pé the Muslims are the best people in the world. Ó ní pé nígbà tó ń dé ibẹ̀ tán lórí pé ajá gan wà òkè jù wọ́n lọ, pé ajá wà òkè jù wọ́n lọ.
Àwọn yẹn kẹ. Àwọn yẹn kẹ, ṣé ti rí?
If I'm given the opportunity, I can just chat her right now and she just come over here.
Àwa racist.
Ó wà ní àwọn arábìnrin. Tẹ́ ẹ bá rí, tẹ́ bá rí pé the first racist in the world, àwọn
Ìyàwó wà nínú
Adam.
Àwọn Arabians yìí ni. Tẹ́ bá ń gbọ́ pé àwọn tó pé wọ́n they care nothing about ipò bóyá irú nǹkan tá a máa ń sọ pé a gbọ́dọ̀ wọn gbọ́dọ̀ ló wá ká ṣe, àwọn wọn máa ṣe, wọn kì í rí as anything when it comes to pedding.
Àwọn ni 100%.
Mi máa mú fẹ́ pé bíbọ́ ọmọ kékeré sùn,
Àwọn ìwà
Pedophile, pedophile.
bàbá ìwé sùn, bí bàbá ṣe ń bá ẹ, mi fẹ́ pẹ̀lú life yìí ni kó má lọ flag kìíní. Then àyè pé bóyá kéèyàn ẹ pé ẹ kí ẹ gbá tàbúrò kó jọ máa bára wọn sùn, ó ní lójú òun báwọn dẹ̀ máa ṣe, wọ́n máa pé àkàbẹ̀ ò gbọdọ̀ ṣẹlẹ̀ láfíríkà tó ń ti wá.
Ẹ, nǹkan tó iṣẹ́ ti rí iṣẹ́ gbogbo àwọn àfáà tẹ́rí tó ń support kínní yìí náà, táfà kan bá preach fún yín pé kínní, táwọn àfáà kan bá preach fún yín pé kínní yóò nẹ́tọ̀, kò ń ṣe lárúbá, ìwà lárúbá ló ń sọ̀rọ̀ náà, ìwà ọmọ Yorùbá nú ẹ̀ ló ń sọ̀rọ̀.
Ọjọ́ Ẹ jẹ́ kí n invite ẹ.
Yorùbá is so great to the extent that wọ́n encode greatness sínú DNA wa, tó yẹ pé tó bá rí nǹkan tó da, immediately wàá nímọ̀ lára pé this thing is bad. Tẹ bá wà pẹ̀lú àwọn Arabs yẹn, wọn ò nímọ̀ lára yẹn, wọn ò ní lára naturally. Wọn ò nǹkan tí wọ́n rí sí nǹkan tó da yẹn, ó norms ní fáwọn, norms ní fáwọn. Ah.
Ló jẹ́ máa béèrè lọ́wọ́ èèyàn kan lẹ́ẹ̀kan yẹn pé ṣé lárúbáwá, àṣà lárúbáwá ló kọ́ ẹ pé máa bọ̀wọ̀ fáwọn òbí ẹ̀?
And that is you were asking You were asking.
Ọmọ Yorùbá. Ṣé èèyàn ń ṣe normal thing tó ń kọ́ wa nílẹ̀ wa tá a dẹ̀ ṣe practice dọ̀la?
Brother mi, brother mi, brother mi, tẹ bá fún ajá ní bisikíìtì jẹ lẹ́ni yìí àti milk, kẹ fún jẹ lọ́sàn-án, kẹ fún jẹ lálẹ́, kẹ fún jẹ lọ́túnla, Tí ajá yẹn bá rí níjọ́ kẹta, ó máa jùrù mọ́ yín. Ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí wo ni ajá yẹn lọ? Ilé kéwò wo ni mọ́ṣáláṣí, ilé kéwò wo ni ajá yẹn ti lọ kọ́ láti yọ̀ mọ́ yín? To do good lives in the DNA. If there's anybody right here tẹ́ pé ó believe nínú ìwé kan láti lè ṣe rere, ẹ sá fún. You don't need any book. This thing, inú DNA ló wà, inú DNA ló wà.
DNA.
To do so, àwọn ancestors wa, they are so great to the extent that wọ́n ṣe right thing tó yẹ kó ṣe. Àwa la kàn jẹ́ pé láti yapa ó rọrùn fún wa, láti yapa ó rọrùn fún wa because of our free gbogbo èdè ẹ̀kọ́. Ìwà rere ní nítòótọ́, ìwà rere ní nítòótọ́, ṣùgbọ́n àwọn táwọn bá dán kínní yìí wò, wọ́n ń tara wọn. Ah, wọn ò ní toríra wọn mọ́lẹ̀ fún ẹ, wọn ò ní tẹ oríra wọn mọ́lẹ̀ fún ẹ, wọn ò ní ọpọ́nra wọn lé gan pé sẹ́ àwọn ò lílù. Nínú football náà wọ́n ń ṣe, nínú football wọ́n ṣe débi pé wọ́n condition the football world, wọ́n condition débi pé tó bá lọ jẹ́ bàbá olówó láti anywhere in your níbi tó bá wẹ̀ kó tí wa kò bá jẹ́ ilẹ̀ Yorùbá, tó bá dèlù wa o, iye ọmọ ìlú báyìí wa lílùú wa ló gbúdọ̀ wà nù team yìí. So automatically, nígbà tó ra team, ó ti ń bá wọn train ọmọ lílùú wọn kó tó dípò fẹ́ kó nínú ìlú wọn. So wọ́n máa ń pè ní self preserve, no, the self perseverance or whatever. You need to know about self. Ẹni ìlú ìṣẹ̀dálẹ̀ tí ó bá ti mọ̀ ọ̀kan tó ń pè ní self, ó máa tán, you go in extent. You don't value your life.
And it's not being selfish, it's necessity.
Go, thank you, brother mi. It is something you it's a, it's a surviving skill.
Oh, àwọn náà wà selfish, bó ṣe wà nìyẹn. Báwọn náà ṣe wà nìyẹn.
Wọn wà Surviving skill ni. Okay, brother mi, èmi ọmọ 80 years old, ẹ̀yin ẹ̀gbọ́n mi 80 years old, àwa náà búrò dúdú tó jẹ́ 12 years old, ọmọ òyìnbó tó wá jẹ́ 15 wá fẹ́fẹ́. Ṣé mo pé tó bá fẹ́ ṣé òyìnbó máa wọ pé tó bá fẹ́, tó bá máa bímọ, wọn ní bí white mọ́? So in the next 100 years, in the next 100 years, àwọn máa pàtàn ìtàn, àwọn máa pa pé white ti gbélé yìí rí, and the white doesn't want that. Àwọn ló fẹ́ train lórí ilẹ̀ ayé, àwọn fẹ́ train ibi tán wà. Wọn ò fẹ́ dínkù, wọn ò fẹ́ jẹ́ ní tẹ́ pé wọn ò fẹ́ jẹ́ ní àná. But Yoruba people, the Western people doesn't even know that. They don't have it in their concept. Fine, I understand. They don't have it in their concept. And that is the weak point tó fi wọlé sí wa lára.
God, Lord.
They are ready to learn anything from us, and we are ready to give them any knowledge they want. And they will go, they will come as a student and go and come back to fight us.
Ẹ mo fi wà tọmọdé lẹ́nu níbi tẹ́ bá dé yẹn, Mr.
Every time.
Ọlọ́fàdúdú. Ẹ máa nǹkan mo wà ní láìfẹ́ lọ́jọ́ kan, ó ní pé òyìnbó tó ń kọ́ ní Ifá, ó ní pé ó dọjọ́ kan pé òyìnbó yẹn ó ní láti máa insult òun, ẹni tó kọ́ ẹ nífá. Now that now reminded me of the time tó jẹ́ pé mo máa ń sọ nígbà yẹn kí tẹ̀ tó kó Nàìjíríà pé ẹ̀yin babaláwo wa, àwọn tẹ̀ ń kọ́ ní Ifá yìí, tó bá yá, tó bá dọjọ́ kan, wọ́n máa padà claim heritage wa. Tó bá yá, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa gan ni ò tiẹ̀ kọ́ Ifá, ni ò tiẹ̀ mọ̀ pa Ifá. Tó bá ti ń sọ̀rọ̀ pa Ifá nígbà ìlú báyìí pé ọmọ máa sọ pé nǹkan burúkú ni létí ọmọ tó jẹ́ ọmọ ilé Ifá, tó jẹ́ ọmọ Yorùbá o.
Dẹ́ ń kọ́ náà.
But àwọn òyìnbó dẹ̀ ń wá, wọ́n dẹ̀ ń kọ́ Ifá, wọ́n ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́. In a very as in in the coming time, wọ́n máa wá lọ́jọ́ kan, máa sọ pé àwọn ọgọ́ làwọn ní Ifá,
Kódà ẹ kò
Ọgọ́
àwa la tún máa lọ máa kọ́ lọ́dọ̀ wọn.
tẹ Kò é pọ́n máa wá, ọmọ máa change ẹ̀ díẹ̀ díẹ̀ gbọ̀n ẹ̀yẹ́ máa wò ó. Tẹ bá fún òyìnbó time, ó máa jẹ́ kẹ́ mọ̀ pé Tupac kò kí ń ṣe black. Tẹ bá fún òyìnbó time, ẹ máa padà mọ̀ gbogbo àwọn tó wà ní Egypt tí ẹ rí yẹn, tí àwọn drawing ara ògiri tẹ́ ẹ rí yẹn, ẹ rí pé wọ́n ń pupa ni. That was not the way it was ní 90 years ago. That was not the way it was 90 years ago. Tóyìn máa ń ṣe ni ẹ̀dẹ̀ is see, to dominate people, to rule people it requires a skill. That particular skill yẹn náà wàá rí sí nǹkan burúkú pé kí ló dé, àjọ wà fúnra wa ní skill yẹn. Nǹkan táwa ní nìyẹn. So kò sí nǹkan tó ń jẹ́ pé bóyá nǹkan burúkú ni tó bá ní ìmọ̀lára self. It's something you actually need to just protect, you need to keep. Kò ń ṣe pé kò kọ̀ wọ́n pé ẹ jẹ́ ká kọ̀ ṣe báyìí, ẹ mọ̀ pé ọmọ ìyá kan náà jẹ́ látọ̀ jẹ́. That part of our problems nìyẹn. Kò mean pé o hate anybody. You just need to preserve your people.
Àwọn èèyàn ní láti move, wọ́n ní láti grow, wọn ò gbúdọ̀ kú lójijì. O ò like èdè ìlú ẹ̀, o ò like orúkọ ẹ̀. There is a reason tó fi sọ nation ní orílẹ̀-èdè Yorùbá. Ó ní reason why tí wọ́n ṣe ń sọ pé orílẹ̀-èdè. Ó ní reason why tí wọ́n ṣe ń pe ìlú ní orílẹ̀-èdè. Your language is important.
Orílẹ̀-èdè.
Your language, àwọn ancestors ò ṣe mistake rárá. Your language is important.
Mr. Lawal, Mr. Lawal, Ẹjọ, ẹ jẹ́, ẹjọ, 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 ẹ bínú, ẹ jẹ́ kí n sáré dẹni lóhùn pẹ̀lú ẹ jẹ́ kí n sáré dẹni lóhùn verbally.
Orílẹ̀-èdè.
Ẹnìkan sọ pé Freeman King, only you go church, Arabic school and learn Ifa. Now this is what people doesn't know. Nílé tiwa, ọmọlé Ifá ni wa. Ẹni tó bá mọ Ọ̀ṣun State ní Ọ̀yàn, ọmọlé Ifá, Ifá náà fi ṣẹ̀dálẹ̀ lé wa.
Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni, lọ́yàn.
I'm also from Ọ̀ṣun.
Yeah, I'm from Ọ̀yàn in Ọ̀ṣun State. Ilé tiwa ní ilé wa tiwa náà ti máa ń tu Ifá. Tẹ́ bá gbé Ifá wá láti Cuba, tẹ́ bá délé wa, ẹ sì máa tú Ifá ńlé wa kó tó di pé ẹ lọ sẹ́ni ìwé ńbẹ. Ilé tiwa. So ọmọlé Ifá lèmi. Now that is that about that. Now number two, nígbà tí a kúrò ní Ondo State wọ́n bí mi sí, tá a wá sí Èkó, tí máa bẹ̀rẹ̀ secondary school, school tí mo lọ nìyẹn, of which my parents are Christians, but due to pé ibẹ̀ ni ibi iṣẹ́ daddy mi wà òsùn, nígbà tí wọ́n wá kú bẹ́ẹ̀ yẹn, tí daddy mi fi iṣẹ́ yẹn sílẹ̀, tí wọ́n wá wá sí àyè ọ̀dọ̀ tiwọn ní ilé tiwọn, òun mo ṣe wá lọ sí Bible school because Christian bàbá àti ìyá mi. So just to clear that, because yeah, àwọn mí náà máa ń pò pé ọ̀rẹ́ pé àbáwò ni mo ṣe máa lọ sí Muslim school. There are many people tó jẹ́ pé nǹkan mo tún láwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé wọ́n lọ sí Muslim school, wọ́n lọ sí wọ́n jẹ́ Christian, wọ́n dẹ̀ tún lọ kọ́ Ifá. Mo lẹ́nu mo lórí kan tó ń kọ́ Ifá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kíní dẹ̀ lórúkọ ẹ̀, Abdullahi lórúkọ ẹ̀. So bó ṣe wà ní ẹ̀sà, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ continue. Mo kàn ní sáré jẹ́ kẹ́ni ẹ mọ bóyá ń lọ ni.
Kí ni èèyàn kan sọ̀rọ̀ bẹ́ẹ̀, ń sọ̀rọ̀ the Egyptian Sphinx. Wọ́n máa mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ gé imú wọn ni. Wọ́n ń gé imú àwọn kinní yẹn, so ẹ̀ lílè rí pé
wọ́n gé mo Sphinx yẹn so that wọ́n lè mọ identity ẹ̀.
Ẹ̀ lílè mọ identity ẹ̀ ni, but àwọn kan wà tó rí inú omi tí wọn ò tí gé imú ẹ̀. Ìtọ́ ẹ̀mí eight ìtàn bọ̀bọ̀ tó ń pè ní Alexander the Great. I called him Alexander the Thief. It's just one guy tó kọ́ lòbí irinṣẹ́ tó ń tó lò bí àwọn alágbára tó lọ ń jà kínní. And then àwọn èèyàn kan máa ń ṣe fáwọn tó wà ní orí ìkànnì tó ń gbọ́ wa, wọ́n máa ń ó ní kọ̀ọ̀kan tó máa ń ní idea ń pa ẹ̀ tó dẹ̀ wrong. Wọ́n máa ń fi pé àwọn ìyá wa wọ́n ríṣẹ́ ìyanu Jésù àti Allah kí wọ́n tó convert. No, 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 wọn ò ríṣẹ́ ìyanu anybody kankan. Ìwà tí àwọn ìyá wa kàn ní nìyẹn. Kò sí nǹkan tó gbé wá tí wọ́n lè welcome. Kò sí nǹkan tó gbá. Kódà gan kan tó lè fi Catholic rinlẹ̀ ní Benin, Pope John Paul II ó ní láti accept nígbà gbogbo church tó bá kọ́kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ilé òrìṣà. Ó ní láti accept ní pé gbogbo church tó bá kọ́ ó máa wà lẹ́gbẹ̀ẹ́ ilé òrìṣà. Wọ́n máa try láti jẹ́ kẹ́ mọ̀ pé tí Peter tó ṣe fara jọ Ògún ló máa jẹ́ kẹ́ mọ̀. Irọ́ dẹ̀ ni. Kò sí èèyàn gidi tí wọ́n polówó nínú Bible tí Yorùbá translation ẹ̀ wà. Kò sí, kò sí èèyàn gidi báyìí. Kò sí èèyàn gidi kan tó wà nínú Bible tí wọ́n pọ́n nínú Bible tí orúkọ ẹ̀ wà ní Yorùbá. Kò sí. Ẹ mú jáde. Bastardization ẹ̀ la ní. Peter, Pétérù, John, John, Matthew, Matthew, Gabriel, Gabrieli. Kò wá sí Yorùbá ẹ̀. So wá fẹ́ fún mi Satan, ó fẹ́ gba Sátánì, onírọ̀, ó gbúdọ̀ nítumọ̀ èṣù. Ó gbúdọ̀ nítumọ̀. And nílẹ̀ wa fọ́mọ Yorùbá tó wà lórí ìkànnì, you need to understand ní pé a ní concept ní pé God at opposite kìíní kan wà tó ń bàjá. A ní òyìnbó ló níyẹn, òyìnbó ló níyẹn, òyìnbó ló create concept God àti Satan tó ń bàjá. Àwọn ò mọ Sátánì, a mọ Sátánì.
Àní Sàtánì gan àní.
Ajogun Ajogun, ajogun, ajogun nìkan tí Ifá fi yé wa. Ẹ̀mí ajogun ni. Ajogun ò dẹ̀ tún lè kojú Olódùmarè gan. So nígbà táwọn people yẹn ti rí pé ó dà pé àwọn Yorùbá people yìí, wọn ò ní concept Satan, but wọ́n dà pé wọ́n fẹ́ ní concept God. So the only thing tí wọ́n lè fi ṣẹ́ wa lẹ́yìn nìkan, demonize èṣù, cause wọ́n ti lọ káàkiri, wọn ò lè demonize Ṣàngó lọ fà, wọn ò dẹ̀ lè demonize Ògún lọ fà. So the core ibi tó lè face gangan ni èṣù yẹn, cause when you look at the concept of èṣù, you can't just take èṣù away from anything in Yoruba land. Is the law enforcer.
So that is the main reason tó fi ṣe. But then Ajayi Crowther made a lot of mistake. Òun ṣèṣù nìkan ló ti ṣe mistake. I think there's a verse in Bible in Yorùbá níbi tí wọ́n ti dárúkọ wolf ẹ̀, wọ́n dárúkọ wolf. Àdẹ̀ ní wolf nílẹ̀ Yorùbá. Ajayi Crowther had to use ìkòkò. He had to use ìkòkò fún wolf. Nǹkan tábà ní ó pè kó pè ní wolf, ó pè kó ní wolf.
Ó tiẹ̀ commit many many errors in the Bible.
So a lot of
But kò ṣe fault ẹ̀, kò ṣe fault ẹ̀. He was taken away from Nigeria at the age of 10.
At the age of, I think, 11, bóyá 11 àbí 12, ó Sierra Leone.
10, 10, 10, 10.
Sierra Leone níbi tó kọ́ ta lọ. So you understand? Then Yoruba people need to understand, Yoruba people need to understand that wọn ò lè bí ọmọ lẹ́rà tó bí Àjàyí yẹn kọ́ ọmọ tún máa jẹ́ Samuel, kó máa jẹ́ Crowther. Orúkọ master yìí ní Samuel Crowther. Tí wọ́n bá ti múyàn lẹ́rú, tí wọ́n bá ti múyàn lẹ́rú, tó bá fi lè múyàn lẹ́rú, master máa fún ẹ ní orúkọ immediately. Orúkọ Yorùbá ẹyọ kan ló máa filẹ̀ síbẹ̀. Orúkọ Yorùbá ẹyọ kan ló máa filẹ̀. Tí bá ń jẹ́ Michael Johnson, tí mo bá mú Àbáyọ̀mí, máa sọ ẹ́ ní Michael Johnson Àbáyọ̀mí.
Àwọn míì tiẹ̀ máa ń clear gbogbo orúkọ ni. Ẹ rántí Cassius Clay ni.
Yeah, irú no, irú ó dà pé àwọn first class slave ló máa ń bí àwọn yẹn. First class slave ló máa ń bí àwọn yẹn. So the Yoruba people are just so, now we can say that, ah, ìwà gidi ta ní ó wá affect wa because ito pé àní. Yeah, somebody said something about I think heaven and hell. Gbogbo yẹn ni baba ńlá rọ nìyẹn, because tọ́lọ́pàá ṣe ń ṣiṣẹ́ mú government bẹ́ẹ̀ ló yẹ rí. Satan ò lè máa fìyà jẹ mí lórí nǹkan tó fẹ́ jẹ́ kí n ṣe. Ṣé ti rí tí mo bá kú, tí mo dàgbà, tí mo kú, tí mo dògbó, tí bá ṣe rere, kí Jésù welcome mi, kí Jehovah welcome mi. Tí bá ṣe burúkú, ó yẹ kí Satan welcome mi náà ni. That is just the idea. So say if Satan is punishing me for something tó fẹ́ jẹ́ kí n ṣe, definitely Satan àti God ń ṣiṣẹ́ papọ̀ ni. So ó dẹ̀ ti debunk the fact pé Satan àti God ń jà. And there was a part tí wọn kàn sọ̀rọ̀ nípa Pharaoh, calling Pharaoh. The guy did nothing. The guy did nothing. Go and read the Bible very well. Anytime tó bá ti ríṣẹ́ ìyanu Yahweh, Anytime tó bá ti ríṣẹ́ ìyanu Yahweh ló máa fẹ́ fi wọ́n lẹ̀.
Absolutely nothing. Absolutely nothing.
Yahweh ló ń block mind ẹ̀, ó block mind ẹ̀ láti lè fìyà jẹ. He did nothing. Tí bá ní mo fẹ́ toast yẹ, tí mo fẹ́ fi ràn ẹ́ pé mo lè toast, mo mọ̀ toast, ṣé mo máa lògùn fún ẹni? Tí bá lògùn fún ẹ, ṣé mo rí ẹ toast nìyẹn ni? Mo rí ẹkùn mi rí ẹkùn business. So we don't have any the concept. Gbogbo nǹkan tó yìnbó rí tó dá wọn lórí irú pọ̀, cause we are so complete. The storyline is so complete to the extent that òyìnbó kò lè handle ẹ̀, kò lè handle ẹ̀. And we still need to understand that you talking about devil kan ó máa ṣe kíní kan. I've said it before, mo ti máa ń sọ tipẹ́, mo dẹ̀ ṣe máa tún sọ again. Ìjọ tí devil bá ti kú, tí Satan bá ti kú, kò sí eré for anybody mọ́ nínú Bible. Èèyàn kan sọ pé wọ́n fìyà jẹ Job, Satan ò pa anybody nínú Bible. There is no record of èèyàn tí Satan pa. Èèyàn 10 ta dẹ̀ ní record tí Satan pa, òun àti Jehovah lọ́jọ́ máa pín, òun àti Jehovah lọ́jọ́ máa pín, cause jẹ́jẹ́ jẹ́jẹ́ Satan ló wà tí God ló bá ta tẹ́tẹ́. That is pure gamble. Ìwọ ló sọ fún pé ṣé kò rọ ọmọ ẹ Job wípé kò lè ṣe kinní kan, kò lè ó dání à, ó fún everything tó fẹ́ ni kò ṣe dá ẹ̀. Ó satisfy Job, ó mú nǹkan rọrùn fún ni kò jẹ́ kó dẹ̀. God, Jehovah dẹ̀ fún go ahead, ó fún go ahead. That was the only part ó tún fi yẹ pé kó ṣàmákọ̀ pa Job ni.
Ẹ jọ̀ọ́, ẹni tí mò ń sọ ló ti dé yìí. Ó ní Smiley Mafia yìí, Mrs. Arojọbẹ. Ẹni tí mò ń sọ ilé yìí, Smiley Mafia yìí, ó ní yìí. Ẹ̀yin jẹ́ kó wá tẹnu bọ̀ ọ̀rọ̀ àwọn Arabian yẹn. Gbogbo ẹ̀ pátá ẹ máa fọ́ bu etí yín, ẹ̀ ní fẹ́ gbọ́.
So Satan, there's no record of killing any the over 2 million, two point kìíní kan million tọ́pa.
Tí wọ́n pa ní inú Bible, it was Yahweh, it was Yahweh. Satan ò pa anybody, kò pa anybody. Èèyàn tó tún pa gan, òun àti Yahweh lọ́jọ́ ta tẹ́tẹ́. Wọ́n dẹ̀ jọ máa pín èèyàn yẹn ní five five ni. 10 ló pa, 10 ní Satan pa. Òun àti Jehovah dẹ̀ lọ́jọ́ máa pín. Jehovah máa mú five, òun náà mú five. Kò dẹ̀ jẹ̀bi. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ló ń stroll káàkiri, ọmọ ọlọ́mọ láàrin èrò, ó ń stroll lọ tiẹ̀, ló ń lọ ń bọ̀ ni Jehovah ń béèrè pé níbo ló wà, kó tó sọ pé, "Ah bàbá, èmi kọ́ wọn stroll káàkiri agbede méjì, agbede méjì òrùn òun ayé," kó tó dípò ta sí, kó tó gbé bẹ́tẹ̀njá sílé ayé ẹ̀, kẹ́ tó jọ ta tẹ́tẹ́. So and you will see the human behind the writing. Story wọn, the way tó yẹ pọ́n ẹni tó ṣẹ̀dá lé ayé yìí lé, level ẹ̀ ò ju level Ògún lọ, level ẹ̀ kò ju level Ṣàngó lọ, kò tó concept Olódùmarè, kò tó rárá. Tí ẹ bá lè jí arówó jọbẹ̀, bóyá lè gbé èèyàn yẹn wọlé. Irọ́ ni gbogbo. Yes, that is Mr. Man 1294. Yeah, gógó lọ gbé wa, gógó ni. Báwo ni Satan ṣe máa punish mi? Mo fẹ́ ṣe nǹkan tó fẹ́ jẹ́ ń ṣe. Tí mo bá dé, tí bá dénú ná, ó yẹ kí n máa gbọ́ gbẹ̀du ni. Àwọn orin Rihanna ló yẹ kó máa play fún mi bẹ́ẹ̀, kí máa jẹ́ tán kí mi lọ.
Kí máa jí, kí máa jẹ, kí máa mu, kí máa jẹ lè tó dáa.
Kí máa mú, kí yọjú lójú window, kí yọjú lójú window, kí ráwọn tó wà ní paradise, kí ní ẹ̀ ǹlẹ́ bẹ̀ yẹn o, káwọn yẹn náà dẹ̀ máa kọ hallelujah, káwọn yẹn máa kọ hallelujah lọ.
Religion brainwash wa gan-an, ó máa ń dùn mí. Ah.
So if Satan
Ẹ kú ẹgbẹ́ ètò sá.
Gan-an. Ah. Ọlọ́run.
So if Satan is going to punish me for what he wants me to do, definitely Satan ṣiṣẹ́ fún Jehovah ni. So Satan create.
Ẹ jọ̀ọ́, Mr. Olúwàdodo, Mr. Olúwàdodo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ address nǹkan tí Mr. Dapo yìí sọ.
Tani?
Mr. Dapo ní comment section yìí.
Okay, yeah, Mr. Dapo, they were not foolish. You need to know that. Yeah, no, let me answer you, Mr. Dapo. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé lílẹ̀ yín, lílẹ̀ Yorùbá, lílẹ̀ Lárúbáwá, everybody ló níwà tiẹ̀. Ẹ notice pé nínú gbogbo ẹ̀sìn wa, ẹ̀dá tí a jẹ́ kó tó gbé Islam wá ní Arab ti ń jà ló ti ń pààyàn ní obìnrin ò ti já kankan mọ́ wọn. Obìnrin tí ò já kankan mọ́ wọn yẹn, Islam kan ló mú wá. Arab ti jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So nígbà tó máa gbé Allah wá, Allah support ẹ obìnrin lórí nǹkan tó ń ṣe ní Allah support. So nílẹ̀ Yorùbá, àwa believe pé ẹrú ní baba ọ̀nà lójì. Mr. Dapo ń fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ Ifá yìí. Ó ní ẹrú kú sí ilé, ẹ lọ sí sóko. Ọmọ wa kú sí oko, ẹ wá sin sílé. Ifá wa níta ni ò mọ̀ pé bí òjùbí bá ṣe bẹ̀rù la bọ́mọ.
Lábọ́ ọmọ.
That is the concept of your people. They are not just foolish. All of our kindness were just taken for foolishness. So there's nothing bad there. Okay, ẹ rí mi lójú títì sí ẹ ràn mí lọ́wọ́.
Ló ṣe ń dàbí ẹni pé ó foolish báyìí.
So
Ẹ kú ètò sá o.
Ẹ rọra, ẹ rọra, bàbá mi.
Ẹ sà, ẹ jọ ìbéèrè mo ní fún yín wa o.
Okay.
Ah, ẹ jọ, kí ni àǹfààní gbogbo àwọn ẹ̀sìn tá à ń sọ yìí? Ah, Kìrìsìtẹ́nì ni o, Mùsùlùmí ni o, Ifá ni o. Ah, kí ni ẹ̀sìn wa as a Yorùbá person tó fẹ́ mú wá bá wa? Ṣé development ni?
Okay.
Kí ni Ifá fẹ́ ṣe fún wa? Ṣé development ni? Ṣé ní àsìkò tá a wà yìí, do we have anything we can benefit as an Ifá person?
Okay.
As development medically, psychologically, àti àwọn nǹkan tó jẹ́ pé medically
Now.
Economically, medically, educationally, physically, emotionally, gbogbo ìdílé líle àbí?
So so bàbá mi, ṣé ṣé mo porúkọ yín dáadáa? Asinde àbí báwo ni?
Asindemade.
Asinde. Asindemade.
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 Bẹ́ẹ̀ni.
Now, Asindemade.
Asinde.
Okay, now this is it, brother mi. Ṣé ti rí? There is no place nínú Ifá tó sọ pé òrìṣà tó máa ń gbà ọ̀lẹ wà.
Ẹ máa bí mo ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ó ní bó bá ṣe, o ò lè jẹ. So Ifá does not even lead you láti nígbàgbọ́ pé òun mo máa provide oúnjẹ fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap. Please, let's keep tapping.
Now leave the fake, leave the naughty and fake babalawos, leave them outside of this. Now, when we are talking about medically, Ifá documented over 2,000 herbs and leaves. Now, Yorùbá ò nídìí ẹ̀sìn.
Moderator.
Nǹkan tá à ń sìn ò ju ajá lọ, ewúrẹ́. Yorùbá ò force yín kẹsẹ̀ sí kankan. Tí o ò bá ṣe onífá tó ò ṣe ológun kókò lè ṣe ẹ́. Ifá has no, there is no part of Ifá tó ní dandan ló gbúdọ̀ bọ Ògún, dandan ló gbúdọ̀ ní àsífá. No, then lesson nínú Ifá pọ̀. Ifá ò force ẹ fún anything. Èèyàn ló máa ń wà thirsty fún God. Èèyàn ló máa ń wà thirsty pé kóun ní master. That is the reason why ta máa ń sọ pé man made God, ènìyàn ló dá God. You are the one hungry to have somebody that is your master, somebody tó fẹ́ sìn. Why are you hungry for somebody pé kò sìn kankan? Ifá ò sọ pé o máa kú náà. Nílẹ̀ Yorùbá, wọ́n ní bàbá lè jólí Ṣàngó, kọ́mọjọ́ lọ́ṣun, kí first born jẹ́ Ọlọ́bàtálá, kí last born jẹ́ Ológun. Wọn kò lè síjà, wọ́n jọ máa jẹun ní abọ́ kan náà. Ó lè jàbúrò bàbá, kò ṣe kankan tiẹ̀, ọlọ́dẹ ni. Ìmí máa jágbẹ̀, kò ṣe kankan. Ifá documented over 2,000 herbs and leaves fún wòsàn. So kí ni Quran? Ìwòsàn ní Quran àti Bible mú wá nígbà tí Ifá documented two? Ṣóyìnbó ló kọ́ wa tó ṣe ń rún ewé mọ́ ẹ̀, tó ṣe ń rún ewé mọ́ ewé ni? Ṣebí through Ifá la fi mọ̀. Every of our food wà nínú Ifá. Every of our food wà nínú oúnjẹ wa, wà medicinal. Ewédú ògùn ni, ẹ̀fọ́ ògùn ni, àmàlà dúdú ògùn ni. Ṣé àwọn ancestors yóò try tó ni? Fine, wọ́n ń pe kíní kan ní distortion. Tí wọn ò bá cause distortion fún wa, we will grow more. We are going to grow. Distortion òyìnbó máa ń ṣe lẹ́nu ìwẹ̀ tó òyìnbó bá dé, distortion ló máa ń cause. Ó máa cause so
Affect growth yín.
Eh?
Wọ́n máa affect growth yín.
Yes, Aunty Mulika. Okay. Yeah.
Èmi mo kí yín, host, mo kí yín o. Question tí bàbá yẹn béèrè lálàkọ́kọ́ náà, ṣọmọ Yorùbá ni yín sà?
Lágbára Ọlọ́run, Ẹ̀gbá lèmi.
Níbo Níbo nílùú yín? Níbo ni kí lóríkì yín?
Ẹ̀gbá lèmi. Ìpòró.
Kí lẹ wí sà?
Ìpòró.
Níbo ní níbo? Pardon?
Ìpòró.
Ẹ jọ̀ọ́, kí oríkì yín fún wa sà.
Mi ò lè kí tán, mi ò mọ̀ kí.
Ẹ mọ̀ kì.
Ní wọn bá tẹ wá lè kí, kí wọn bá tẹ wá lè kí bẹ́sẹ̀.
Ẹ má rẹ́rìn gbogbo lé ẹ má rẹ́rìn, ẹ ní sùúrù.
Ṣe rí inú oríkì yẹn, ó máa fi
Ẹ jẹ́ àṣẹ kọ̀ọ̀kan.
No, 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 no. Ẹ̀rín is not even sinister.
Ẹ jẹ́ àṣẹ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́.
It's not sinister.
Ẹ jẹ́ àṣẹ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe lè kí oríkì yín yẹn, ìtìjú ni. Torí bẹ́ẹ̀ ṣe mọ̀ tán yẹn, ẹ lè kọ́ àwọn ọmọ yín. Ṣó ti yé yín sà? Yé mi ń sìn.
Why tẹ̀mí sọ pé tìjú ni sùnmọ́?
Ìtìjú ni, ìtìjú ni, ẹ máa gbọ́, ìtìjú ni.
How?
Ẹ bá débì kan sìn yín, ìbéèrè tẹ wá béèrè lọ́wọ́ wa yìí, tán bá ní ẹ tiẹ̀ dúró náà, ẹni tó ń bi wá ní ìbéèrè yìí, ọmọ ta ní ọ́, tá ń bá bá bàbá rẹ?
Bí béèrè omi ò bí béèrè.
Ẹ ní sùúrù bàbá mi, ẹ ní sùúrù, mo fi fá bẹ̀yìn, mo fi Olódùmarè bẹ̀yìn, ẹ ṣe sùúrù. Ẹ bá wá débì kan, ẹ kí oríkì yín, ẹ tiẹ̀ fi ẹ fira yín hàn wá gẹ́gẹ́ bí ọmọ ibi tẹ́ ẹ sọ, kẹ má lè wàá kíra yín. N tó ti ní lójú jọjọ ní táwọn ẹ̀sìn yẹn ti ṣe fún wa ni. Èmi ọmọ Àrẹ̀sà, àjèjì ará Àrẹ̀sà, fènísépò ń fènísépò ní bára Àrẹ̀sà nínú wọlé òbúpo ní yọ ọmọdé lára. Àjèjì ará Àrẹ̀sà o, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ojú ní kẹ́gbọ́n tí ń wọ ọmọ àbúrò. Èmi lọmọ ọlọ́pàá 16. Màá tún wá kíra mi títí títí tí màá kíra mi dògbómọ̀ṣọ́. Èmi ò gbọ́ ọmọ ògbómọjúgun, ibi tí wọ́n ti ń jẹ kàtó tún mú kan yan gan lé. Hàn? Ogun ò jàjàjàjàjàjà títí tí kókó Ògbómọ̀ṣọ́ rí. Èmi ọmọ aburú má kú. Agboolé Oyèwùnmí ní agboolé Ṣọ̀ún. Ṣe rí i pé mo ti kíra mi dé ibẹ̀ lẹ máa ti rí gbé ibẹ̀ lẹ máa ti rí. Ẹ ní sùúrù bàbá mi, ẹ ṣe sùúrù. Ibẹ̀ lẹ máa ti rí pọ́nmọ Ògún ni mí.
Ọmọ Fá ni mí, torí ọmọ ọlọ́pẹ 16 ni mí. Wọ́n ní òwò ni ò jẹ́ kárẹ̀sẹ̀ obìnrin ó gbélé ọkọ. Èmi ń ò répo mi, ọ̀tá ọ̀la ń ò tepo mi, ọ̀túnla ń ò lọ gbowó epo mi. Tó yé yín, bàbá mi? Nínú ibẹ̀ lẹ máa ti rí i pé ọmọ Ògún ni mí, ọmọ Èṣù ni mí, ọmọ Fá ni mí, ọmọ òrìṣà ni mí, which is òrìṣà pópó. Èèpà òrìṣà o. Kí ló ń jẹ́ òrìṣà pópó? Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀ ní ìlú tàwa lÓgbómọ̀ṣọ́. Tó ti yé yín? Tó ẹ lọ kọ́ oríkì yín. Ká wá bọ́ sórí ìbéèrè tẹ́ béèrè. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe nílé ayé yìí.
Mama, ẹ jọ̀ọ́ mà.
Nílé ayé ta, ẹ ní sùúrù, ẹ̀yin lẹ béèrè béèrè, ẹ ní sùúrù, máa mute mic.
Ẹ jẹ́ kí ya
I will mute the mic, you will talk. Please let me land, please. Kò sí ní ilé ayé tá a wà yìí, ní ilé ayé tá a wà yìí, ẹ kọ́kọ́ lọ wo kàlẹ́ndà tí ilẹ̀ Yorùbá ń lò kán tó gbé Gregorian calendar wá. Ẹ kọ́kọ́ lọ wò ó. That aside, ẹ wá ń bi wá ń pé kí ni èrè Ifá. Gbogbo ilẹ̀ tí ó wà nílẹ̀ káàárọ̀ òjìrè pátápátá títí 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 tí ẹ ní sùúrù náà, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ béèrè nǹkan tí mo hate jù lélẹ̀ kí wọ́n máa kó sí mi lẹ́nu. Ẹ mo bẹ̀ yín mo bẹ̀ yín kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Iye hold ẹ jẹ́ kán sọ̀rọ̀ délẹ̀, ẹ sì máa gba máìkì, ẹ ṣe sùúrù.
Ilẹ̀ ti ṣú níbi tá a wà mí lọ́bi iṣẹ́ lọ́la ni mo ṣe lẹ́ni Friday mo ṣe join ní. If not, I would have been sleeping by now. Ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè kàǹkà ni. Ẹ jẹ́ ká ṣàlàyé fúnra wa. Kò síbi tá a wà nílé ayé yìí pátápátá ẹ tí wọn fi ti Ifá ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire tí mò ń sọ yẹn. Jẹ́ ká dúró lórí ibẹ̀. Ẹ wá fún mi, níbo ni, ìlú wo ni wọ́n fi Kùránì àti Báíbù tẹ̀? Tẹ bá kọ́fà, tẹ mọ́fá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ẹ mọ odù kankan tó tẹ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire dó? Kò wá sí bọ́mọ ṣe máa máa ṣòjọ̀jọ̀, kò sí bọ́mọ ṣe máa máa ṣòtútù tí wọ́n bá ṣán ọ̀pẹ̀lẹ̀, tí wọ́n da ikin àbí tí wọ́n da 16, tí wọ́n ní mú sọ pé ẹ mú ewé báyìí, ẹ mú egbòogi báyìí, ẹ mú eré eku, orí ẹja, kẹ pápọ̀, kẹ fi ṣe nǹkan báyìí báyìí, tí ara ọmọ yẹn á dẹ̀ là, tára bàbá tó bá ń ṣòjòjò á yá, tí ara ìyá tó bá ń ṣòjòjò á yá. Bọ̀ níbo ló wà nínú Kùránì? Áyà wo ló wà ń bẹ̀? Verse wo ló wà ń bẹ̀ tá fi ń wo orí fífọ́? Me, I have practiced it before, billahi adin. Mo máa ń kàwé gan. Kò wá hàn sí mi pé kéèyàn wà ní under very bright light, ó máa affect migraine. Mo máa ṣí odidi alukurani báyìí, máa gbé sórí mi ni, kò ṣiṣẹ́, bàbá mi. Kò sí nǹkan tí mi ò kà sínú Kùránì, tí mo ò kà sínú omi, kò ṣiṣẹ́, bàbá mi. Ọṣẹ lọ́n fi fọ orí mi tí wọ́n lọ dà sí inú ihò. What are we now talking about? Eh? Please, I beg you in the name of all our ancestors, ẹ má ever compare Ifá, àwọn irúnmọlẹ̀ wa, àwọn òrìṣà wa, àwọn alálẹ̀ wa pẹ̀lú story book tí wọ́n gbé wá fún wa. Mo fi Olódùmarè bẹ̀ yín, tẹ́ bá jẹ́ ọmọ káàárọ̀ òjìrè lóòótọ́. Ah ah, ẹ má jà yí aláìmoore. Èdè tá à ń sọ yìí, inú èdè ọ̀pẹ ni. Bí mo ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nsìn, kí n wá yìí, kí n wá ní ó làkúní lùkún wálé ẹ ó bisimilahi rahman rahim ìsáájá nasrullahi wal fatih, tàbí kí ní bisimilahi rahman rahim lílá fi Quraish lílá fi himla tashita ìwàsẹ́fì faliha budura ban sẹlibẹti lẹ́sí an lẹ́sí àti àmọ́ hùmí ndúrì wà á mọ̀nà hùmí yàwòfì. Ṣe gbọ́ nǹkan tí mo sọ? Ẹ gbọ́, bàbá mi, ẹ gbọ́. Èdè tá à ń sọ lẹ́nu tá a jọ ń sọ fúnra wa, èdè ọ̀pẹ ni. So àwọn irúnmọlẹ̀ wa ṣe, àwọn forefathers wa ṣe. Ọmọ ọba lèmi, gbogbo ọwọ́ báyìí ni mo fi ń so àyà ẹran dẹ̀ ni mo fi ń gbá ìpèsè. Ọmọ ọkọ ni mí. Àwọn baba ńlá baba wa gbìyànjú iṣẹ́ tó gùn ṣe a develop ẹ̀. We left it. Ẹ̀sìn la gbẹ́tẹ̀lé lọ. Allah dẹ̀ sọ fúnra rẹ̀, ó ní ká mọ òun ká tó sin òun. Èèyàn mélòó ni wọ́n fún ní opportunity láti mọ Allah kó tó sìn? No. Instead, wọ́n impose ẹ̀ lé wa lórí ni, wọ́n wá ń demonize títí wa. Ọmọ èṣù ni mí, I will say it anywhere. Ọmọ èṣù ni mí, ọmọ gbogbo igba rúnmọlẹ̀, ọ̀kànléwó rúnmọlẹ̀ ni mí, ọmọ alálẹ̀ ni mí. I'm sure that must have answered your question.
Ṣé mo lè briefly sọ̀rọ̀ mọ́?
I'm healed my mic.
Thank you, ma. Ó máa ń dùn mí tí n bá wá sórí ètò báyìí tí wọn ò bá gbọ́ mi yé, bóyá bí mo ṣe béèrè ìbéèrè tàbí bóyá bí mi ò mọ̀rọ̀ sọ dáadáa, ó máa ń dùn mí.
I'm never here to compare Ifa, Christianity or Islam. Never. I'm not a fan of either Christianity or Islam. I'm not. I'm not really, because I've listened, I've read, I've comprehended in my brain ni pé okay, pé gbogbo kinní yìí ṣó make sense. No. Mo dẹ̀ ti rí wípé àwọn bàbá bàbá wa wọ́n ti ṣe ìwọ̀nba tán lè ṣe, wọ́n ti fi àwọn ìdí kankan múlẹ̀ tá a lè lò ní community wa as Yorùbá. But my problem now is we have challenges all over medically. Like we have challenges in our infrastructure. Now, what can we do, especially medically, now that we have
You understand that that question that you asked us is wrong? Torí ẹ̀yin lẹ béèrè béèrè yẹn. Bóyá ẹ gbọ́ béèrè tẹ
Mi gan wò mi gan wò wọ́n ti digress kó nu question tán.
That's why tí mo fi sọ
Ìbéèrè tẹ béèrè.
Àǹtí
Host, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá gbé smiley kíní ẹ̀ wọlé, ẹ jọ̀ọ́.
That's why tí mo fi sọ wípé bóyá mi mọ̀ béèrè dáadáa, bóyá mi mọ̀.
Smiley mafia, ẹ jọ̀ọ́, ẹ
That's why tí mo fi sọ
No,
jọ̀ọ́, ẹ bá gbé wọlé.
wípé
Bàbá Ṣìndé, mo ti sọ fún yín pé ibi tẹ́ ń lọ yẹn, wọ́n ti cause distortion fún wa. Tí ẹ bá mọ ewé àtegbò 20 tí òyìnbó jẹ́ kẹ́ grow mọ́.
You are going there. You are going there and explaining it.
Mo ti dá
Bẹ́ẹ̀ni, you are going there kọ́ wọn tó wá kọ́ tó bẹ̀rẹ̀ sí ní. You are going there to the point tí mo fẹ́ sọ wípé distortion yẹn ti jẹ́ ká wà retarded in our own little way because we didn't take up from ibi táwọn bàbá bàbá fi sí. Ẹ ṣe gan ẹ̀yin, you are going there to the point. So nígbà tó ń dé yẹn, wọn ò gbọ́ béèrè yẹn dáadáa. You are going there to the point and I was following you because distortion yẹn ní ó ti jẹ́ kí gbogbo orí wa kó takú síbì kan náà. Ẹ̀sìn yẹn la wá bá síbi mọ́ ibi táwọn bàbá dé.
Irú migraine tí àǹtí Múlíkà sọ ń sìn, up till now, òyìnbó ò ní solution ṣe sí migraine, kò rí solution ṣe sí gírì. So
Èmi dẹ̀ mọ̀, ẹ sà, sorry sà, mo mọ̀ pé ètùtù wà tá a lè ṣe fún àìsàn tí àìsàn dẹ̀ máa dá dúró jáde ní
Bá
Bẹ́ẹ̀ ni bàbá mi.
operation.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Tó ibi tí mo lọ gan nìyẹn. We have challenges, yes, but retardation yẹn ó ti jẹ́ ká wà lójú kan, a tẹ̀síwájú rárá. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ṣé kan ni bàbá tó sọ̀rọ̀ yẹn.
So Bàbá Ṣìndé.
Hello, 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 ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.
Now then ọmọ àlédè tún ti wá pọ̀ líta, so the more táwọn kan bá ṣe ń try láti jẹ́ kí a bọ́ sójú ọ̀nà, ó dàbí ọ̀rọ̀ téèyàn kan sọ pé tí mo bá ń jà fáwọn brọ́dà mi dúdú
One minute, brother.
Mr. Demo, ẹ jọ̀ọ́, ẹ mute náà, ẹ jẹ́ kí àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán.
mi kì í
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi bàbá yìí léèrè ìbéèrè ẹyọ kan ní kí n bọ́lẹ̀.
Ẹ jẹ́ kán Ẹ ní sùúrù, ẹ jẹ́ kán parí ìbéèrè tán béèrè, ẹ jẹ́ kán parí ẹ̀ náà.
Bàbá gan wá jà, bàbá gan wá jà. Àgbọ́yé la kọ̀ ní láti ní ṣé ti rí bàbá mi Àṣìǹde. Èèyàn kan sọ̀rọ̀ kan, ó ní tí bá ń jà fún ọmọ dúdú, mi kì í fọwọ́ mi méjèèjì jà. Wọ́n ní kí ló dé? Ó náwó kan lòun máa fi ń bá ẹni mi jà, ọwọ́ kejì ńkọ́? Ó náà máa fi ń bá àwọn ọmọ ìyá òun jà. Wọ́n ní kí ló dé? Ó nítorí pé tóun ṣe ń jà fún wọn, àwọn ọmọ ìyá òun á tún máa bóun jà. Ẹ̀rí pé ta ṣe ń jàjà ń pé àwọn ọmọ Yorùbá báyìí la jẹ́, àwọn brọ́dà wa, sísítà wa tún máa bá wa jà. Òyìnbó wa sí bíbá ẹ mọ́ láti wá, ó ti wá, òyìnbó ti sèètì ẹ lẹ̀ fúnra wa la máa go against ra wa. Màmá ló máa mú ọmọ lẹ̀, bàbá ló máa mú ọmọ lẹ̀, ọmọ ló máa má búrò lẹ̀. So distortion ti wà gan. Ifá documented over 2,000 herbs and leaves. Ọmọ mi ti wálé láti Europe rí, just for me to spend ₦700 to heal him over something they said I will just manage. Màá dẹ̀ máa ná bíi 1.5 million.
Bẹ́ẹ̀ni.
Medical bills.
Bẹ́ẹ̀ni, kí lóyìn up.
Mr. Lọ́ọ̀ẹ́dù, ẹ jẹ́ kí n buttress point yìí. There was a time there was a time jẹ́ pé mo ní tí mo ní issue pẹ̀lú chest mi.
Kí buttress point yìí yẹn.
So ṣe get so wọ́n wá gbé mi lọ sí general hospital tó wà nílé epo. Doctor wa ní pé àwọn ti ṣe gbogbo research lórí, àwọn ti ṣe x-ray, àwọn ti ṣe scan, everything. Wọ́n rí pé ah, kò sí ìran kan, but I couldn't breathe. Nígbà tí lè rìn ìrìn ẹsẹ̀ méjì mẹ́ta báyìí, ah, Àti mi máa di problem, màá mi ti mú láti di nǹkan mú. But then I was in Christianity nígbà yẹn, so wọ́n ti gbàdúrà, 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 this thing is not going. Nígbà tó wá yá, ó ní popsi mi being a pastor, ó ṣe wá pe àbúrò ẹ̀ tí ìyẹn jẹ́ babaláwo. Ìyẹn ló wá sọ pé, "Ah, lẹ lọ náà dúró báyìí, lẹ jẹ́ kó mọ̀ látọjọ́ yìí. Ó dáa, ẹ lọ sínú igbó, ẹ lọ já ewé efinrin." Ewé efinrin, ewé efinrin lásán lásán tí mo máa ń fowó tẹ́kọ́ máa ń gé dànù. Ewé efinrin, wọ́n ní pé kán gbó, kán wá jẹ́ kí n dùbúlẹ̀, kán wá fún omi yẹn, kán wá fún sí mi ní imú méjèèjì. Tó bá tá fún sí mi nímú tán, kí n wá mú ẹ, kán wá fi ewé ilé tán fún kù yẹn, kán wá fi bò mí nímú, kó wá jẹ́ pé kí n má lè fi mú pẹ́ pé ẹnu máa fi máa mí díẹ̀díẹ̀. Mo fi táyà táyà sọ pé bára mi ṣe yá nìyẹn.
Ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn sà, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn sà.
₦200,000 lé lórí.
Bàbá, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn. Ṣẹ́rí ìtẹ́ ń sọ yẹn, almost the same thing ló ṣe mí tí mo ná millions lé lórí. Àwọn ìgbàgbọ́ mi dẹ̀ dì mọ́ wípé nǹkan tó ń ṣe mí yìí, traditionally mo lè cure ẹ̀. Mo sapá, mo ṣe gbogbo ẹ̀, ọba heart mi jẹ́ pẹ̀lú medical. Thank God, medical náà ló revive mi bákan, but mo mọ̀ wípé ìgbàgbọ́ mi wà wípé torí pé ààrí ọ mi ò rí ẹni tó lè júwe ewé tàbí nǹkan kan tó ṣe mí gangan tó ṣe yín O, nǹkan kan tó ṣe yín nínú heart mi, the same thing ló ṣe mí.
That's the problem.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, mi ò lè rìn. Mo dẹ̀ lọ sí Babcock University.
Ẹni lè mí.
Mi ò ní lè mí, ẹ ṣe.
Ẹ̀mí ẹ̀mí máa dúró sójú kan, wá dà pé heart ẹ fẹ́ stop.
Mo dẹ̀ lọ sí Babcock University. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe mí gangan nìyẹn. Mo dẹ̀ lọ sí university yìí, Babcock. I spend millions of naira, wọn ò rí ṣe, ìṣekúṣe náà ṣe síbẹ̀. Mo tún travel out, àwọn yẹn ló tẹ̀ revive mi díẹ̀ báyìí. But nǹkan tí mò ń sọ ni wípé for our lacking, tá a gbájúmọ́ nǹkan tó yẹ ká gbájúmọ́ as Yorùbá, cause gbogbo ẹ̀ lè ewé wà fún. Mo dẹ̀ sapá, but tí bá lọ sí bí babaláwo, irọ́ ni. Tí bá lọ sí bí
Ẹnìkan sọ pé ó ń ṣe ọ̀nà sálẹ̀, Mr. Sunday, ẹ̀wọ̀, ẹnìkan sọ pé ó ń ṣe ọ̀nà sálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ tí báyẹn, ṣẹ́ tí rí, ṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àti sọ ilé nù àti sọ àpò ìyàpọ̀.
Bàbá, mo kí gan, you are on the point, but ẹ jẹ́
Nǹkan kéré báyìí.
Bàbá ẹ ṣe tí bàbá mi Àṣìndé, tẹ bá lọ sí Chat GPT, tẹ bá ní ẹkọ mọ́mọ́ béèrè ewé àtegbò kan tó máa ń ṣiṣẹ́, tí Chat GPT bá ti ní yes, ó máa ń ṣiṣẹ́ fún kínní, ẹ wá ní kí ló dé tí àwọn world medicine, àwọn big pharma accept ẹ, ó máa fi yé yín pé nǹkan tó bá ti lè add value owó ńlá sí wọn lápò, wọn ò lè accept ẹ, number one. Then number two,
Something like Madagascar.
Yes, sir.
Nǹkan tó lè má Ọkọ̀ máa ń manage nǹkan ni.
Madagascar.
Àwọn nǹkan wa tó máa kí ẹ̀, wọn ò ní gbà ká lò láéláé.
Wọn ò ní gbà. So nínú àwọn people tẹ wà yìí, tí religion ṣe rí, ẹ má máa rí medicine òyìnbó bí ìgbà tẹ pé ẹ lọ sí school, ẹ lọ kọ́ṣẹ́ doctor. No, tí religion ṣe rí ni medicine ṣe rí. Tí religion ṣe rí ni medicine ṣe rí. Àwọn àgbà òṣìkà wọn bẹ́ẹ̀, wọ́n ń pè wọ́n ní big pharma, tí wọn ò gbúdọ̀ ka àwọn ajínigbé pa, wọn ò gbúdọ̀ ṣe top ranking kí big pharma kó má wà ní 1 to 2.
Bẹ́ẹ̀ni, àwọn ni, àwọn ló dalẹ̀ ayé.
Big pharma, àwọn ni wọ́n ní agbára débi pé kílùú méjì máa jà, big pharma ó tó sọ fún wọn pé ẹ má jà bẹ́ẹ̀ yẹn mọ́, mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ibi tó ní agbára dé, òun ló control oúnjẹ. Ẹ rí pé wọ́n tag food and drug papọ̀.
Bẹ́ẹ̀ni, òun ni òun.
Drugs ló ń dìtà bẹ́ẹ̀ ni, drugs ló ń determine irú oúnjẹ tẹ gbúdọ̀ ṣe. Tí oúnjẹ bá ti wà perfect jù, o ò lè tí àǹtí Múlíkà bá ṣe oúnjẹ kan tẹ́ pé ó máa túnlé ayé èèyàn ṣe dáadáa gan, tó ṣe in a western form tẹ́ pé ó gba wájú àwọn big pharma kọjá, àwọn big pharma ló máa control oúnjẹ tí wọn ò lè àṣẹ tó pé àwọn ló ń ṣe oògùn jáde. So wọ́n máa nídìí Kò sí tó yẹ fẹ́ tà.
Báwo ni fẹ́ tà?
Wọn ò ní tà. So wọ́n nídìí oúnjẹ tó lè poison èèyàn, kò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé oúnjẹ tó jẹ́ májèlé, oúnjẹ tó jẹ́ májèlé, oúnjẹ tẹ́ pé tó bá jẹ́, ó máa fẹ́ problem tó bá máa pé 50, 60. Tó yìnbó ṣe ń bá wa operate nìyẹn. Level tó fi hàn pé court náà ni wọ́n náà, they are court.
They are.
Court náà ni wọ́n. So western medicine, even western medicine Is just another concept láti tún fi bá another ìbílẹ̀ kan jà. And any Western medicine studies tó bá wù ẹ́ kó lọ ṣe, they will teach you away from yourself. Any Western medicine will always teach you away from yourself.
Ibi tá a bá ti mọ̀ pé wọ́n ti retard wa ni wípé nígbà tí àwọn bàbá bàbá wà láyé, gbogbo àìsàn ni wọ́n almost cover, wọ́n dẹ̀ ní cure fún.
Bẹ́ẹ̀ ni wọ́n ní, but tí wọ́n ti cause distortion, so àyà yín gan fúnra, àyà yín fúnra yín gan
Ẹ jẹ́ sáré explain fáwọn èèyàn, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, mo fọwọ́ àtọmọdé lẹ́nu.
ara yín fúnra yín gan tó wá máa já ní pé ah, ṣá ní kinní ìṣá, jẹ́ n tètè follow oògùn òyìnbó. Then tẹ́ bá tètè follow oògùn òyìnbó náà, ó léwu nú, nítorí pé kẹ́ tó dọ́dọ̀ èèyàn mẹ́sàn-án, ó lè take time kẹ́ tó rí healing.
Kẹ́ tó rí tẹ fẹ́ rí mú, bẹ́ẹ̀ ni.
Mr.
Ó máa take time, bàbá.
Lọ́bàdàn. Mr. Lọ́bàdàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, hold on, ẹ má bínú. Àwọn kan ń béèrè pé báwo náà ṣe máa lò and host, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ lè rí àǹfààní láti gbé Smiling Mafia wọlé. Ẹni tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé kó wá sọ ìṣe tí àwọn Arab, ìṣe tí wọ́n ṣe ń lù wọ́n. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tó ń ṣe ń lù wọ́n, ẹ̀rù ẹ̀wò, ẹ̀rù Elédùmarè máa bà yín. Àwọn tó ń pín Islam kiri nìyẹn o. Kẹ́ lè rí nǹkan tó ń fi ń ṣe. Now Back to àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́
Ẹ lè drop.
Kí lorúkọ ẹni yẹn?
mi. Smiling Mafia, obìnrin ní English ló máa ń sọ, ẹjọ́, kò lè sọ Yorùbá.
Ẹ sọ pé ó send request.
Now
Please, if you are there, send your request.
Ó lóun ti send request, ó ti message mi WhatsApp nsìn. Florence Pacho, send the request, mami. Why Pacho? Now ewé efinrin yẹn, tẹ bá ti gbó, ẹ máa gbó tó máa jáde ńbẹ̀, tẹ máa gbó tó máa jáde ńbẹ̀, omi òun lẹ máa wá rọ sí imú. Ó máa lọ sọ́nà fún yín o, but omi ẹ lẹ máa rọ sí imú yín. Ẹ máa fi ewé efinrin yẹn náà lẹ máa cover ihò imú yín méjèèjì, bí ìgbà tó bá fi òwú bo òkú ní imú. Ẹlẹ Olódùmarè ṣe wá lóko. So òun lẹ ẹ má máa fi ẹnu mí díẹ̀ díẹ̀, maybe for like 3, 4, 5 minutes. Ẹ máa rí ó máa dàbí májíìkì báyìí ni. Èmi tí n bá ti gbẹ́sẹ̀, tí n bá ti lè gbé ẹ wò ó kù díẹ̀ kí ọ̀tá mi, ó kù díẹ̀ kí n kú ní ọjọ́ kan. Nígbà tá a fẹ́ gorí bíríìjì ilé epo yẹn, mo bu gẹ́ yẹn ní ọyàn so ká ní pé daddy mi ò tẹ̀lé mi ní gẹ́ máa tì mí dànù. Mo dẹ̀ mo ibẹ̀ mo dẹ̀ ti máa lost ẹ̀, cause mo ti mo yẹ gun step àkọ́kọ́ ẹ̀kejì báyìí, gẹ́ kan ṣẹ́rí gẹ́ mo sáré dì mú. Èmi ò dẹ̀ kọ́ mú, èmi ò dẹ̀ kọ́ ọmọ, mo ti di ọmọ ọlọ́mọ mú.
Freeman King, Freeman King, àwọn èèyàn béèrè pé kí ló ń kí ọ, èèyàn kan béèrè pé kí ló ń kí ọ.
Lady yẹn. Àní heart, ẹ̀yin tẹ́ pé bóyá heart yín ò lè mí dáadáa, tí heart yín ò lè mí dáadáa. Ok, irú èmi ń ṣe báyìí, nǹkan tó máa ń ṣe èmi gbà yẹn ni wípé tí n bá ti rìn fún ìṣẹ́jú díẹ̀ báyìí, heart máa, ó máa dà pé ó fẹ́ dúró, ó máa dà pé ó fẹ́ stop láti máa beat. So kò ní ságbára fún mi mọ́, mo ní máa force ara mi láti mí nígbà yẹn. So nǹkan tí mi.
Tí táwọn big pharma bá Táwọn big pharma bá gbá yín mú, money machine yẹn, ẹ máa kọ́kọ́ gba inhaler.
Oh, Ẹ ti rí.
Ẹ kọ́kọ́ gba inhaler yẹn lè máa fi máa manage ra yín lọ.
Ẹ jọ sá Ó ti common sí Nàìjíríà o, wọ́n dẹ̀ open heart láti surgery fún ni o. Ọ̀hún tẹ bá lè bá wa propagate kíní tẹ̀ ń sọ yìí dáadáa.
Imagine, imagine.
Ó ti pa, ó ti pọ̀ gan.
Inhaler Inhaler ló máa fún yín kẹ́ máa lò lọ, management lè máa bá lọ.
Kò tẹ ọ̀hún nísìnyí, kò tẹ̀ sóògùn fún
Management.
There was a time mo wà ní Mo wà ní live Túndé Náírà ní I think late November last year.
wọn máa open heart yẹn, wọ́n máa fi nǹkan kan sí ni.
Wọ́n wá gbé lady kan wá. Wọ́n sọ pé lady yẹn Ma.
Free Man King. Free Man King. Please, sorry, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn, please can you come again? Èèyàn kan ló ní interest pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ, ẹni ẹ wà ní WhatsApp. Ghanaian ni. Can you come again?
Okay. Like come again, kí ni kí n come again ma?
Kí ni nǹkan tẹ́ ẹ sọ pé ó cure, ó help
Ẹ explain the procedure yẹn.
Heart mi àbí heart problem yẹn.
yín?
Yeah, mo ní ewé efinrin. Ọmọ ajá tó máa pọ̀, ọmọ á gbó, wọn ò ní fomi sí, wọn ò ní fẹ́ ní tẹ̀ sí omi ẹ̀rọ ọgọ́ náà fẹ́ lò, as in juice yẹn, sorry, òun ni wọ́n fẹ́ lò. So juice yẹn, òun ni wọ́n máa fún omi ẹ̀, wọ́n máa fún sínú omu ẹ̀ nostrils wọn méjèèjì. Ṣó yé yín? Òun ni wọ́n máa fún sínú omu wọn méjèèjì, wọ́n máa pa ẹnu wọn dé o, so wọ́n máa fún sínú omu wọn méjèèjì.
Tó bá ti wá fún sínú imú wọn méjì yẹn tán, ewé tí wọ́n ti mash yẹn, ewé tí wọ́n ti fún omi ẹ̀ jáde yẹn, òun náà tún máa cover ihò mú méjèèjì tẹ́ pátẹ́gùn ní gbàgbẹ́ wọlé. Wọ́n máa rọra ṣí ẹnu wọn sílẹ̀ díẹ̀ díẹ̀ tẹ́ pọ́n fi máa fi ẹnu yẹn mí for like 2-3 minutes. Magic. Magic ló máa pè.
Ẹ ewé yẹn náà the same process náà ń lò tó ẹ̀jẹ̀ bá mú jáde láti mú èèyàn.
Exactly. Òun náà máa ń lò tí tẹ́jẹ̀ náà tẹ́jẹ̀ bá ẹ ṣe.
And there's one And
Ewé yẹn náà.
Ṣé ó ti tán bẹ́ẹ̀ àbí?
there's one
Ó ti tán, ẹyọ kan yẹn náà.
That's all. That's all. That's all.
Okay.
That's all.
And there's one Freeman. There's one Freeman King. Ìyẹn mi morúkọ ẹ̀ bọ̀, mo ní picture ẹ̀ kọ̀ sígbà tí mo lò tán, mo snap ẹ̀ sórí phone. Ìyẹn ẹ máa kọ̀ fọ́ gbó lásán ni, ẹ máa fi sí, ẹ máa fi block etí bí fẹ́ fi kọ́ ti wúzẹ̀ etí. If there's any problem lára the brain yín mọ́ ojú mọ́ imú yín, tí ó bá sí problem bẹ́ẹ̀, kò lè ta yín. Tí problem bẹ́ẹ̀, ó máa ta yín. Then after 10 minutes, ẹ máa yọ, ẹ rí pé ewé yẹn ti dúdú.
Kí lorúkọ ewé yẹn?
Mi ì morúkọ ẹ̀ bọ́, mo yà bàtọ́ fún mi lò, èèyàn yóò fẹ́ sọ fún mi, so mo wá snap ẹ̀ 'cause èmi lò, mo lò gangan ni èmi lò, mo wá snap ẹ̀. So tí bá lè send ẹ̀ sí yín, kẹ́ wá ẹni tó bá morúkọ ẹ̀.
Ẹ jọ sáà, bá mi send ẹ̀ tá a bá dídọ̀ àwọn eléwé ọmọ àmọ́ mọ́.
Ẹ̀hẹ́n. Mo rá ródóródó báyìí ni ó wá ní kí n fi sí etí mi, mo fi block etí mi méjèèjì láàrin 5 minutes. Ẹ̀rọ pọ̀n, mo rò pọ̀n boil etí mi ni.
Tó bá dẹ̀ jẹ́ pé tẹ́pọ̀ tí wà chronic fún Ah, Madam Arówójọbẹ̀.
Àwa àwa mẹ́ta ló ṣe fún, àwa mẹ́ta ló ṣe fún. Àwọn méjì yẹn ò complain.
Tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé ẹni tó ti wà chronic fún, tẹ́ pé kí ni ẹ̀ ó máa ń ti ń ṣe constantly, tẹ́ pé ó ti wà chronic fún ẹ, torí mo ń bèèrè lọ wọ́n sìn báyìí, wọ́n ní wẹ́pẹ́ ẹni tó ti wà chronic fún ni ó lè lọ get
Ọ̀nà tí ń lò tẹ́lẹ̀ ni. Àǹtí Múlíká, ṣé wé tí mo sọ yẹn lẹ́ ń sọ, àǹtí Múlíká?
Ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Hello. Ok, wọ́n ní pé tó bá ti wà chronic fún, mo ń bá wọn sọ̀rọ̀ WhatsApp ń sìn, as in uncle mi yẹn, wọ́n ní pé kó lọ wá inhaler, àwọn inhaler Vicks yẹn tó bá ní kàtá yẹn. Ẹ pé òun ni ẹ kó má yọ kí ni rọ́ọ̀bù inú ẹ, kó má yọ kúrò, kó wá fún omi yẹn, kó fún sínú inhaler yẹn, kó fún sínú inhaler yẹn.
Ẹ̀hẹ́n, èmi náà fẹ́ sọ
Wọ́n máa fà á símú. Wọ́n ní kó máa fà á símú, kó máa fà á símú, kó fi sínú ihò méjì, kó fi block ihò méjì, kó máa fà á. Kì í ṣe ìwé àbámọ̀dá o, kì í ṣe ìwé àbámọ̀dá, iṣẹ́ mi lè ìwé àbámọ̀dá ń ṣe o.
Efinrin.
Ewé efinrin, scent leaf làwọn òyìnbó máa ń pè.
Yeah, scent leaf.
Tó bá ti gbó, tó bá ti gbó, tó bá ti gbó, tó bá ti fún juice ẹ̀ jáde.
Ewé yẹn gan, nǹkan míì ní ewé yẹn. Ah, nǹkan iṣẹ́ ti pọ̀ jù. Ah, nǹkan míì ní ewé yẹn.
Ah, mo mo jẹ́ ọmọ Yorùbá.
Ẹ wò, ẹ fẹ́ gbọ́ tuntun. Ẹ arówójọbẹ̀, arówójọbẹ̀. I don't want you to doubt anything about ewé efinrin.
Scent leaf, Humanity over
Go online and check Owolabi Blessing Kenya. That is my girl. She is the highest goal scorer in Nigeria in Europe ní last year. Check it online now. Nǹkan tó ń sọ yìí ló ń nǹkan tá a lò nìyẹn.
Ṣe ti rí báyìí?
Ẹ jọ, kí lorúkọ yín lórí TikTok?
My uncle, my uncle was very angry at my father. He was very very angry pé létí lọ ní more than 200,000 lé lórí nǹkan jẹ́ pé nǹkan tó kàn máa já ládùúgbò yẹn lásán.
Ẹ jọ ẹ jọ Ẹ bá mi send guest request, mo fẹ́ add yín, mo fẹ́ follow yín up.
Ẹ máa ẹ Freeman King náà máa follow yín sísun, ẹ kàn máa follow back.
Okay.
Mo ti follow already.
Can you imagine? Ẹ rí bí àwọn ọmọ Yorùbá rere bá ṣe ń help ara wa pẹ̀lú àwọn nǹkan àwọn bàbá ńlá bàbá wa.
Ah, dédé ẹ̀pùrà wa lásán, ah, dédé ẹ̀pùrà wa lásán, kódà ah introduce ra wa sí fa, ah introduce ra wa sí anything kankan, àní ká join kankan.
Abẹ́ máa rí. Àbí o.
Ìjọba gbèyàn kan.
We can live without We can live without religion.
Ah, ní wá borí, ah, ní wá òrìṣà kankan.
Ṣọ́ṣọ́ pé fún wa ní Yorùbá.
Ìyá mi abẹ́ rí.
Ṣe rí sà, Fraud ni gbogbo religion yẹn, fraud ni, kò sí nǹkan míì.
Fraud ni jọ, it's just a way to control to control people's mindset.
Ẹ scammer ni wọ́n. Ẹ wo bébí ṣe wà yìí, èmi ò ń lọ ṣọ́ọ̀ṣì mọ́.
The greatest scam of all time is the religion. The greatest scam of all time.
Èmi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Scam ni o.
Mùsùlùmí náà bí mi sí, mi ò mùsùlùmí rí.
Rí mi sìn, rí mi sìn, ó yá, ok, ẹ jẹ́ kí n fi lé kéré sílẹ̀ tí wọ́n kú mi yẹn fún mi.
Pandemic.
Ẹ jẹ́ n fi ilé kékeré yẹn kí n fi sílẹ̀. I think this should be the last one I will leave. Àwọn ọkùnrin ló sábà ṣe fún ju àti obìnrin náà.
Ẹ̀yin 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 bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ rí i pé religion ó ti pa wá, ó ti pa wá lọ́mọ, ó ti pa wá ní bàbá, ó ti pa wá ní ìyá, ó ti pa wá ní ẹbí. Àwọn religion ló máa sọ fún wa pé ẹ má lo oògùn o, orúkọ Jésù òun ni ìwòsàn.
Kò ṣe ìwòsàn ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Jésù ló ń ṣèwòsàn.
Wọ́n dẹ̀ pa gbogbo àwọn ẹbí wa, wọ́n pa gbogbo àwọn ìyá wa. Ẹ̀jẹ̀ Jésù, wọ́n dẹ̀ pa gbogbo wọn dànù torí pé wọn ò fẹ́ ká ní àlàáfíà. Gbogbo àwọn ewé àtegbò yìí, wọ́n ní ẹ má lọ lo ewé àtegbò, ẹ má lo o, Ọlọ́run ò fẹ́ o.
Bàbá mi Bàbá mi
Wọ́n ti demonize gbogbo nǹkan tá a ní.
Wọ́n dẹ̀ pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n pa wá ní méjì méjì, wọ́n pa wá ní mẹ́ta mẹ́ta, wọ́n pa wá ní márùn márùn, wọ́n dẹ̀ ń pa wá lọ, wọ́n pa wá lọ.
Bàbá mi ojú tèmi. Bàbá mi ojú tẹ̀mí, ẹ jẹ́ kí ẹ jẹ́ n béèrè ọkọ lọ́wọ́ yín.
Mo ń gbọ́ yín.
Òyìnbó ló ń ṣèbọn, ṣé ẹ̀sìn òyìnbó gbà yín láyè kẹ́ lọ ayẹta?
Wọn ò ní tà.
Wọn ò gbà wá o, wọn ò gbà wá láyè o. Wọ́n á ní wọ́n á ní Jésù, wọ́n ní ẹ̀ṣẹ̀ ni.
So ọ̀rọ̀ tí mo Ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ẹ bẹ̀rẹ̀ sí multiply ẹ̀ sí concept oríṣiríṣi. Òun ló máa ṣèbọn, òun ló ṣe machine gun, òun ló ṣe nǹkan tó fi ń kéjì hàn, kò dẹ̀ gbà yín láyè kẹ́ náà fẹ́ rí, kò gbà yín láyè kẹ́ ní ayẹta. So you should understand the concept now.
Enslavement ni.
Wọ́n enslave wa Cage.
Ah, oh my. Thank God o. Hey,
Modern cage.
Ah, Smiley Mafia Smiley Mafia yẹn ti wà ní ó ti wà ní
ojú ojú àwọn èèyàn ti là.
Bàbá bàbá tó dá mi lóhùn béèrè mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
ó ti wà lókè ẹ̀sìn but kí ó tó sọ.
If not, àwọn èèyàn máa talk me down lénìí yìí ni and
No, èmi ti get point
Èmi náà get question wa wàhálà.
Ọlá ń pé ọlá ń pé àǹtí ọlá ń pé àǹtí Múlíká àǹtí Múlíká ti pàdé èèyàn oríṣiríṣi dáadáa ni.
Èmi náà get question, mo fẹ́ dáhùn, but ìgbà tí Sister Monica ti sọ̀rọ̀ ni mo ṣe dákẹ́.
Ẹ get ara dẹ̀ ń kọ́ àǹtí.
Wọ́n ti shut me down.
Ah, ara ń kan wọ́n gan, ẹ má wọ̀.
Ara ń kọ́ àǹtí pé
But thank God pé we are alive and people are gaining.
Ìkanra náà fi down.
People are gaining.
So
Ayẹta is bad but bulletproof is good.
Ẹ get, that is it.
Ẹ jọ ẹ
Àlàyé wọn àlàyé wọn wà educative
Bulletproof ẹ pé chest nìkan ló máa chest nìkan ló lè protect, kò lè protect orí.
Ẹ jẹ́ ń pa ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Mi mọ̀ bóyá anybody wà lé, anybody jẹ́ ọmọ Lagos bí báyìí tó Ok, ẹ mọ̀ Regina Mundi Catholic Church?
Ah, dáadáa, Lagos mo ti kúrò. Lọ mi mọ bẹ́ẹ̀. Sáré bolo wa.
Regina Mundi Catholic Church, Babalọlá Olóṣà, Mushin Olóṣà.
Ah, no, mi mọ bẹ́ẹ̀.
Jà èmi mo dáná sun picture Jésù bẹ́ẹ̀. Altar boys ni mí, so èmi ló ń pè ní African Jesus. So èmi ni máa ń gbé cross ńbẹ. So bàtí máa dáná sun picture yẹn, wọ́n wá ní kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ kọ́ máa lo àwòrán mi bíi Jésù. So wọn wá gbà, wọ́n wá pè mí tì mọ́mì mi dẹ̀ ti ń sunkún. Mọ́mì mi ti pe bàbá mi, wọ́n ní à kí ni ọmọ ẹ tún fẹ́ o, ọmọ ẹ tuntun ní wọ́n ní kó máa lo picture wọn. Wọ́n ṣàní kí wọ́n fada òní dẹ̀ ló wà in charge. Fada òní bá ní kí ni ẹ, ọ ṣàpè àwọn àmì àwọn bop mẹ́sà yẹn. So àwọn pm àwọn àbókí yẹn wá gbé picture Jésù jáde. Ọ wá ní ṣèbí picture tí mo sun lélẹ́yìí. Mo ní yẹn. Wọ́n ní bọ̀ mo dẹ̀ sọ pé mi ì sun picture Jésù. Wọ́n jà tún gbá mi létí. Mo ní picture tí mo sun lélẹ́yìí, ṣùgbọ́n mo ò sun picture Jésù.
Ẹ jẹ́ jẹ́ ká tap. Ẹ jẹ́ ká tap.
Wọ́n á ní mi ò sun picture Jésù. So wọ́n wá ní picture ta ni mo sun? Mo ní picture Robert Powell òun ni mo sun. So father òní wọ́n fi ń yé wọn pé Yes, bàtọ́ máa gbé picture yẹn jáde, Catholic, Robert Powell tẹ̀ ní Catholic máa ń lò ní Catholic máa so So nígbà tó máa gbé jáde báyìí, gbogbo wọn dákẹ́.
Àti Brian Dickens. Àgbà tọ́ọ̀gì ní.
Àbókí tó lè kàwé tó lára àwọn àmì yẹn, lára àwọn sójà yẹn, òun ló wá já fóònù kan náà àwọn gẹ̀ẹ́sì yẹn gbà tó eri bó kò bẹ̀rẹ̀ sí rẹ́ni náà. Àbókí tó kù wá ní kí ló fà wọ́n ń sọ èdè sí. Ó wá ní picture tó wà lókè tí bọ̀bọ̀ yìí sun, òun náà ní àwòrán bọ̀bọ̀ yìí. Àbókí wọn ní kí ni mo fẹ́? Mo wá ní tó bá lè ṣe fíìmù Jésù lẹ́ẹ̀kan tó dẹ̀ ń lo àwòrán ẹ̀, tèmi dẹ̀ ṣe tèmi lẹ́ẹ̀mẹrin, definitely picture mi lè kó wà nù church yìí. And again, èmi ni youngest altar servers nínú church yẹn. Mo ti ń serve at the age of 14 years old. So àbókí yẹn wá ń rìn ní pé, ah, how come? Father wọn ń ṣagídí pé irọ́ o, àwọn mọ̀ pé kò ń ṣe Jésù, àwọn kò fi represent Jésù. Àwọn àbókí yẹn wá pariwo pé irọ́, agreement ta ní kọ́ nìyẹn. Agreement ta ní ni pé tó wáyé pé picture Jésù ló sun, tí mo ṣe máa ń gbé cross yẹn káàkiri lọ́ọ́ máa já mi sí wòwò tó máa nà mí. Tí bá dẹ̀ jàre, wọ́n máa lo àwòrán mi. Tí bàbá Ibo kan ṣe dìde nìyà ń pè ní Mr Ndubisi yẹn ló wá ní òun ò ní kó má lo picture mi bíi Jésù nu church yìí o, but tó bá fi lè lò kó má gbàgbé pé Nkechi ọmọ òun ló máa ń ṣe Mary.
Wàhálà.
Ọwọ́ gbogbo àwòrán ọbẹ̀ yẹn kọ́ ló Nkechi bí Mary.
Ẹ ti ẹ ti pín ṣọ́ọ̀ṣì ẹ jọ, ta ló máa ṣe Judas Iscariot báyìí?
Wọ́n gbé òun náà
Kò sí.
Oh, there is see, there is one man here. Wọ́n ní I heard about it.
Ya, èmi ní African Jesus, ya, èmi náà ń pè bẹ́ẹ̀.
African Jesus.
Èmi ni mo dáná sun fiction bẹ́ẹ̀. So at some point mo bẹ̀rẹ̀ sí tún bá wọn fà á, mo bẹ̀rẹ̀ sí bá wọn fà á létí, máa ń kọ́ àwọn èèyàn lọ síbẹ̀. Later mo ń ṣe Facebook náà ní gbogbo 2015 yẹn, ìgbà tó dípọ́ fẹ́ máa threaten mi, mo ò ṣe ń ṣe gbogbo kinní mọ́. Èmi àti bàbá Fádàrè ń gbà yẹn, a máa ń wà ní Facebook.
Ẹ jọ sáà bàbá, ẹ fẹ́ sọ, ẹ fẹ́ drop medication kan fún wa, ẹ ti sọ.
Èwo nìyẹn?
Yeah, mi ò gbàgbé, mi ò gbàgbé mo.
Okay, Prima King.
Mi ò fẹ́ interject wọn ni.
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ok, eléyìí tí tó tún fún èmi ó ní wípé tá a bá lọ get kí lorúkọ ẹ̀, èso wẹrẹ jẹjẹ táwọn kan máa ń pè ní ojú olóńgbò, èso tó máa ń ní black ẹ̀yẹ àti bíi red lára yẹn.
Red Red àti black kékeré báyìí.
Bí ojú olóńgbò yẹn.
èso Wẹrẹ jẹjẹ yẹn.
Ojú olóńgbò náà ló ń pè.
Tó bá fẹ́ fi ṣiṣẹ́ ẹ̀ nípele ojú olóńgbò kò ní jẹ́ o, èso wẹrẹ jẹjẹ náà ń pè. So ó máa pọ̀, ẹ máa dà sínú bí àbí ìgò tàbí inú ike, ẹ máa da ọtí sí. In the next 3 hours, ẹ máa pé ó máa change colour. Kákan máa mú bóyá tó bá yẹ pé kan lẹ̀ òun lẹ̀mí ẹ̀ gbé lójúmọ́.
Okay, yeah.
Wọ́n jẹ́ kó yé wa pé kò sí iye ọfà tó lè máa tẹ́ láyé kò ní báyìí.
Ó confirm, ó confirm, ó confirm, ó confirm.
Kọ́ máa pè é Kọ́ máa pè é lápèpa o, nǹkan kò ní ṣe é. Kódà níbi tó ṣiṣẹ́ dé, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ pàtì because àwọn ọkùnrin máa lọ, wọ́n máa lọ máa ṣe lólòkulò ni.
A máa DM yín, a máa DM yín, Freeman King.
Ẹ jẹ́ n get second phone. Ẹ jẹ́ n ẹ jẹ́ n get second phone mi kí n snap ẹ, kí n fi picture ìwé yẹn ràn yín, bàbá Asinde.
Ẹ má worry.
Ẹ jọ, ẹ fi sábà mi post ẹ sórí bí screen so màá lè screenshot ẹ.
Yà, ewé yẹn, ẹ kọ̀ mọ̀, kò sí ewé ọfà náà ni, kò sí ọ̀kan tẹ́ fẹ́ mix mọ́, ẹ kọ̀ roll ẹ kẹ́ fi ṣe tiyín.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́.
Èso wéré jẹjẹ.
Ẹ èso wẹrẹ jẹjẹ.
Ẹ kúṣẹ́ o.
Mr.
Àtọ̀tí lásán náà ló tán.
Ọlá, à ń kí yín.
Ẹ jọ̀wọ́, mo fẹ́
Mr.
Akínyìn sà.
béèrè bóyá ewé efinrin yẹn ṣiṣẹ́ fún diabetes ni mo fẹ́ béèrè.
No.
Ẹ má trust ewé efinrin, kò sí nǹkan tí kinní burúkú yẹn ò lè ṣe.
Ok, ó ní mo kàn fẹ́ béèrè bí ẹni tó bá mọ bí ewé efinrin ṣiṣẹ́ fún diabetes ni mo fẹ́ béèrè.
Ẹ èèyàn máa tún mò ń bọ̀ náà, ẹ jẹ́ n try láti pè èèyàn kan náà but kinní yẹn wo.
Mr. Sunshine tún ní wíkì tún repeat. Ẹ jọ̀ọ́ sà, Bóyá kẹ́ ṣe screen record sà.
Bàbá mi.
Kọ́ tí mò ń sọ ní pé ẹ máa get èso wèrè ń jẹjẹ, ó máa pọ̀ dáadáa sínú ike.
Bàbá mi. Ewé ewúro. Ewúro, ó dà pé ewúro ló máa ṣiṣẹ́ fún diabetes. Ó dà pé mo ti gbọ́ lẹ́nu ẹnìkan rí, ewúro.
Èso wèrè jẹjẹ bíi mélòó?
Ó máa pọ̀, ó máa, ẹ mọ̀ pé kò ń ṣe ẹyọ kan, ó máa pọ̀ náà, ó máa pọ̀ dáadáa, ó máa pọ̀ tẹ́ máa dá sínú ike, bóyá bí mi ò mọ̀ orúkẹ tẹ́ ń lò níbi tẹ́ wà ń bẹ̀ yẹn, but at least ẹ mọ̀ bá parí yẹn. Ẹ lè dá sí bí quarter tàbí half. So ẹ máa dá tó máa pọ̀ sínú, ẹ máa da ọtí sí, ẹ máa jẹ́ kọ́tí yẹn pọ̀ dáadáa, ẹ máa gbé sílẹ̀. Within 3, 4, 5 hours, ẹ máa rí pé ẹsẹ̀kẹsẹ̀ ọtí yẹn white yẹn, ọtí yẹn máa change lẹ́ẹ̀kẹsẹ̀.
Ó máa ferment.
Ọtí yẹn máa change drastic. Even nǹkan tí a bá gbé sílẹ̀ yẹn, my friend, ló máa change. Tó bá wù ẹ lè ṣan èso yẹn jẹ, ẹ lè má ṣan, but tó bá tẹ̀ dá sínú ọtí yẹn, tégún bá wọnú aṣọ, kíákíá yóò pa òun dání. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ̀ ṣe máa rí. Ó máa sáré paradà. Tẹ bá mú, kódà kí ẹni tó yẹ kó lu mágùn kan tó bá mú, ara ẹ máa yá. Ẹni tó lu mágùn, ẹ má lọ torí ẹ kẹ́ máa lọ dóyàwó yàwó ẹjọ́ fọlọ́ọ̀bù ẹni sórí bò. So tó bá ń tàyàn lọ́fà, ọfà ò ní ràn yàn, kán máa pè yàn lápèta kò ní ràn yàn. Kò sí nǹkan náà tó lè máa ṣe tó jẹ́ pé ní ibi kò ní ràn yàn. Àdé lomi dẹ̀ nìyí tó bá fẹ́ tajà, tó bá yẹ kó jẹ́ òta, tó bá fi wọ́n tó ti ń ta ọjà, ẹ máa rí.
Ṣé one shot ni kéèyàn máa mu?
Kò nídìí ibo, kódà ó bá wí gẹ̀lẹ́ gbèsè rí, kò sí tí o bá ti ní parí, tó bá wù yẹn lè gbèsè rí. Irú èmi sì báyìí, mi lè ṣe kí n má mú lójúmọ́ tèmi. Ó wà nílé, ó tún wà lọ́fíìsì.
Láràárọ̀.
Ẹ jọ sáà, mo ní béèrè míì. Ẹ jọ, prostate enlargement, kí la lè lò sí?
Okay, sir. Ọ ìyẹn ló tiẹ̀ simple jù. Ẹ lọ wá èso làpálàpá. Ṣé mi èso làpálàpá?
Ẹ dúró, ẹ jẹ́ kọ́lẹ̀.
Ìyẹn ló tiẹ̀ simple jù.
Àwa la wà blessed jù ní gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá.
Wọ́n ti fẹ́ẹ̀ kó bá wa tán, díẹ̀ ló kù.
Àwa la wà blessed jù.
Èso làpálàpá.
Yeah, the dosage is you just take a shot, just make sure you taste it, but you wouldn't want to be, yeah, to get intoxicated. I'm talking to Mrs. Prince, sorry, Princess Adetola. Dosage ẹni pé tẹ́ bá ẹ ṣáà má jẹ́ kó ti pa yín, tẹ́ tí bá dẹ̀ lè pa yín, tẹ́ máa yọ lọ sùn, tàbí tẹ́ máa lọ máa kanra mọ́ ọkọ yín lórí bẹ́ẹ̀dì inú ilé ẹ̀hẹ́n. But pé normal pé ẹ fẹ́ jáde, ẹ kanra mu díẹ̀ náà ní kókàn kẹ́kàn fi kẹnu, kò yẹ lọ́nà kẹ́ fi wẹ̀ nù kẹ́kàn mú àbó ìwà nìyẹn.
Èso làpálàpá.
So nípa etí prostate yẹn, ìyẹn ti ń ṣe bí àrà ni, èso làpálàpá ni. Ó ní ẹ máa mu, ó máa pọ̀, ẹ máa wá gun, ẹ máa gun dáadáa, ẹ máa gun, ẹ máa gun, ẹ máa gun. Tẹ́ bá ti wá gun tán, ẹ máa kó sínú ìgò, ẹ ní kó sínú inú ìgò òun lẹ máa rọ́ sí, ẹ máa rọ́ sínú ìgò. So nínú ìgò yẹn, òun lẹ máa da ọtí ìbílẹ̀ sí, òun là ń pè ẹ ẹ omi àǹjọ̀nú, ọtí ìbílẹ̀, òun lẹ máa rọ́ sí tó máa kún, ẹ máa gbé sílẹ̀. Tó bá ti di bí after 6 hours or 8 hours or the second day, ẹ bẹ̀rẹ̀ sí ní máa mú. Tẹ́ni bá ti ní prostate enlargement àbí ó ní prostate cancer àbí ó ní tàbó fẹ́ ní, ẹ máa rí pé everything máa disappear. Ó yẹn iṣẹ́ bí ikú. Grandpa mi ló tiẹ̀ fún mi nìyẹn, grandpa mi ló fún mi nìyẹn. Ó ní tó bá ti dé stage kan, ó ní kíni ni kí n máa lò. Mo dẹ̀ ti ṣe fún yàn, kódà mo ti ṣe fún yàn lu tí mo wáyé tẹ́lẹ̀ dé padà wá tó dẹ̀ wá yìn mí pé ah, òun dúpẹ́ lọ́wọ́ mi. Ìyẹn ló tẹ̀ simple jù ìyẹn ló tẹ̀ simple jù.
Lélẹ̀ Ewé yẹn lélẹ̀.
Ah, ṣé mo lè dáadáa báyìí?
Tí mi lò tán náà ni mo já ẹ. Ọláńpẹ́ yẹn kò ń ṣe ọjà, kò ń ṣe ọjà inú compound ọ̀dọ̀ máa yẹn, ẹ̀ǹkùlé ẹ̀.